Pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Òmìnira dé o, ìyà yìí ti pọ̀jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró, òmìnira dé.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá, kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá, kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira
Ẹ jọ̀wọ́, tí ẹ bá ṣe ń darapọ̀, ẹ bá wa máa pín ètò yẹn. Ẹ ṣé gan, thank you so much as you are joining this night program. Please love and like.
Torí lọ́wọ́ lọ́lọ́gún ọdún o, ọjọ́ kan ló ń tọ́ ń bá. Ìyà tó jọmọ fọjọ́ pípẹ́, bí ọ̀pọ̀ mọ́ ṣì wà lẹ́yìn ọmọ.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ káàárọ̀ oòjíire lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà, ìyẹn Odùduwà Republic, lè dúró. Ẹ ṣeun gan ni. Olódùn tó mọ àrè á dì yín mú, àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn, Olódùmarè á gbé gbogbo. Àṣẹ tèdùmarè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí i wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwa ọmọ Yorùbá tí ó bá ń fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ǹjẹ́ ó wá dára kí ọmọ ẹlẹ́ran kí ó máa jẹgun? Ṣé ó dára bí kí ọmọ aláṣọ kí ó máa wọ àkísà? Ǹjẹ́ ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn odi? Ẹ jẹ́ kí á rò ó, kí a má bàa fi ohun tí a fẹ́ jẹ ba ohun tí a fẹ́ jẹ́ jẹ́, kí a má ta ara wa dànù, kí iṣẹ́ àwọn baba ńlá wa tí ó ti lọ ó má bàa parun, kí ìran wa tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa tiwa wípé a ṣe ìwọ̀n tí a lè ṣe. Ẹ jẹ́ kí a fi ara wa ṣe òṣùṣù ọwọ̀, kí a dira wa mú, nítorí pé àìkọ́wọ̀ọ́rìn ejò ní jẹ́ ọmọ ejò níyà. Bí ọká bá ṣáájú, tí sèbé tẹ̀lé, tí paramọ́lẹ̀ àti òjòlá ń wọ́ ruru tẹ̀lé wọn lẹ́yìn, kò ní sí ẹ̀dá kan tí ó lè fi igi na ọmọ ejò kankan pa láàrin wọn. Ìṣẹ̀dá Yorùbá ni ó dára jù nínú ìwà àti ìṣe. Yorùbá ní àpọ́nlé, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀wọ̀ fún àgbà. Ìṣẹ̀dá tí ó ní ààtò ní ìṣẹ̀dá tí Elédùà fi Yorùbá ṣe. Bí ọkùnrin bá jí ní òwúrọ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire, á dọ̀bálẹ̀ gbalaja, á kí àwọn òbí rẹ̀. Bẹ́ẹ̀ ni bí ọmọbìnrin bá jí, á fi orókún méjèèjì kúnlẹ̀, á kí àwọn òbí rẹ̀. Àṣà tí ó wuyì ní àṣà wa. Ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ẹ jọ̀wọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìdí ètò yìí kí Odùduwà Republic ó lè dúró, mò ń bẹ̀ yín ní orúkọ Olódù tó máa rè. Mò ń bẹ̀ yín ní orúkọ àwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa. Ẹ jẹ́ kí a fi inú kan ṣe é. Ẹ má jẹ́ kí a gba ìbọ̀dè ti ara wa. Ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ fún alamí láàrin wa. Mo wá fẹ́ sọ ọ́ báyìí wípé tí a bá wá rí ẹnikẹ́ni nínú ìgbìmọ̀ yìí tí ó fẹ́ gba àbọ̀dè tí ọmọ Yorùbá Tàbí tí ó ń ṣe ojú àwọn ọ̀tá nínú ìgbìmọ̀ dídá Odùduwà Republic sílẹ̀, kírú ẹni báyìí ó rí ìjà Ṣàngó, ẹ máa pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ìjà Ṣànpọ̀nná, ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ti Ọbàtálá, ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó wá rí ti Èṣù Ọ̀dàrà onílé oríta, ẹ pé àṣẹ. Àṣẹ. Ẹ jẹ́ ká fi inú kan ṣe, ẹ jẹ́ ká jìjà yìí tọkàntọkàn, kí àwọn alálẹ̀ kó lè fi gbogbo ọwọ́ sí i, kí wọ́n lè fi gbogbo ọkàn wọn sí i, kí wọ́n lè bá wa rin ìrìn àjò náà láṣẹ Elédùmarè.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Mo kí wa nílé lóko lẹ́yìn odi. Mo rí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀, ẹ kú dédé àkókò yìí o, ẹ kú ṣe ní, ẹ kú ọjọ́ ìní, àdẹ̀kù ayẹyẹ àti ìfẹ̀hónúhàn fún àwọn ọmọ tí àwọn ìjọba apẹnilẹ́kúnjayé bá wa yanjú wọn. Ó pọ́dún kan lénìí, àbí sọ́rí, ó pọ́dún 3 gẹ́rẹ́gẹ́ lénìí, ìní ní 2010, 2022. Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n dẹ̀ ṣe ìjàmbá yìí fún àwọn ọmọ yìí ní 2010, 2020. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo yín bí ẹ ṣe ń láǹfààní láti máa darapapọ̀ mọ́ mi. Ẹ káàbọ̀ sórí ìkànnì Tẹ́ní Ọmọ Ológo. Mo kí yín nílé lóko lẹ́yìn òdì. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀. Mo kí yín káàbọ̀ sórí ìkànnì Tẹ́níọlá. Mi ò ní gba àsìkò yín púpọ̀. Ìdí ni wípé torí wípé tí àwọn nǹkan bá ti ń ṣẹlẹ̀, àwọn àsìkò náà tí a máa máa fi àwọn ẹ̀rí kọ̀ọ̀kan lélẹ̀, torí wípé ọ̀pọ̀lọpọ̀ ló máa ń sọ pé kò sí nǹkan tó ń ṣẹlẹ̀, nǹkan dẹ̀ ń ṣẹlẹ̀. Torí wọ́n tó bá ń wo ètò yìí, tó bá ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́, bá mi like, ó bá ń share fún àwọn ọ̀rẹ́ ẹ̀. Mo kí yín bí ẹ ṣe ń bọ̀, yín tí ẹ darapọ̀ mọ́ mi lórí YouTube and Facebook, ẹ kú dédé àkókò yìí. Ẹ bá mi máa tẹ like àti love, torí wípé tí ìlú bá gbé gbogbo wa, kò ní sẹ́ni tó máa máa sọ̀rọ̀. Ṣùgbọ́n to my surprise ni wípé bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ tó, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n sì ń jà fún ìjọba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn yìí náà sì ń defend the government. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí ni wọ́n sì ń báwọn èèyàn jà. 2020, ọdún 2 kọ́ Táíwò, ọdún 3 ni. 2020, 2021, 2022 la wà yìí. 2020, ọdún kan, àárín ọdún kan nìyẹn. 2020 ó ti wọ ọdún 2, ọdún kẹta ó ní orúkọ mi mẹ́ta ni máa sí sí ọdún ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọdún ọ̀tọ̀ọ̀tọ̀ ni máa sí sí 2020, 2021, 2020. Ó ti bọ́ ọdún 3 tó ti fẹ̀mí àwọn ọmọ yín ṣòfò tẹ̀ tí láwọn ọmọ yín. Ṣé ká wá pè ní ọdún 2 àtoṣù 2 ni? Kò ká yé ọdún 2 àtoṣù ọdún 3 wọ́n ti ṣe ìjàmbá fún yín. Ẹ ṣeun jàre, ẹ bá máa tẹ like àti love, torí pé a ti bá yín rù dé lásìkò yìí. A bá yín, ẹ bá ń gbọ́, mo gbé dé bìbà, ẹ mo gbé dé ni, torí wípé àwa ò ní sọ̀rọ̀ bíbà yìí ká má fi ẹ̀rí tó péye, torí tí a bá ti ń sọ̀rọ̀, a gbọ́dọ̀ máa mú ẹ̀rí lákọlákọ la gbọ́dọ̀ máa mú wá, torí fún àǹfààní àwọn ènìyàn tí wọ́n máa ń ṣe ìdájọ́ ọ̀rọ̀. Mo sì ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn màmá tán sì ń sọ pé ọmọ òkú ní Lẹ́kí. Bẹ́ẹ̀ dẹ̀ ni MC Olúẹ̀rán dẹ̀ dáhùn wípé kò sẹ́ni tó kú ní Lẹ́kí. Bẹ́ẹ̀ dẹ̀ ni ǹjẹ́ àwọn yẹn ò ní òbí? Ẹ máa rí i pé mo ti sọ, mo dẹ̀ sọ ní ijọ́ kìíní àná wípé mo máa fi àwọn fídíò kọ̀ọ̀kan síta. Mi tí ì ṣetán o, tí oṣù yóò fi parí, 2020, October yìí máa tán. Láti 20 yìí la máa máa tó ọjọ́ ọjọ́ kọ̀ọ̀kan bí àwọn ogun yẹn ṣe ń ṣẹlẹ̀ wá. Ṣùgbọ́n àwọn eléyìí tó ṣẹlẹ̀ ní èní ní alẹ́, ní èní alẹ́ èní ló ṣẹlẹ̀ ní dédé aago 9, bí wọ́n ṣe lọ rèé yọ kámẹ́rà ní ọwọ́ ìrọ̀lẹ́, tí wọ́n dẹ̀ kó àwọn amótank wọlé nìkan bíi 4 p.m. ní Sanwó-Olú kò dé. Kódà gbogbo bí Sanwó-Olú gan, torí MC Olúọmọ dà wípé kò sẹ́ni tó kú, ó ní bọ̀tí MC ibi tí Sanwó-Olú, Babájídé Sanwó-Olú ti lanu rẹ̀ sọ wípé lóòótọ́ tó ń bá CNN sọ̀rọ̀, àbáyín play rẹ̀, èèyàn kú tó pọ̀, ṣùgbọ́n deny, bọ̀ tó padà jẹ́wọ́ pé èèyàn méjì ló kú. Ó ń gan sọ pé èèyàn méjì kú. Nígbà tí gómìnà gan ti lè sọ pé èèyàn méjì kú, ó padà wá deny.
Gbogbo ẹ̀ náà la máa bá yín gbé jáde. Mo kí ẹ̀yin èèyàn mi, torí pé béwúrẹ́ wọlé bí òkágò, wọ́n máa ń dẹran àmúso. Bí àgùntàn bá wọlé tí òkágò, bẹ́ẹ̀ ni wọ́n máa ń di ẹran àmúwọlé yá. Èmi Tẹ́ní Ọlọ́mọ Ológo ò ní dẹran àmúwọlé yá, mi ò ní dẹran ẹran àmúso, bẹ́ẹ̀ ni mi ò ní dẹran àbọ́pa ògún, mi dẹ̀ ní di ajá, mi ò dẹ̀ ní di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, mi ò ní di àgùntàn jẹmọ̀jẹmọ̀, bẹ́ẹ̀ ni mi ò ní di aláàmù tí ń jẹ lẹ́bàá ògiri. Lágbára ọba tó sílẹ̀kùn ọjọ́ òní, aburú ayé kò ní ṣe mí, kò ní ṣe ìwọ tó ń wò mí fún rere. Ìwọ tínú rẹ dùn sí ìjàngbara yìí, tó wù wọ́n náà kó o bọ́ kúrò nínú oko ẹrú, yálà tó ò tiẹ̀ darapọ̀ máwọn tó ń ṣe irú màkàrónì nìsín, dandan kọ́ ni kó dé kó jọ ẹ̀bọ̀ tó náà ń ṣiṣẹ́ yẹn takuntakun. Àwọn nǹkan wà tí wọ́n ń ṣe é. Mo fẹ́ sọ pé láàárín àwọn tí wọ́n jọ sí EndSARS, ọ̀pẹ màkàrónì, torí wípé ọmọ Yorùbá àtàtà ni wọ́n pè ní Gbádébọ̀, ẹ ti máa mọ̀ pé ẹ̀jẹ̀ Yorùbá, ẹ̀jẹ̀ ilẹ̀ bílẹ̀ àwọn Awólọ́wọ̀ wà nínú ẹ̀jẹ̀ tiẹ̀, kò ṣe ọmọ àlè. Ẹ máa ráwọn tó ń ṣàfihàn ayé, wọ́n sì ń campaign fọlọ́ṣèlú. Ẹ máa rí pé kò bá wọn campaign, kò bá wọn lọ bì kankan fọlọ́ṣèlú, ó dúró tán. Tó ń ṣe gbogbo nǹkan ni pé kéèyàn jáde. Ọ̀nà tí wọn náà bá mọ̀ láti jà ni kó jà. Gbogbo nǹkan kọ́ ni kéèyàn kówó jẹ, gbogbo nǹkan kọ́ ni pé mi náà fẹ́ wọṣọ Yorùbá Nation. No, àlọ́ náà tó ní kálukú wa bá lè gbà láti lè ṣe é, ẹ máa rí pé ó dúró tán lé lórí. Lágbára ọlọ́kọ́lọ́ máa bá protect rẹ̀, torí pé ayé kò gbúdọ̀ ká, torí èmi sì ń gbádùn bó ṣe ń bá mi mú fún wọn yẹn. Ó sì dúró tán láti ìgbà náà. Ó ṣeun jàre, brọ́dà mi. Gbogbo àwọn Tiwa Savage tí wọ́n jọ sí EndSARS dà, wọ́n máa ti ń lọ ṣe campaign. Even kí náà ń pe Davido, òun náà máa wọ́n máa gbóò náà wá ń gbà náà. Davido máa lọ, òun náà máa wà ń bẹ́ẹ̀. Gbogbo wọn àmàrí gbogbo bó ṣe wo orí wọn bọ́ta. Àwọn P Square dà, àwọn P Square gbogbo náà mà ti ń ṣe Peter Obi nǹkan kan bọ̀tà. Àwọn ọmọ Lẹ́kí, kódà Tóyìn Abraham, òun náà jáde fún àwọn EndSARS. Dayo Amusa ó jáde fún EndSARS. Bísọ́lá Ẹniọlá Badmus ó jáde fún EndSARS. Gbogbo àwọn Ìyábọ̀ Òjó, gbogbo wọn àǹkó Adétó náà dúró lórí ọwọ́ ẹ̀ bí Macaroni ṣe dúró. Ṣùgbọ́n àwọn tó kù tán jẹ́ actor, actress, gbogbo tán láwọn náà lọ ṣe show off lọ́wọ́ àárín wọn. Kódà àwọn Dayo Amusa tẹ̀ tún ṣe ti Sanwó-Olú, torí pé màá kọ́kọ́ bẹ̀rẹ̀ tí mo fi sọ fún yín níjọ́ kínní ẹ̀nà pé Dayo Amusa mọ̀ nípa àwọn ọmọ tó kú ní Lẹ́kì tó gè sùn mí sí kóòtù. Bẹ́ẹ̀ ni, fún mi ní lẹ́tà, fún mi ní lẹ́tà, màá dẹ̀ fún ẹ ní ẹ̀rí tí mo fi ní pé bọ́n bá tọ́jú ẹ, bọ́n bá jẹ́ pé ìlú tó dára ni, ó yẹ kí wọ́n lè gbé ẹ. Màá dẹ̀ fún ẹ̀yin èèyàn mi ní proof. Jọba mi ṣe àbá mi máa tẹ like àti love. Now, the reason is that tí mo fi sọ pé Dayo Amusa mọ̀ nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀, kí n kọ́kọ́ sọ títí ẹ̀. Ní ọjọ́ tí ọ̀rọ̀ Lẹ́kí kọ́kọ́ ṣẹlẹ̀ pa, tí ọ̀rọ̀ Lẹ́kí massacre, tí àwọn èèyàn wà ní Lẹ́kí, tí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní ń pariwo, tó ń jó, tí wọ́n ń yọ̀ níjọ́ náà, fídíò kan a rí pé Dayo Amusa ní alẹ́ ní on the 20 yẹn, ní 19 to 20, no, 20, ní alẹ́ on the 20 10 yẹn, Dayo Amusa òun ló kó flag lọ fún àwọn ọmọ ní Lẹ́kí. Ní Dayo Amusa ni mò ń sọ fún yín, òun ló kó flag tí àwọn ọmọ kú lé lórí yẹn, flag tí àwọn ọmọ kú lé lórí nínú EndSARS. Ẹ máa rí i pé flag kéékèèké ló wà lọ́wọ́ àwọn ọmọ yẹn, flag pínpín tó wà lọ́wọ́ àwọn ọmọ yẹn tí wọ́n nà sókè, tí wọ́n ṣe ń yìn wọ́n níbọn. Dayo Amusa ló kó flag yẹn lọ fún wọn ní alẹ́. Dayo Amusa òun ló kó flag tí mò ń sọ yìí, òun ló kó lọ fún àwọn ọmọ yìí. Ṣùgbọ́n nígbà tó dẹ̀ di alẹ́ yẹn, wọ́n dẹ̀ padà dé níbi tí wọ́n ti ń kọrin, ààrí pé ìbọn bá Dayo Amusa tó ló wà ń bẹ̀ ńgbà tí wọ́n pín flag fún wọn, ló pín flag fún wọn tán. Bọ́dẹ̀ ṣe pín flag fún wọn tán, alẹ́ ọjọ́ náà ni wọ́n dẹ̀ pa àwọn ọmọ yìí. But to my surprise, gbogbo wọn tí wọ́n kó flag tó jẹ́ pé orí flag yìí ni wọ́n padà pa àwọn ọmọ yẹn lé lórí. Dayo Amusa tó wá ṣe campaign fún Bọ́lá Ahmed Tinubu, tó jẹ́ pé wọ́n ṣe rally pẹ̀lú MC Olúọmọ tó ṣe ní last week, Dayo Amusa wà lára àwọn tó ṣe, ó wà lára àwọn tó tún tán, tó lẹ́ pé gbogbo lára àwọn actress tí wọ́n wà bẹ́ẹ̀. Ǹjẹ́ Dayo Amusa, ǹjẹ́ o ti request fún àwọn ọmọ tí wọ́n massacre tó pín flag lé lọ́wọ́? Àwọn ọmọ tó pín flag lé lọ́wọ́ nínú EndSARS ni mo fi ní bọ́n bá mú ẹ dáadáa, wàá jẹ́wọ́ o, torí wípé ó sọ ìtumọ̀ flag. Definitely ẹ ń lọ play game pẹ̀lú àwọn ọmọ wa ni. Wọ́n lọ play game pẹ̀lú àwọn ọmọ wa ní Lẹ́kí. Dayo Amusa lọ play game, bó tilẹ̀ jẹ́ pé àwọn ọ̀gá wọn, àwọn agbèrò Tó jẹ́ pé wọ́n jí ọ̀gá wọn mọ̀ pé wọ́n bọ̀ wá kó ikú bá àwọn ọmọ sílé, wọ́n bọ̀ wá kó ikú bá àwọn ọmọ. Àmọ́ Dayọ̀ ló kó flag tí àwọn ọmọ kú lé lórí. Báwọn ọmọ yẹn dẹ̀ ṣe kó flag yẹn dání, ààrí kankan nínú àwọn Dayọ̀ Amusa kí wọ́n sì jáde dèní. Ṣe bára wọn ní ṣe pé comedian náà ní star dẹ̀ ní Macaroni, but ó sì stand lórí ọwọ́ ẹ̀. A dẹ̀ sì ń rí máa fas ọmọ bàbá Fálànà, òun náà sì ń sọ̀rọ̀ lórí wọn. Kí ló ṣẹlẹ̀ tí Dayọ̀ Amusa tó kó flag fún àwọn ọmọ tí kò lè sọ̀rọ̀ lórí àwọn ọmọ tó pín flag fún last? Alẹ́ ọjọ́ tó fún wọn ní flag, ìjọ ẹ̀ ni wọ́n yin ìbọn pa àwọn ọmọ. Orí flag tá à ń sọ ni wọ́n ta ẹ̀jẹ̀ funfun lé náà, ta ẹ̀jẹ̀ sí ojú white. Ẹ̀dẹ̀ rí tí wọ́n fi flag yẹn yí àwọn ọmọ. Dayọ̀ Amusa ò lè sọ̀rọ̀ lórí ikú tó pa àwọn ọmọ. Dayọ̀ Amusa ò dẹ̀ lè sọ̀rọ̀ nígbà tí Sanwó-Olú, Dayọ̀ Amusa wà ń bẹ̀ nígbà tí Sanwó-Olú sọ̀rọ̀ wípé kò sẹ́ni tí wọ́n kú ní Lekki toll gate. Bá mi tẹ love, tó bá flag mi wá sórí burúkú ni mo bá ń wá tèpètèpè lálẹ́ ni o. Mo wá tèpètèpè ni o. Mo wá tèpètèpè lálẹ́ ni o. Èmi ò bá yín ṣeré o. Tẹ́yìn tẹ́ bá ń ṣòṣì, ẹ mọ òṣì tẹ́ bá ṣe o. Òṣì yín ẹjọ́ mọ lọ́wọ́ yín o. Gbogbo ojú afẹ́fẹ́ ló wà. Wọ́n ti yọ many fídíò dànù, but àwa máa ń gbé nǹkan pamọ́ síbí. Àwọn ò ní tá yọ pamọ́ lọ́dọ̀ tí àwọn ò mọ̀ bá yín fi pamọ́ ni. So kò jẹ́ kí n fi wọ́n bọ̀. Kò sí ní táwọn ò fi pamọ́ lọ́dọ̀ tí a ń bí àmọ́ bá yín gbé wá ní gbẹ̀ bọ̀. Ráwọn fídíò ti pọ̀ ńlẹ̀ bìbà, wọ́n bá ń gbọ́ ó pọ̀ yẹ̀yẹ̀ ń bìbà. Gbogbo rẹ̀ rèé, gbogbo ẹ̀ náà láàfihàn yín. Wọ́n ṣe mú flag tí wọ́n lọ rè kó báwọn ọmọ ọlọ́mọ lórí, gbogbo ẹ̀ náà láàfi lásàfihàn yín. Kódà àwọn tíbọn bá, gbogbo ẹ̀ náà lásàfihàn rẹ̀. Ẹ jẹ́ kí a fi àfihàn now. Ìdí nìyẹn tí mo fi sọ fún yín pé Dayọ̀ Amusa, wọ́n ní torí pé kò sí ìjọba, kò sẹ́ni tí ó fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ bá mi tẹ like àti love. Dayọ̀ Amusa ti ń flag àtàwọn ajá MC Olúọmọ o, àwọn MC Olú ẹran, wọ́n ti ń flag wa. Ẹ bá máa press love àti like kẹ́ ẹ lè gbádùn n tá à ń ṣe lọ́wọ́ yìí, kẹ́ ẹ lè gbádùn rẹ̀ dáadáa. Torí tó bá jẹ́ wípé ọmọ Yorùbá, especially Nàìjíríà, ronú, ó yẹ kẹ́ ẹ lè rí nírí wípé àwọn èèyàn yóò nífẹ̀ẹ́ yín. Àwọn disability jáde lánàá, wọ́n protest fún owó tí wọ́n fún wọn, wọ́n mú tear gas, wọ́n fi yanjú wọn. Ẹ dẹ̀ sì ń sọ pé Nàìjíríà yẹn máa work. Kò lè work. Now, mo ti fún yín ní ìdí tí mo fi ní Dayọ̀ Amusa ó mọ̀ nípa ohun tó ṣẹlẹ̀. Mò ń bọ̀, mi ì fẹ́ fẹnu sọ, mo fẹ́ kẹ́ ẹ fi ojú ara yín rí fídíò náà, torí pé àbá kékeré náà nìyẹn. A máa mú, mo máa gbẹ́rìí yẹn wá, proof ni mo wá sọ lónìí. Lẹ́yìn yẹn, a wá gbé eléyìí tó kù wá, a máa gbélé tó a wà máa tó. MC dẹ̀ tún dáhùn wípé ọmọ kankan kò kú ní Lẹ́kí, and then ìyá àwọn ọmọ, kò sí ìyá àwọn ọmọ kankan tó sọ̀rọ̀ pé sọ bribe àwọn ìyá àwọn ọmọ ni. Àwọn ìyá, kódà kìí tiẹ̀ ṣe ìyá kan ló jáde, kìí ṣe ìyá méjì, kìí ṣe ìyá mẹ́ta. Gbogbo ẹ̀ náà la máa sọ, la máa bá yín gbé wá sí ojú móhùnmáwòrán yín. So lẹ́yìn èyí, kẹ́yìn tẹ́ bá múyàn, ó yẹ kẹ́ ẹ ti ṣèdájọ́ ọwọ́, torí èmi ò mọ tó ń ṣe yín. And then àwọn tó pọmọ ní Lẹ́kì gangan, àwọn group wo ni wọ́n pa àwọn ọmọ ní Lẹ́kì? Màá dárúkọ group náà fún yín. Irú àwọn ọmọ wo ni wọ́n jẹ́? Irú àwọn èèyàn wo ni wọ́n ṣiṣẹ́ yẹn? Èní là á tú àṣírí ẹ̀. So má ti lọ, á fún yín láṣìírí bẹ́ẹ̀ bá máa àṣírí àwọn tí wọ́n ṣiṣẹ́ yín ní Lẹ́kì. Èmi ń bẹ ń bì láti bá yín tú gbogbo pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ tó wà ní ń bọ̀, pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, gbogbo pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ tó wà nídìí rẹ̀ o. Ẹ lè rí láyé kó sọ̀rọ̀. Dayọ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n mọ̀ ó lè lọ síbi protest Tinubu, ìyẹn ló lè lọ sí. Ẹ tí wọ́n mọ̀ pé kánkọ́ọ̀sì wọn ń ló ṣekú pa àwọn ọmọ ní Lẹ́kí. Kánkọ́ọ̀sì àwọn Dayọ̀ Amusa ń ló ṣekú pa àwọn ọmọ wọn. Wá dọ́gbọ́n lo Dayọ̀ Amusa láti dọ́gbọ́n lè sọ pé kán lè bá sọ pé Nàìjíríà òun ló lọ ṣe flag, ó kó flag lẹ́rí àwọn ọmọ. Àwọn ọmọ tó wá kó flag fún, flag rẹ̀ tó dẹ̀ kó wá náà dẹ̀ fi pa àwọn ọmọ dànù. Dayọ̀ ò dẹ̀ sọ nǹkan kan lé lórí. Àdáyọ̀ ò ní lọ scot free o. Ẹ bá ń ṣépè fún ìpè lọ́ọ́ pa ọ. Ṣùgbọ́n ìwọ yẹn ló wá lè ní gut àti jáde, ó lè jáde. Ah, no, Kó o sọ pé o tún fẹ́ ṣe protest, o lè ṣe rally fún Tinubu. Ẹ wo, ẹ jẹ́ ká kọ́kọ́ máa fò yẹn lọ, kó yẹn fi load, ó ń load lọ́wọ́. Ẹ jẹ́ kí n bá yín wá mi nǹkan mi wá, ká má máa dúró pẹ́ títí títí lọ, torí time àfẹ́ pẹ́ púpọ̀ bọ̀. Gbogbo ẹ̀ làwa ní lọ́wọ́ àti download ẹ̀, so máa sì kìíní, ó ń load lọ́wọ́. Now, MC Olúọmọ sọ̀rọ̀. Tẹ́ ẹ bá gbọ́rọ̀ tó sọ níjó ni, ó ní kò sí ọmọ tó kú ní Lekki toll gate. Mo fẹ́ fi àwọn àwòrán kọ̀ọ̀kan hàn yín. Mo fẹ́ kí ẹ máa bá mi wo àwọn àwòrán. A máa sọ̀rọ̀ ẹ̀ ní olójú afẹ́fẹ́ láti máa ṣe, à ní sọ̀rọ̀ ẹ̀ ní orí fóònù, ìta láti máa ṣe. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi tí àwọn ọmọ ti kọ́kọ́ ń jó. Ibi tí kí ló ń ṣe kíní máùsì yìí, wọ́n máa jẹ́ sàsí ọ̀. Níbi tí wọ́n ti kọ́, táwọn ọmọ yẹn ti kọ́kọ́ ń jó, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ ibẹ̀ láti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí n ṣí ẹ̀. Á fi àfihàn tó pọ̀ fún yín. Ẹ kàn sábà wa máa tẹ like àti love. Àfihàn tó pọ̀ la máa ṣe. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ a máa pín fún yín kó máa yé yín. Ẹ̀yin ní kẹ́ ẹ̀ kàn bá mi tẹ like àti love. Ẹ̀yin ní kẹ́ ẹ bá mi share ètò yẹn kó jáske gidi gan ni. Apá kejì la wà yìí o, a sì ń lọ tó pọ̀ gan tó rà àti sọ fún ipa ń lọ sọ́nà tó jìn gan. A máa ṣe àfihàn yìí fún yín nígbà tí àwọn panel ní bí àwọn ọmọ yẹn ṣe wà ní ojú ní Lẹ́kí, tí àwọn ọmọ yẹn ń kọrin, bí àwọn ọmọ yẹn ṣe ń kọrin, bí àwọn judiciary panel UK bí wọ́n ṣe gbé e. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ tiwọn náà, torí pé ayé ó mọ̀ pé CNN gbé everything. Ibi tí Sanwó-Olú náà ti sọ̀rọ̀ pé
We must hold those in Nigeria to account for appalling crimes that have been committed, not least.
Ẹ bá mi pé MC Olúọmọ kó máa gbọ́rọ̀ tí mò ń sọ, àtàwọn àwọn ajá tí wọ́n sì ń fight fún MC Olúọmọ. Ẹ bá mi sọ fún Àkàmúgbó tó ní kò sẹ́ni tó kú. Ẹ bá mi sọ fún àwọn ìyàwó wọn, ọ̀dẹ́ ńlá, bẹ́ẹ̀ ni ọ̀dẹ́ ńlá, ọ̀dẹ́ Buhari tó sì ń sọ wípé wọ́n kó rọ́jọ ni. Ẹ bá mi sọ fún wọn pé nígbà tí ìjọba UK sọ wípé nǹkan ṣẹlẹ̀, tó wá jẹ́ pé Nàìjíríà láwá sọ pé ẹ̀yin ní ìjọba United Kingdom fight fún yín pé nǹkan kú, àwọn ọmọ kú, lóòtítọ́ ló ṣẹlẹ̀, tàdé máa ṣe àfihàn rẹ̀ fún yín lẹ́nìí. Tí ẹni kó bá mi tẹ́ like àti love, ò ní sòfò ayé, àbúrò ò ní ṣe ẹ́ o, wọn ò ní pa ẹ́ nípa àyà o. Àwọn ọmọ tó sì kó ní kókúkó, wọn ò tí get ara wọn o. Àwọn ọmọ míì sì sunkún ní last year pé wọn ò tí release àwọn ọmọ àwọn. Àbá ń ṣàfihàn gbogbo àwọn ìyá tí wọ́n náà pa àwọn ọmọ wọn náà, ṣùgbọ́n wọ́n ń purọ́ pé ẹnìkan kò kú. Ẹ jẹ́ ká gbọ́, ìjọba UK ló sọ̀rọ̀ ní judiciary panel wọn lọ́hùn.
Was referenced the shocking events in 20.
Ẹ eléyìí ṣẹlẹ̀ ní ọ̀nà wọ́n ṣèyí ṣé ẹ ti ń gbọ́ bọ́n ṣe ń béèrè lẹ́wọ̀, ẹ ti ń rí date lọ́dọ̀ wọn ní 2020. Ẹ jẹ́ á gbọ́, ẹ dákun, ẹ má jẹ́ sọ̀rọ̀ lé lórí, mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ wọn dáadáa.
We must hold those in Nigeria to account for appalling crimes that have been committed, not least, and it was referenced, the shocking events in 2020 when
Mistake ni mo máa ṣe pẹ̀lú date ẹ má bínú, 120 ni mo kọ́, ó parí. Mi mọ̀ pé mi kọ́ ti wá àrùn níwájú tọ̀ndánì. Yóò dáa fún yín. Ọlọ́mọ, ikú ọmọ nípa ìtàlẹ̀, ẹ má bínú. Ikú àwọn ọmọ Lẹ́kì tí fún yín láwọn nǹkan tẹ́rì ni. Ẹ dẹ́kun, ẹ má bínú jàre. Ikú ọmọ nípa ìtàlẹ̀. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe correct, ojoojúmọ́ lẹ́ẹ̀ máa correct.
Military forces opened fire at the Lekki toll gate in Lagos. The former foreign secretary called on the Nigerian government to investigate those reports of brutality at the hands of security forces. But yet to date, the government has failed to impose any sanctions in response, despite receiving
Ó dàbí pé ẹgbẹ́ ọbẹ̀ yẹn, wọ́n mọ̀ pé nǹkan ṣẹlẹ̀, but to their surprise, government of Nigeria and Lagos State, wọn ò tí ì fún wọn ní evidences and proof àti gbogbo àwọn ẹ̀rí, wọn ò dẹ̀ tí ì fi wọ́n jófin. Ó yá.
I understand, detailed evidence from redress and indeed Nigerian partners identifying the perpetrators.
And there was terrible massacre on the 20th of October 2020. Tukur Yusuf Buratai and Ganiyu Raji were two of the officers in charge of the shooting on civilians at a protest on that day.
Ó dàbí pé ẹgbọ́n tí wọ́n sọ níbẹ̀ yẹn. Ẹ bá mi sọ fún MC Olúọmọ, àwọn eléyìí kàwé jù ẹ lọ.
Bàbá ẹ̀, kí náà ń porúkọ bàbá ọ̀dẹ̀ yìí? Kí náà ń porúkọ bàbá tó máa ń sọ̀rọ̀ El-Rufai àbí Láyé Muhammed?
Shooting on civilians at a protest on that day.
Ó dàbí pé gbọ́, wọ́n dárúkọ àwọn tí wọ́n yin ìbọn fún àwọn ọmọ níìsì tí wọ́n wà ní in charge, àwọn tí wọ́n wà ní in charge tí wọ́n yin ìbọn fún àwọn ọmọ tí wọ́n dẹ̀ lè so the whole world ibi tí wọ́n kó òkú àwọn ọmọ sí and the reason tí wọ́n fi pa àwọn ọmọ, torí pé wọ́n béèrè fún ẹ̀tọ́ wọn. Wọn ò kó bọn dání, wọn ò kó ìgò dání, wọn ò para wọn ju pé wọ́n ń jójó wọn lọ, wọ́n dẹ̀ ń kọrin. President ò address wọn, wọn ò address àwọn ọmọ yìí. Even Ọbásanjọ́ came on the 19 October 2020, bó tilẹ̀ pé kánkọ́sì kan náà ní gbogbo wọn, láti lè address wípé kí Buhari kó bá àwọn ọmọ yìí sọ̀rọ̀, but he did not. Even Tinubu, because ó ní pé Tinubu ṣiṣẹ́ fún àwọn Boko Haram, àwọn tó dẹ̀ tí Tinubu dẹ̀ ń lò láti lè máa fi massacre àwọn èèyàn. I will name them today. Màá dárúkọ àwọn tí Tinubu ń lò. Tinubu ò lọ sójà torí pé Tinubu àtàwọn Fúlàní jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Màá dẹ̀ sọ fún yín lẹ́nìí, ẹ máa gbọ́rọ̀ tí bàbá ìsọ̀lọ̀. Ẹ rí, wọ́n ní there were the terrible massacre on the 20 October 2020. Turki Yusuf Buratai and Ganiyu Raji were two. Ṣẹ́ngbọ́n mi? Wọ́n ní Tọ́ Yusuf Buratai and Ganiyu Raji were two
And Ganiyu Raji were two of the officers in
of the two of the officers in charge of the shooting of civilians at the protest on that day. Ṣé ẹ ti rí ẹ̀rí tó dájú pé Buratai and Yusuf, wọ́n wà lára àwọn tí wọ́n shoot, torí àwọn ni wọ́n rí wọn plain, wọ́n rí wọn clearly, àwọn tí a rí ẹ̀rí wọn tí fọ́tò ìjọba Amẹ́ríkà gbé, torí pé gbà tí nǹkan yẹn bẹ̀rẹ̀, àwọn náà ti rán àwọn èèyàn wọn tó jẹ́ oníròyìn wọn wá sí Nàìjíríà láti wá coverage. BBC World, BBC News, wọ́n wà níbẹ̀. Ẹ má rò pé BBC Yorùbá, BBC Pidgin, BBC Hausa, BBC Igbo, wípé Nàìjíríà nìkan náà ṣiṣẹ́ fún. BBC World, under àwọn ni wọ́n wà o. Under BBC World làwọn BBC wà. Everything tó dẹ̀ lọ, wọ́n fi ránṣẹ́ sí wọn lókè. Al Jazeera wà ń bẹ̀, World News wà ń bẹ̀, CNN ó mú proof ẹ̀ jáde tó dẹ̀ so the whole world, torí news media Nàìjíríà tẹ̀yìn rò, wọ́n ní àwọn tó ń ṣiṣẹ́ fún. Bí nǹkan yẹn ṣe bẹ̀rẹ̀, wọ́n ti mọ bó ṣe lọ, torí gbà tó ti bẹ̀rẹ̀ ní first tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kó àdá aláàmù, gbogbo ẹ̀ la máa play, torí MC Olúọmọ ní kò sí tó ṣẹlẹ̀. Adégún tó kó àdá lọ dàrí àwọn ọmọ rú nígbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀, gbogbo fídíò rẹ̀ la máa fi wọ̀nyí lẹ́nìí. Ẹ jẹ́ ká máa gbọ́. Where's Buratai tí wọ́n lọ fi ń joyè ní Ṣakí? Buratai tó pa àwọn ọmọ yín ní Lẹ́kí tí wọ́n fi lọ joyè ní Ṣakí because of pé Tinubu ló rule gbogbo ilẹ̀ Yorùbá. Tinubu take the six states, ó dẹ̀ kó gbogbo wọn sí abẹ́, ó dẹ̀ lóun ò gbà fúnra, òun ò gba núrùn, òun ò gba kankan lọ́wọ́ Buhari, but tó kó six states nìkan sí abẹ́ tiẹ̀, tó sọ wọ́n di àtẹ́lẹsẹ̀.
In charge of the shooting on civilians.
Sẹ́yìn èèyàn mi gbọ́, ṣé ẹ ti gbọ́ bẹ̀ yẹn dáadáa? Yóò dára fún yín tí ẹ bá gbọ́ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá gbọ́, mo tún máa tún sùn sọ. Èmi kọ́ ni mo sọ̀rọ̀ ń bí. Buratai Yusuf Tukọ, Yusuf Buratai, ó wà lára àwọn tó shoot ní Lekki tollgate, tó massacre àwọn ọmọ yín. Àwọn lẹ́yìn ọmọ Ṣakí máa ń pè bọ̀. Ìgbà tí mo kó fún nígbà tó ń fi joyè, mo mọ̀ ráwọn olóyè tán máa ń jáde tán sẹnu wọ́yọ̀wọ́yọ̀ sí mi, tẹ́ ẹ ní wọ́n ṣe lè fi ó fi lè fi joyè. Mo máa sọ fún yín wípé ikú ló wà ní ìgbèrí yín.
At a protest on that day.
We know when it happened, where it happened. There's a judicial inquiry. We know who was responsible. We know that people were killed by the military and the police there.
Yeah.
So what I will do is to say when we come back in September, to ensure that we have that meeting and engagement with Foreign Office officials looking at sanctions, and I, if I'm the minister, to look at this specific issue.
Ṣé ẹ ti rí international community judiciary lélẹ́yìí o? Eléyìí ò ṣe ti Nàìjíríà o. The international community can must do more to advance justice for victims. Àwọn lẹ́ ń wò yìí o. Eléyìí no be only wọ́rọ̀wọ́rọ̀ o. Government must impose individual targeted sanction on alleged perpetrator. Ẹ máa mú.
Ó yá, flag tí Dayọ̀ Amusa pín fún àwọn ọmọ ní alẹ́ ẹjọ́ tó máa pa wọ́n ní lọ́wọ́ wọn yìí, kí ẹ lè mọ̀ pé Dayọ̀ Amusa is a terrorist in Nigeria. End SARS, end torture, seeking for justice, but wọ́n pa wọ́n. Thank you, thank you. Ó dàbí pé ẹ ti wo ìyẹn, a ní máa sọ̀rọ̀ púpọ̀, a kàn mọ́ báyìí gé pépèpé ni, so that mo kàn àwọn ẹ̀rí nìkan la mú wálé ní. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí ibi tí eléyìí tó tún tẹ̀lé bí wọ́n ṣe bẹ̀rẹ̀ kó tó wá di wípé a máa mú ní ẹyọ kọ̀ọ̀kan. Ó rèé, ẹ ń bọ̀. Ìgbà tí ó ṣẹlẹ̀ rèé tí wọ́n ní àwọn ọmọ yín kú, tán sì ní pé irọ́ ni, kò sẹ́ni tó kú. Kódà nígbà tí Sanwó, ẹ jẹ́ ká kọ́ play voice note tinú ẹ̀ Sanwó-Olú tó ń bá àwọn kan sọ̀rọ̀. Ẹ jẹ́ ká play yẹn. Ó yá, Tẹ́niọlá ọmọ ológo, dákun bá mọ́ tẹ lọ́ọ̀fù o, wọ́n ti fẹ́ pokùnso. Èmi ó pọ̀ bí wèrè, kì í ṣe ọ̀kan lẹ́rù pé wà ní, ó pọ̀ yẹ̀yẹ̀ lọ́wọ́ mi, mo ní lọ́wọ́ ni, a ó pọ̀ gan ni. Èmi fẹ́ pé ìgbádùn, fẹ́ pé gbogbo ara mi báyìí kò fi gbádùn rárá. Èmi fẹ́ pé gbogbo báyé yín ó ṣe tà tá pín tán wà lẹ̀ tó kálukú ó mú gàárì rẹ̀ sọ́wọ́ ló wà lọ́wọ́ tèmi, nothing more. Yà ó yá, ẹ jẹ́ àṣe àfihàn eléyìí tó wà lẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ conversation yìí láti ẹnu Babájídé Sanwó-Olú pẹ̀lú arákùnrin kan tó ń pè ní envoy, bí nǹkan bí envoy dẹ̀ ni.
Straight to the point, you knew there was a curfew that was declared at about 10:30, 11 in the morning, and the curfew was meant to start at 4 o'clock, right? So at the first time, which was, there's meant to be total lockdown and people are meant to disperse and be at home from 4 o'clock. That was the instruction that was broadcast. So at about 6 o'clock or thereabout, several appeals. When we realized that the Protestants at the Toll Plaza were still there, there were several appeals, from civil society, some of the parents, that we should extend the curfew time because some of them are insisting that, well, they want to go home now or they don't want to go, but that we should just extend the curfew time. And so we graciously, I mean, communicated thereafter that, yeah, the curfew will be extended till 9 p.m. before we get the security operatives out. So those were the communications that were out, and those were the communications that we passed on to a whole lot of the security operatives. But I think at about 7 o'clock or thereabout, there was a small unit of the military that now went there, and we heard that gunshots were fired. Initially we couldn't even believe it because we thought, no, people were not meant to be there, as in security operatives are not meant to be there till around 10, 11, so why would anybody be there now?
Ṣé ń gbọ́ irọ́? Mo ń bọ̀, okay, ẹ gbọ́ tán, ẹ má jẹ́ kí n dá sí, ẹ gbọ́.
Well, the army said it wasn't there. Was the army there or not?
I think the footage shows that they were military. I think the footage shows that. I wasn't there myself, but I think the footage, some of the things people got on camera showed that they were.
Why is the army denying it then?
Ó dàbí pé ẹ gbọ́rọ̀ tí Sanwó-Olú sọ bẹ̀ yẹn, torí ẹ̀ ń sọ nonsense. Ẹ gbọ́rọ̀ tí Sanwó-Olú ni àwọn kan, àwọn ìjọba àgbáyé ń bá interact, ó wá link out. Ẹ máa gbọ́ gan pé ó nílò tó ń gan. I was there, the camera show, ó jẹ́ kán rí pé army ló wá síbẹ̀. Ó yá, nìṣó lẹ̀. So àwọn yẹn lẹ́sìn sọ pọ́n nítumọ̀. Babájídé Sanwó-Olú, mo mọ̀ wípé iṣẹ́ tí àìmọ̀sẹ́kọ̀ ọmọ orogun ni, kì í ṣẹjú ẹ̀. Ẹ̀yin náà ń wá ipò ayé ni. Bọ́lá Ahmed Tinubu ti fi ẹ́ jẹ̀jẹ̀, òun ló kó gbogbo yín sí yọ́yọ́. Ó yá.
They don't report to me. It shows that they were military. I think the footage shows that. I wasn't there myself, but I think some of the things people got
Ó dàbí pé gbọ́rọ̀ tó sọ, ó ní di ó ní ẹ máa gbọ́rọ̀ tó sọ, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan kan bí báyìí. The footage show.
Not.
I think the footage shows that they
Ṣe gbọ́? The footage show.
were military. I think the footage shows that. I wasn't there myself, but I think
Ṣe gbọ́ mi?
the footage, some of the things people got on camera showed that they were.
Why is the army denying?
Most of them are holding gun on camera, and the man has àwọn man yẹn wá dà wọ́n pè ní pé wọ́n pè nìyẹn ní convo. Ó wá ní wípé convo yẹn foreigner ni. Ó wá ní kí ló dé tí àwọn sójà fi wá, àwọn army fi deny.
Denying it then?
They don't report to me, and I wouldn't know why. The instructions were that they shouldn't be there until around 10 p.m.
Love life.
Right. So I think there must have been some miscommunication somewhere in their own formation, because what we hear is the unit that went there, their location is less than 10 minutes from where the incident occurred. It was actually less, just straight down the same road. I mean, 5 minutes from their barracks, they actually could get there. So I don't know who gave those instructions. I don't know how they missed the information that was passed on. So,
But just to be clear, you're not saying that people should have been opened fire on because they disobeyed the curfew, are you?
Absolutely not. I mean, there are no instructions to that effect. They couldn't have been given. I'm not party to that. I would never instruct people to open firearms on protesters.
Ṣé ẹ gbọ́rọ̀ tí má nìyẹn sọ?
How long can you maintain this curfew?
Ẹ jẹ́ ká pọ̀ síbẹ̀ fẹ́yìn tí àjọ gbé èbó, ṣùgbọ́n níwọ̀nba tí èmi náà gbọ́.
At the moment, it's set for
Arákùnrin tó ń bí òyìnbó yẹn, ó ń bi Sanwó-Olú léèrè pé ṣé wọ́n yìnbọn fún àwọn ọmọ yìí ni torí wípé wọ́n disobey curfew, torí pé ó ní pé kán ṣe lockdown, táwọn ọmọ yẹn ò dẹ̀ sí níbẹ̀, òun rò ó lóun ó yẹ kán ti kúrò bẹ́ẹ̀, pé lóòtítọ́ òun gbọ́ gbogbo àwọn làwọn gbọ́rọ̀ òbọn, àwọn gbọ́rọ̀ òbọn, ṣùgbọ́n òun ò fọkàn sí pé àwọn ọmọ sì máa wà bẹ́ẹ̀ torí pé òun ti ṣe lockdown, òun ti ṣe lockdown, òun ò fọkàn sí pé ó máa wà bẹ́ẹ̀. Ṣé ẹgbẹ́ tọ̀rọ̀ tó sọ tí Sanwó-Olú sọ mẹ́ẹ̀, ó lóun ò mọ̀ ń pa ẹ̀. Òun wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé torí pé wọn ò sí níbẹ̀ ni wọ́n tó torí pé ó yẹ kí wọ́n dúró, ó yẹ kí wọ́n obey pé kí wọ́n yẹ kán ṣe kọ́bì kan kúrò bẹ́ẹ̀, kan kúrò pé lockdown wà, kan máa lọ lé wọn, ṣé torí ẹ̀ ni wọ́n fi yìnbọn fún wọn? Sanwó-Olú lòun ò mọ̀ ń pa rẹ̀. Ó dìnnà pé òun ò mọ̀ kankan ń pa rẹ̀, pé òótọ́ dẹ̀ ni, torí pé ni mo fi máa ń sọ fún yín, màá sọ òótọ́ ọ̀rọ̀ fún yín lálẹ́. Èmi ò ní sọ pé Sanwó-Olú ya wèrè kí wọ́n á ní pé bẹ́ẹ̀ òun náà ló ṣe gbogbo ẹ̀ tán, máa sọ.
24 hours, isn't it?
Well, no, I mean, that's at the first instance. The whole city is, it's really up on, there's a lot of destruction this morning. There's a whole lot of, so I don't know for how long, but we will be reviewing on a daily basis.
There's a lot of disruption, you say. How would you describe the current situation?
Yeah, it's very tense. It's very disturbing. It's extremely very tense. It's a very, very unfortunate situation we found ourselves. We made every effort, and the reportage was clear over the last 4-5 days, to get the protestants to join the panel of inquiry, to get the protestants to form some conversations on the table where we all agree that the points that they've made are very clear. All of us are in support of it, but we needed to move the process of now ticking the box. We needed to move it forward. So those were some of the efforts that we have consistently made. I've been appealing to them that there's a whole lot of livelihood of people that have been disrupted. People could not access their businesses. We're just coming out of a pandemic. I mean, businesses, daily wage earners, there's no way they could get to work. Yes, you have all of the rights, and we've accepted and we're with you on this, but please, let's draw some timelines and let's give peace a chance so that we'll give government some time to be able to implement one, I think it was just only one item that was on their ask. Straight to the point, you knew there was a curfew that was declared at about 10:30, 11 in the morning, and the curfew was meant to start at 4 o'clock, right? So at the first time, which was, there's meant to be total lockdown, and people are meant to disperse and be at home from 4 o'clock. That was the instruction that was broadcast. So at about 6 o'clock or thereabout, several appeals. When we realized that the Protestants at the Toll Plaza were still there.
Ó ti padà sẹ́yìn nìyẹn. Ó ti already parí now, torí mo fẹ́ máa gé díẹ̀díẹ̀. Ó ti already parí, so ìyẹn ti lọ bẹ́ẹ̀ yẹn. Mo fẹ́ kẹ́ ẹ tún wo eléyìí láti ẹnu Babájídé Sanwó-Olú náà ni, kì í ṣe láti ẹnu mi tí èmi ò ní láti bà ẹnì kankan jẹ́, but I will show you the proof that now MC Olúọmọ ni mo sì ń bá sọ̀rọ̀, àti ọ̀pọ̀lọpọ̀ tó sì sọ wípé ọmọ òkú, ẹnìkankan òkú ní Lekki toll gate. So I want to show the world that mi bọ̀ wá. Mi fẹ́ kí a lè play rẹ̀ lórí phone, a máa play rẹ̀ níbí náà. Bóyá mi bọ̀, ó ti wà lókè.
Ẹ dákun, ẹ bá mi tẹ like àti love. Aṣọ wo ló wọ̀ ń bí náà? Jẹ́ kí n wo aṣọ tó wọ̀ bọ̀, torí fídíò pọ̀ gan lókè gan, ó pọ̀ yẹyẹyẹ. Ok, mo ti ráṣọ tó wọ̀ torí fídíò yẹn pọ̀ gan, so mo fẹ́ wo aṣọ tí ó wọ̀ tí n fi ẹ̀ òní now. Ok, yeah, ok, òun náà ni mi bọ̀. Ẹ jẹ́ kí n bá yín gbé sí ojú afẹ́rẹ́. Babájídé Sanwó-Olú náà ni o, same thing ni o, governor of Lagos State. Torí ẹ bá mi tẹ like, ẹ má jẹ́ kí àwọn ọ̀dẹ̀ gbòòrò yìí kán flag ẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ ẹ wọ́n pọ̀ jù yín lọ o. Wọ́n pọ̀ tẹ̀yin ò bá mọ tó ń lọ o. Ó yá, torí wọn fẹ́ kásìrí àwọn tó torí pọ́n fẹ́ jẹ president, àwọn tó dẹ̀ ti brainwash, kẹjẹ kan brainwash yín tán. Ó yá, CNN lélẹ̀, èmi kọ́, Tẹ́ni ọmọ ológo kọ́ ló wà ń bí. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ ilé.
Bodies. That's what we've seen from all the two dead.
Ṣe gbọ́? Ṣé ó ti wà lójú afọ́nrán? Now, tí ẹ bá ń gbọ́rọ̀ mi, ẹ dákun, ẹ bá tẹ love, like ń tẹ̀lé ṣe fún mi nù lẹ́nìí. Wọ́n ti mọ̀ pé mo ti gbẹ́rì wá, mo ti gbẹ́rì wá, wọn ò ní jẹ́ kó o gbádùn rẹ̀. Ìwọ sì lọ lè tẹ like bí ìmọ̀ bí ìṣó rẹ̀ tán lé ní ìtúnṣó mi lọ́la, ìṣó mi lọ́tún la. Ẹgbẹ́ péjì mi lọ kí n tó dé bókẹyọ kan lówó yìí yóò tẹ́ mi lọ́rùn, ṣùgbọ́n pé ní báyìí báyìí yìí ní báyìí kanlẹ̀ tẹ́ ẹ̀ gbúdọ̀. Mo ní Buratai ìdá, ẹ̀ fà jáde, ẹ fà wọn Yusuf, ẹ fà wọn jáde. Ó yá, ẹ jẹ́ àjọgbọ́. Wọ́n ní Lekki, wọ́n ní Lagos State governor to CNN, nígbà tí CNN ṣe interview fún, ó ní two people killed in violence in Lekki massacre. Nínú Lekki, àwọn méjì ló kú. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́rọ̀ tó sọ.
Bodies. That's what we've seen from all the morgues. That's what we've seen going to hospitals. That's what we've seen as records. What has happened is there's been so many footages that we're seeing that people have shown, but we've not seen bodies. We've not seen relatives. We've not seen anybody truly coming up to say, indeed, XYZ.
Ṣé ẹ ti mú point níbẹ̀ yẹn? Ó ní wọn tí wọn kò sẹ́nìbọ̀ tó come out, relative nǹkan kan á wàá fi gbogbo ẹ̀ wọ̀nyí. Ṣébó náà ti ẹ á rí gbogbo ẹ̀? Ṣébó náà sọ ní sọ pé àwọn èèyàn méjì ló kú nínú gbogbo táwọn rí, èèyàn méjì péré ló kú, àbí? So tí wàá gbọ́ bẹ̀ yẹn, èèyàn méjì, two dead body ń ló kú ní Lẹ́kí, èèyàn méjì péré. So ìyẹn gan ti tó lọ́tọ̀ pé èèyàn òkú yẹn nìkan kò kú yẹn. Governor ní yín, èèyàn méjì ló kú. Ìwọ wá ní MC Olúẹran lẹ́nìbọ̀dì òkú. Ẹ̀yin adátẹ̀wà lórí social media, ẹ̀yin tẹ́ ẹ pera yín ní abiyamọ ẹlẹ́yìn kan kò kú, nígbà tó ga yín gan léèyàn kú. Ó yẹ ẹnì sọ nílẹ̀.
I'm a father, I'm a mother to someone, and I cannot find that person. Nobody has turned up, right? I've been to the ground. There is no scratch of blood anywhere there.
Who ordered people to be shot and which branch of security services carried out the shootings?
Well, I mean, from the footage that we could see, because there are cameras that are at that facility.
Everyone sit down, sit down.
It seems to me that there will be men in military uniform, which will be Nigerian army or something.
So you're saying that it was military officers who ordered peaceful protesters be shot at Lekki?
Yeah, that's what the pictures, Yes, they were there.
Lekki Tollgate.
That's what the footage, I mean, that's what it shows.
Will that CCTV footage at the tollgate be part of the investigation that you have now called for?
It will be. Certainly it will be. It will be. And it's starting on Monday. They're going to be all be available for the judicial panel to review. It will be.
Do you commit to a full investigation of what happened on the ground?
Absolutely. I do.
And will people be held accountable?
They certainly would. I mean, we'll do everything to ensure that they are held accountable. We'll do everything.
It's a very simple question. Will they be held accountable?
Well, I mean, to the extent that I'm not the commander-in-chief of the armed forces, I mean, I'm the governor of the state, right? The report will be out. We will channel the report to all the relevant authorities in the state to ensure that everyone that is found culpable is accountable for the act.
2017, they've been announcing that the SARS unit has been disbanded. They announced in 2017, announced in 2018, announced in 2019. Now in 2020, They announced again. They just think we're stupid because you're literally just renaming this unit and expecting us to say, "Oh, yeah, wow, that's great."
The SARS, or Special Anti-Robbery Squad, has been described as nothing but a money-making terror squad with no accountability. Random, I've heard it described as vicious. I've heard it described as wholly set on extortion. This criticism will not be new to you. And in the past, the government has promised to scrap the group on a number of occasions. Why should anyone believe the government this time around?
The president made a pronouncement and says it's been disbanded. The Inspector General of Police made a pronouncement that it's been disbanded. Then the protesters, they went forward and said, "We want five for five," meaning we have five other things that we want government to do ASAP. Some, yes, we could deal with within days. Some will take fairly longer time, a month, 2 months, 3 months.
What about the disappeared over the years?
The what, ma'am?
The people who have disappeared at the hands of the Special Anti-Robbery Squad.
Yes, so that's what it is. The people have claimed that, I mean, their friends or their family members have been killed. So this judicial panel of inquiry is meant to bring all of those stories to accountability, where we can make restitution, where the families can come and prove and identify the officers that are responsible for this.
Do you concede to the allegations that SARS is or was a money-making terror squad with no accountability?
Well, I mean, those are very strong words, and I think it would be very unfair to just generalize everyone like that. I think everybody agrees that there's a reform that needs to take place. There's a change that needs to take place. There's some truth that need to come on board. So, I mean, I've been one of the advocates that says, indeed, they should be scrapped. Let us have genuine reforms. Let us have better conversation and around how we police our citizens, how we police the state, so that we can have a more enduring citizens-police relationship.
If you do not concede to the descriptions that I have seen and heard of the group, then how would you describe the Special Anti-Robbery Squad?
I think it's a group that have been ill trained. They've been illy motivated. They've not been fully equipped with a standard operating template for them to know and appreciate the level of their responsibility in our society. And that's why it seems that they just went off the cuff completely, probably also because they are not being well compensated, remunerated. Everybody that drives a flashy car, maybe they think, I mean, they can extort from them, very unfortunately, and it's very condemnable.
Is it international pressure that has persuaded you as the governor, the government, the president to finally speak out about what is going on and what protesters have been demonstrating for so long in Lagos and in Nigeria?
There are no international pressure whatsoever. These are genuine protesters that we all believe, we all acknowledge. I was the only first governor, amongst my, and with due respect to all my other colleagues who all came out to meet with them, I was the first that led from the front. I carried the EndSARS flags with them. I met with them twice, and we all had the rally together. We all walked together.
Do you genuinely believe that there will be change as a result of what has happened over the past couple of weeks? I mean, there seems no genuine.
I genuinely, Becky, I genuinely believe there will be change for two reasons. One, what has happened, especially in Lagos, is extremely unimaginable. That's number one. Number two, it was a clarion call for all of us in government, especially, understanding and realizing what the youth, what they truly want us to be doing. So it hit all of us like a thunderbolt, and it was just a wake-up call. Two dead bodies.
Ṣé ń gbọ́?
That's what we've seen from all the morgues. That's what we've seen going to hospitals.
Ìyẹn ti lọ nìyẹn. Ẹ má jẹ́ kí ṣẹ́gbọ́n ń táwọn rí nìyẹn nínú record.
Ohun tí wọ́n rí nínú record nìyẹn. Ohun kan tí, wait, ó ní nǹkan tí wọ́n rí nínú record nìyẹn. Nǹkan tó dẹ̀ wà nínú hospital àbí nǹkan kan, only two dead body nìkan ni wọ́n rí tí wọ́n record sílẹ̀. Wọn ò ní jẹ́ asọ́. Ẹ ti gbọ́rọ̀ tí Sanwó-Olú sọ fúnra rẹ̀. Sanwó-Olú ló sásọ yẹn. So who is MC Olúọmọ tó máa máa sọ fún ìwà abiyamọ pé ọmọ rẹ̀ ò kú, tá a máa sọ fẹ́yìn MC Agbèrò tó kọ́ ọmọ tiẹ̀ sí Amẹ́ríkà, London, Canada, tó káwọn ọmọ tó láwọn míì ní Turkey ń bíbáyìí, tó wá ń sọ fún yín pọ́mọ yín ò kú, tó dẹ̀ kọ́ ọmọ tiẹ̀ sẹ́yìn odi torí pé kẹ́yìn lè jáde kẹ́yìn campaign fún àwọn tó pa yín again. Now, ẹ jẹ́ ká tún fi eléyìí náà hàn yín. Now, ó ní kò sí obìnrin, kò sí abiyamọ tó jáde, àbí a máa máa yín jẹ nítorí fídíò pọ̀ tá a máa tó tá a lè fi wọ̀nyí tán lé ní, ṣùgbọ́n eléyìí tá a lè fi wọ̀nyí tó lé á fi wọ̀nyí jọ́ mi. Ẹ tẹ like àti love. Tó bá flag mi, ọ̀ sórí burúkú, òfò ó sì ọ, ìjàmbá ó sì ẹ́, torí láti bí ìgbà táwọn kan ti ń ṣe remembrance last year tí wọ́n jáde ní October, bẹ́ẹ̀ ṣe fi tear gas bọ́ọ̀bù tẹ́ fi gbá, tẹ́ fi yìnbọn, tẹ́ fi threatening wọn, tẹ́ yìn wọ́n ní last year yẹn, lẹ gbé macaroni, tẹ́ ẹ bá ọgbà iPhone ẹ̀gẹ́, tẹ́ ẹ mú gbogbo wọn, tẹ́ ẹ lù wọ́n nílùkulù. Wọ́n tó jáde again lẹ́nìí, ẹ tún ṣe the same thing. Búrọ́tà yìí náà lẹ tó ń tán, ẹ lẹ tó ń ṣe fún wọn, ẹ tó ń yìnbọn, ẹyin tear gas sí wọn lójú. So tá a gbúdọ̀ béèrè kankan mọ́. Tẹ́ ẹ bá ń pa wá, àgbúdọ̀ protest. Ẹ dẹ̀ ń sọ pé ẹ máa ṣe gọ́ọ̀mẹ̀ntì, ẹ máa tún ṣe kán dìbò fún yín. Strength tí Tinubu ní, strength tí kò ní ní 2020 láti lè lọ advice àwọn ọmọ Lẹ́kí, kó bá wọn sọ̀rọ̀ tó fẹ́ di ààrẹ, ṣùgbọ́n kò lè ṣe yẹn. Ọ̀dájú tí Tinubu yà tí ò fi lè lọ sí Lẹ́kí kó bá àwọn ọmọ yẹn pẹ̀tù sí wọn nínú, kó bá Buhari tó gbé sí orí ipò sọ̀rọ̀, kó wá bá àwọn ọmọ yẹn, tàbí kó jáde lórí kámẹ́rà, lórí TV, kó pẹ̀tù sáwọn ọmọ nínú, kó address wọn, kò lè ṣe yẹn. Ẹ̀dẹ̀ sọ pé torí pé election, but Tinubu ní strength láti lè lọ káàkiri gbogbo state ní ilẹ̀ Nàìjíríà láti lè lọ campaign fún àwọn ọmọ tó pakù, eléyìí tó jẹ́ kó ṣẹ̀ṣẹ̀ graduate, tó kán ní ẹsẹ̀ kán mọ wá ṣe protest fáwọn àtàrọ, àtàfọ́jú, àtàdìtí tó pa wọ́n nípakúpa, tó ti sọ ẹlòmíì di onígángangan lórí, tó ní pé kán mọ̀ bọ̀. Ẹ̀dẹ̀ lè jáde. Ẹ̀yin òbí, ẹ wá bọ́ta bọ́n ṣe pa àwọn ọmọ yín yẹn, ẹni tó ṣekú pa wọ́n tó tún béèrè lọ́wọ́ yín pé nítorí lọ ṣe é bẹ́ẹ̀ àti tó bá dé bẹ́ẹ̀, ó ní question láti answer. Ẹ̀dẹ̀ sọ pé ìjọba yẹn máa ṣe, ẹlòmíì máa ṣe, ẹni tí ò tí ì jẹ́ kẹ́ ẹ mọ̀, gbogbo ọ̀rọ̀ wọn ló wà lẹ́bi bàmá bá ń fọ́jú ẹ̀ pọ̀. Ó yá, ó yá, èwo ló kàn? Ẹ má jẹ́ ká pariwo púpọ̀, díẹ̀díẹ̀ ni. Fídíò èwo lélẹ̀? Ok, ẹ̀kẹ́ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí ìyá ọmọ MC Olúọmọ. Ní ìyá ọmọ òkú àbí? Ó ní wọn lóbìí. Sanwó-Olú náà dẹ̀ ní kò sí òbí tó kú. Ẹ dákun, ẹ jẹ́ àbáyín fi sí ojú afẹ́rẹ́. Wọ́n ní kò sí ìyá. Àwọn ìyá bíi mẹ́ta tiẹ̀ ni mo ní bí, ni mo ní bí. Ṣé wàá rá ìwọ̀n ìyá yẹn náà la máa gbé wá bá tiẹ̀ sọ méjì péré nínú ẹ̀ lénìí, tá a fi yòókù pamọ́, á fi pamọ́. Ṣùgbọ́n èyí tó kẹlẹ̀ ṣẹlẹ̀ nínú Lẹ́kì gangan, àwọn tó panu EndSARS pọ̀, ṣùgbọ́n ti Lẹ́kì ilé mìíràn ilé ní torí wọ́n ní kò sẹ́ni tí wọ́n jáde nínú wọn bọ̀. Ẹ jẹ́ àbáyín gbé wá kẹ́ńgbẹ́rì gidi.
Sọ aṣọ ẹ̀ pẹ̀lú báyìí pé kan náà.
A máa dúpẹ́ o, ọmọ Yorùbá.
Ọjọ́ ọ̀la wọn.
Tẹ́ni Ọmọ Ológo TV, TV rèé, TV ni yóò bá yín fi hàn. Ẹ̀yin ìjọba àgbáyé, CNN, World War, ó yá, ibo ló tún wà? Ó yá, ẹgbẹ́ wa làwọn mi ní bàtà ń ké lójú ìfẹ́. Ǹjẹ́ ẹ ti rí ìyá ẹ rí? Ǹjẹ́ ẹ ti rí ìyá yìí ní ìsìn gan? Mọ̀mọ́ ká lè mọ̀ gan bóyá ní ìsìn gan, bóyá mọ̀mọ́ mo tiẹ̀ jẹ́rìí irú wọn ò ní lè jáde sáwọn tán kàn jẹ́ kán ṣòfò ọmọ, ọmọ téèyàn sì tó tọ́ nílé ìwé, tó graduate, tó lóun lọ bèrè fún òmìnira. Ṣé gbà tí irú àwọn ìyá yẹn, ẹ wò ìyá yìí, wọ́n sọ ọ́ di ẹdun arinlẹ̀, wọ́n kọ́ ọmọ lójú ìyá ọlọ́mọ. Irú ẹ̀yin ìyá yẹn làwọn kan nù yín tó ń jáde lénìí fúnrú ẹni tó pa yín nípakúpa. Ó yá o, ẹjẹ́ àjọgbọ́, ó yá.
Báyìí pé kan nú àwọn ìjọba yẹn, ọmọ wọn tó jẹ́ pé ọjọ́ ọ̀la wọn ni, báyìí pé ó wà nínú kínní, bó ṣe máa rí lára wọn, torí wọ́n sọ pé òkú òkú pọ̀ ìjọ yẹn tó sùn sílẹ̀, but èyí tó jẹ́ tèmi ni mo gbé.
Love life. Kí ni ìyá yẹn wí yẹn, ẹ̀yin èèyàn mi? Ṣé ẹ gbọ́rọ̀ tí màmá yẹn sọ? Ó ní àwọn òkú pọ̀ níbẹ̀ lọ́jọ́ náà, eléyìí tó jẹ́ tèmi ni mo gbé.
Àwọn òkú pọ̀ níbẹ̀ lọ́jọ́ náà. Eléyìí tó jẹ́ ti tèmi ni mo gbé. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni. Ó yá, ẹja àtúngbọ́ síwájú àtúntún bẹ̀ ń kọ́. Ìjọba ọ̀daràn, ẹ kú ònú Nàìjíríà.
Lọ́nà àwọn ìjọba yẹn, ọmọ wọn tó jẹ́ pé ọjọ́ ọ̀la wọn ni láìpẹ́ ó wà nínú kínní, bó ṣe máa rí lára wọn, torí wọ́n sọ pé òkú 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 pọ̀ níjọ́ yẹn tó sùn sílẹ̀, but èyí tó jẹ́ tèmi ni mo gbé.
Yes, ma'am. We are so sorry about this, ma. So, ẹni ìgbà tẹ́ débẹ̀, òkú tiẹ̀ pọ̀, there were more dead bodies.
Yes.
Okay, ma. So, mommy,
Àwọn tó lápá wà bẹ́ẹ̀, àwọn tó ti kú tó ti wà lẹ̀, torí bàtà wá ọmọ mi kì í sọ aṣọ ẹ̀ pẹ̀lú ẹni tó mú mi lọ bẹ̀ gan, aṣọ ẹ̀ tó fi ya fọ́tò yẹn òun ni mo rí. Mo wá dà pé ẹ̀ tí mò ń wá gangan Ilé àdúgbò.
Òun lẹ fi dá wọn mọ̀. Okay. So, around what time lẹ rí òkú wọn? Around what time did you see his dead body?
Ẹ mọ̀ pé ìjọ kan ìbẹ̀rẹ̀ yẹn lẹ ti mọ̀ pọ̀ láàrin òru mọ́. Ẹ mọ̀ ìjọ yẹn bí kinní yẹn ṣe ṣe mí ọ, gbogbo ọpọlọ mi ti ń èmi gan bí mo ṣe lọ sí.
Ẹ̀hẹ́. Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ẹ jẹ́ ayín jẹ ọ̀rọ̀ pọ̀ nú ọ̀rọ̀ tí ìyá yẹn sọ. Ó dàbí pé MC Olúọmọ àti ẹ̀yin yóò fò, ẹ̀yin ìyá àbànújẹ́ tẹ́lẹ̀ nìkan kò kú ní Lẹ́kì toll gate nínú Lẹ́kì, pé wọn ò yìnbọn fẹ́nìkankan. Ẹ kí ni ń porúkọ Láyé Muhammed Filamida, Láyé Muhammed tó lẹ́nìkan kò kú, ọ̀dẹ́ ńlá, ọ̀dẹ́ Buhari tó lẹ́nìkan kò kú, abiyamọ ni ẹ́. So torí ẹ níyà kankan ò jáde, ìyé ilé nǹkan tó wí nǹkan. Ṣé èmi ní mo mọ iye eléyìí fídíò ètò wà lọ́wọ́ mi láti 2020. So ọ̀rẹ́ àwọn fídíò tó wà ní ọwọ́ mi, so tiẹ̀ wá rí especially sórí eléyìí, ọ̀nà tó wà, fóònù tó wà wájú mi tó mẹ́rin, mo pín ká ni bó bọ́ ẹ ṣe rè pé ẹ bá bà kan jẹ́ yín gbé mi jáde. Sọ wá ráwọn fóònù ó pọ̀ nù ẹ̀. Sọ wá rí bí mo tún ti wá báyìí transfer wá bí eléyìí tó wà wájú yìí, gbẹ̀dẹ̀mù tó wá rí laptop yìí lásán, gbẹ̀dẹ̀mù ló wà nù ẹ̀. Gbẹ̀dẹ̀mù yín ti fẹ́ blow fún gbogbo fóònù mi, gbẹ̀dẹ̀mù ni. Ṣé ìyá tó rìn sójọ́ ìyá tiẹ̀? Torí ẹlẹ́nìkan kò jáde, ẹ̀dẹ̀ rí, ṣùgbọ́n ẹ̀ ní jẹ́ kó wáyé. Ọgbọ́n kì í ṣe pé gbòòrò nínú Lẹ́kì wọ́n lóòkú pọ̀ ń bẹ́ẹ̀ ń jọ́ náà ń sáàsì ń bẹ̀, òkú pọ̀ ń bẹ́ẹ̀ ń jọ́ náà. Eléyìí tó jẹ́ tèmi ni mo náwó gbé, aṣọ tó wọ̀ tó fi ya fọ́tò. Bóyá ẹ jẹ́ ká tún gbọ́, torí MC Olúọmọ etí rẹ́ di àtàwọn ọ̀dẹ́ ọ̀dẹ́ mú gbọ́ àbí kí ló kọ rẹ̀, àkámúgbó.
Báyìí pé kan nú àwọn ìjọba yẹn, ọmọ wọn tó jẹ́ pé ọjọ́ ọ̀la wọn ni láìpẹ́ ó wà nínú kínní, bó ṣe máa rí lára wọn, torí wọ́n sọ pé òkú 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 pọ̀ níjọ́ yẹn tó sùn sílẹ̀, but èyí tó jẹ́ tèmi ni mo gbé.
Yes, ma'am. We are so sorry about this, ma. So, ẹni ìgbà tẹ́ débẹ̀, òkú tiẹ̀ pọ̀, there were more dead bodies.
Yes.
Okay, ma. So, mommy,
Àwọn tó lápá wà bẹ́ẹ̀, àwọn tó ti kú tó ti wà lẹ̀, torí bàtà wá ọmọ mi kì í sọ aṣọ ẹ̀ pẹ̀lú ẹni tó mú mi lọ bẹ̀ gan, aṣọ ẹ̀ tó fi ya fọ́tò yẹn òun ni mo rí. Mo wá dà pé ẹ̀ tí mò ń wá gangan Ilé àdúgbò.
Òun lẹ fi dá wọn mọ̀. Okay. So, around what time lẹ rí òkú wọn? Around what time did you see his dead body?
Ẹ mọ̀ pé ìjọ kan ìbẹ̀rẹ̀ yẹn lẹ ti mọ̀ pọ̀ láàrin òru mọ́. Ẹ mọ̀ ìjọ yẹn bí kinní yẹn ṣe ṣe mí ọ, gbogbo ọpọlọ mi ti ń èmi gan bí mo ṣe lọ sí.
Ẹ ṣeun, ẹ ti tún gbọ́. Ẹ jẹ́ ká tún fìmí hàn yín, torí wọ́n ní kò sẹ́ni tó kú ní àárín àwọn tó kú níbẹ̀. Ẹ à ní máa sọ̀rọ̀ lọ púpọ̀, ẹ dákun. Ẹ èmi ò ní máa sọ̀rọ̀ lọ títí, ṣùgbọ́n ẹ Démọ́lá, jọ̀ọ́ má call me. You are using the call to disturb me and there is nothing you want to talk to me. I don't want to talk to you. Please, just don't call me for now, please. Okay, títí àwọn ọmọ tí wọ́n ń kọ́kọ́ ibi tó kọ́kọ́ ní October 19, ẹ jẹ́ kọ́kọ́ fi October 19 kẹ́ ẹ lè, ẹ jẹ́ tún fi eléyìí náà hàn yín kẹ́ ẹ lè mọ̀ pé ìjọba ọ̀daràn ní ìjọba Nàìjíríà, ìjọba ọ̀daràn ní ìjọba Nàìjíríà. Ẹ má gbàgbé, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ lẹ kọ́kọ́ wo orí péèjì, àwa máa ń fúnyàn ní information gidi bí. Genuinely, we don't carry fake news. Ó lè bá fake news lórí pé ẹ fẹ́ gbóòótọ́. Péèjì tèmi ò kì í gbé fake news, mi kì í sọ false news. Genuinely ní confirma confirmento lèmi máa fún ẹ ń bí. Follow mi, kó dẹ̀ subscribe sórí YouTube channel mi, máa like ètò mi, máa share rẹ̀.
Ló bá tán. Tún gbọ́ eléyìí, ẹ jẹ́ ká wo àrà kan dá fún wọn nínú ní on the 19 kó tó di wípé ó bọ́ sí 20 kan tó lọ pa wọ́n ní alẹ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo, ẹ jẹ́ ká wò yẹn, ẹ jẹ́ ká wo eléyìí tó ṣẹlẹ̀ ní on the 19 yẹn kí n tó wá bá yín play ìyá kejì tí ọmọ rẹ̀ náà, tí òun náà sọ̀rọ̀ lórí pé ọmọ òkú ní Lẹ́kí. Àwọn tó kù màá fi pamọ́ di ìgbà tá a bá tún máa yín mi jẹ, torí àwọn ọ̀rọ̀ pọ̀ gan tá a bá yín mọ̀ gbé wá. Ẹ jẹ́ ká wo fídíò yìí. Fídíò yìí jáde ní on the 19 of October 2020. Ó kọ̀la tí wọ́n pa àwọn ọmọ ni wọ́n gbé mọ́tò tí wọ́n lọ rèé fi omi kẹ́míkà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ń rọ lérí àwọn ọmọ yìí pé kán lè stop. Ta ló fún Nàìjíríà ní audacity? Ta ló fún ìjọba Èkó ní guts láti lè máa lo omi? Omi lè pa àwọn ọmọ yẹn lára torí heavy water ni pẹ̀lú chemical, hot water ní kí sómi, omi gbígbóná, hot water, omi gbígbóná náà lò fún àwọn ọmọ yẹn o, pẹ̀lú omi tó ní chemical ni wọ́n ń rọ́ sí wọn lára. Omi tó ń gbé wọn, tó ń jẹ̀ wọ́n mọ́lẹ̀, tó bá la orí wọn mọ́ títì, ìmí máa kó sínú etí ẹlòmíì, tẹ́lòmíì ò tiẹ̀ ní gbọ́ràn mọ́. Mọ́ bá mi tẹ like àti love. Kí ló dé tó so love ẹ̀? So love náà yóò dáa fún ọ. So love, dákun, o ṣeun. Ẹ ti rí fídíò náà.
All these SARS, any SARS wey we see go kill am away. No more SARS for Ughelli. No more SARS o. No more SARS. Hey boy, this drug, see coffee. This drug, people dey die.
Wọ́n mú àwọn fídíò yẹn, wọ́n wá combine rẹ̀ pọ̀. Àwọn tí wọ́n rí èèyàn tiwọn ẹ̀rọ kù ní orí mọ́tò yẹn, ẹ̀rí pósí bọ́n ṣe tó lọ rẹ́rẹ́rẹ́. Wọ́n combine àwọn ilé, combine, wọ́n join ẹ̀ papọ̀ mọ́ èyí tó ṣẹlẹ̀ ní Lẹ́kì àti tó ṣẹlẹ̀ nígboro. Ẹ wo òkú, òkú ló wà nínú pósí tẹ̀ wọ́n tó ń gbé lọ.
No more SARS. Hey boy, this drug, see coffee.
Ṣé ẹ ti rí mọ́tò? Mọ́tò yìí, pósí funfun lẹ́wọ̀ yẹn o, àwọn òkú lẹ́wọ̀ yẹn.
This drug, people dey die.
Pósí ni o. Ṣé ẹ ti rí pé pósí nìyẹn? Pósí mélòó ni? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14. Àwọn òkú bíi 15, bíi 14 ní pósí funfun tí wọ́n tò sínú mọ́tò yìí tí wọ́n ń gbé lọ yìí. Àwọn tó kú nígbà tí wọ́n kọ́kọ́ ṣe protest, nígbà tí wọ́n fi omi fọ́n orí wọn ní on the 19, àwọn lẹ̀ ń wò yẹn. Ẹ rí nǹkan tí SARS ṣe ń bí. Ó mú mọ́tò, wọ́n mú mọ́tò, wọ́n ń gba owó lọ́wọ́ onímọ́tò yẹn, wọ́n fẹ́ gba fóònù ẹ̀, wọ́n ní kó fáwọn, torí pé yẹn ò tètè release ẹ̀, ó dẹ̀ yìnbọn pa. Ṣé ẹ rí bó ṣe yìnbọn pa bọ̀bọ́ yẹn? Ó yìnbọn pa straight ni. Ó lẹ́yìn ìgbà tó tún gba bọ́, wọ́n lọ rob ẹ̀ lọ́nà kọ́nà, wọ́n gba ogun tó wà lórí, ó dẹ̀ yìnbọn pa. Ṣé bí ìjọba rí fídíò yìí, wọ́n dẹ̀ rí àdúgbò yìí, tó bá yẹ pé kámẹ́rà wà ní tí òfin wà, ṣerú ẹni tó yìnbọn pa èèyàn lẹ́yìn ìgbà tó rob ẹ̀, ṣé wẹ̀ kan fi jófin?
Why they flog am like that now? Why they flog am like that? Why they flog am like what do you do, Kwan?
Organizing movement has technically been in existence since around 2016. There have been both online and offline events over the last 3 years of people going to commit human rights abuses at the end of the day. And that's why we think that that response, creating a SWAT as a replacement for SARS is completely misplaced. And we think that what is needed is actually democratic control of policing to ensure that we have policing as a civil body that does not overthrow the street with guns, that is friendly to citizens, and that maintains the normal running society without having to abuse people's rights or to commit extrajudicial executions.
All right. Oh, talking about this #EndSARS, it's said to be a peaceful protest. Yeah, they said it's a peaceful protest. But then, with all the killings and the dead, record or the recorded killings and dead happening in the protest ground, would still say that this is actually a peaceful protest?
Sorry, come again, please.
I said the #End doing right, or there's something that they are doing that actually leads to this brutality happening in the protest ground.
Well, from my own point of view, I don't see anything that the protesters are not doing right that may be causing this.
Ẹ wò, fídíò pọ̀, mi fẹ́ take time. Ẹ jẹ́ ká mú mi. Fídíò pọ̀, ẹ jẹ́ kí n wá mú eléyìí wá fún yín. Fídíò yẹn pọ̀ kó tó di wípé a máa lọ. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín ní eléyìí torí pé sẹ́ni tó lè yin ìbọn parú bí wọ́n wá ní irú ìbọn tí wọ́n yìn pààyàn ń bẹ̀ yẹn kò lè ṣe ènìyàn ní èṣe tí gbogbo ilé bàjẹ́, tí gbogbo ojú ọ̀nà Lẹ́kì bàjẹ́ báyìí. Ẹ jẹ́ kí n ṣe àfihàn, ẹ jẹ́ kí n ṣe àfihàn rẹ̀. Mo bẹ ẹ jẹ́ kí n mi ìfẹ́ pẹ́ díẹ̀díẹ̀ láàmọ́gé ọ̀nà kínní yẹn pọ̀ gan. So àwọn fídíò mi ní jẹ́ kó gùn púpọ̀. Ó yá, torí táìmù yẹn. Gbogbo bí tẹ́ ń wò yìí, Lẹ́kí lẹ́ ń wò yìí o. Ṣé ìbọn tó gbiná tó bà gbogbo gíláàsì inú Lẹ́kí jẹ́, tó bà gbogbo nǹkan bẹ̀jẹ́ ní ọ̀wá báyàn tí ẹnìyàn ò ní kú, tàbí tí ó kan ara tí ara yìí ò ní fọ́ yẹn gan alórí àwọn ọmọ yìí fọ́ bìgbà tó bá fọ́ sí títì ni, ó fọ́nká sí títì ni. Ẹ bá wa máa láìkì tẹ́ bá ṣe ń wọ bí ẹ bá tíà. Ẹ wo gbogbo bọ́n ṣe bà inú Lẹ́kí jẹ́ ní ìjọ náà. Ṣé ìbọn tó lè ba ọ́fíìsì jẹ́ tí gbogbo ẹ̀ juná báyìí, irú ìbọn yẹn ni yóò bá èèyàn tí ẹni yóò wá ní kú? Nígà nígà ní pàṣọdé, ohun tó bá wù wọ́n nìkan sọ o. Nígà nígà ní pàṣọdé, ohun tó bá wù wọ́n nìkan sọ. Ẹ jẹ́ tún fi mí wọ̀nyí. Ṣé ẹ̀ ń bá wa ráwọn ẹ̀rí tó dájú báwọn? Ẹ ṣeun. Ẹ jẹ́ àtúnfì mí hàn yín ìmíì. Ẹ jẹ́ àtúnfi eléyìí náà hàn yín. Ṣé tí rí wọn gbogbo bọ́n ṣe bà Lẹ́kí jẹ́ ní ọjọ́ náà nìyẹn tí wọ́n bà gbogbo lẹ̀ jẹ́. Mo ní láti gẹ́ẹ̀tì mouse mi torí mi ò mọ kíní tó ń ṣe. Now, ẹ jẹ́ ká tún fi mí, ẹ jẹ́ ká wo eléyìí láti CNN. CNN ni. Ẹ jẹ́ ká wo eléyìí. Nẹ́gà nẹ́gà ní pàṣọdé. Ara ó ti mọ nǹkan wọ́n bá ń pè sí èrè lọ́mọ ìṣá. Èmi tó yẹ pé ìgbà wo náà ti ń sọ fún yín pé àjọ gbádùn, ẹ̀yin burú, ẹ̀yin kò gbádùn. Ẹ ṣeun. Ẹ dákun, ẹ bá tẹ láìkì. Ṣẹfẹ kan rí ṣẹfẹ kan já wa kúrò ní àbínú tún ti ń bí yín? Ṣé nítorí jagabúùtù yìí náà apààyàn ní Tinubu náà? Tinubu ìṣèyàn ẹ ó yá.
We see and hear gunshots.
Ìjọba APC, ìjọba ọ̀daràn ni, ìjọba apààyàn níjọba APC àti PDP.
This is government CCTV footage from surveillance cameras overlooking Lekki Tollgate. Recorded without sound, it was shown as evidence in the judicial panel. You see soldiers approaching, firing shots here and here. We lined up the footage and it corroborates our previous reporting to show the first time we see and hear gunshots. Notice the building to the right of your screen. Here is the same moment from that building.
They are releasing fire.
Jésù, Jésù, Jésù.
They are releasing fire.
CNN geolocated and verified the footage you see to mark the exact time and place. Moments later, more CCTV footage. People alarmed. Here is the exact same moment from the other side of the gate. Shots can be heard. But the CCTV doesn't capture everything.
This is what it shows at the time we believe shots are fired towards the protesters. The surveillance camera pans away. But this is what you see on the ground. In videos obtained by CNN, it appears to show the army shooting into the crowd here and again at the top of your screen here. At the judicial panel, the CCTV footage stops at around 8 o'clock. The Lekki Concession Company says this is because it was tampered with. What it doesn't show is this crucial moment where DJ Switch live streams on Instagram after 8 p.m.
Everybody look at this. These are the bullets that were falling by our side that were
Ṣé ẹ títí rí yẹn náà?
Dodging bullets.
CNN has verified that these bullet casings are from live ammunition. They are of mixed origin. Some
Ṣé ẹ̀ sí ń kíní yìí ò tí ì ṣetán? Wọ́n report page Facebook mi ni o. Ẹ wọlé Facebook mi náà report sà. Tẹ́ni mo ti dẹ̀rù jẹ̀jẹ̀ Ọlọ́run o, ẹlẹ́rìí ibú yéè ayé mi o, abẹ́rẹ́ nǹkan wọ́n kàn sáré gbé lọ, wọ́n gbé kínní lọ ní ṣá. Wọ́n fi ìbọn hàn yín níbẹ̀ yẹn, ṣe ti rí ìbọn yẹn 26? Ok, ẹ má worry, ẹ jẹ́ kí n play murder àwọn òbí méjì sí. This video has got me to me. Ó ní ẹ jẹ́ kí n fi sí yín. Ẹ jẹ́ ká tún play mọ̀mọ́ tí òun náà tún wá lára àwọn ọmọ tó ṣe peaceful protest tí wọ́n dẹ̀ fi ìbọn pa. Ẹ jẹ́ ká tó gbọ́. Ẹ jẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ yìí. Gbogbo abiyamọ ayé, ẹ̀yin tí inú yín dùn bí wọ́n ṣe ń pa àwọn èèyàn tẹ́ ẹ ní bẹ́ẹ̀ kọ́, Ọlọ́run á jẹ́ kó rí fún yín. Ṣùgbọ́n ẹ̀yin tí inú yín ò dùn sí gbogbo bí orílẹ̀-èdè yẹn ṣe rí tí wọ́n ń fi kú pa àwọn èèyàn kiri àtàwọn ọmọ yín, ọmọ yín ò ní kú ṣáájú ògo rẹ̀, ayé ò ní pa ọmọ yín ní ìpakúpa. Ìrìn àjò alọ́ọ̀dẹ ayé ò ní jẹ́ kán rán ọmọ yín láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ ká jọ wo fọ́nrán yìí. Mo fẹ́ kẹ́ ẹ wo ìyá ẹ̀. Mi rò bẹ́ẹ̀ tí ì rí ìyá ẹ̀ náà látìgbà tí mo ti ń ṣò àwọn nǹkan láti bí ọdún mélòó kan sẹ́yìn. Mo sì ń keep àwọn many things tí mo ní ní ọwọ́. So fídíò yìí, ẹ máa rí pé eléyìí ò sábà circulate ní orí social media. Mo fẹ́ kí ẹ bá mi wo màmá ẹ̀, kí ẹ dẹ̀ wò ó lára àwọn ọmọ tí wọ́n pa ní Lẹ́kí náà lónà, ara àwọn ọmọ tí wọ́n kan national anthem flag tí Dayọ̀ Amusa kó fún àwọn ọmọ wọn. Àwọn màmá ló ra fíìmù, àwọn ọmọ yìí náà wò ó, wọn aláwọ̀ torí pé wọ́n jẹ́ fans, wọ́n máa ní fans àwọn ẹ lágbájá ni lọ́pọ̀lọpọ̀ ọmọ míì fi ń jáde. Àwọn tó jẹ́ actor actress yẹn, torí pé wọ́n rọ́pọ̀lọpọ̀ wọn mọ́ ṣe lọ sí EndSARS, lọ́pọ̀lọpọ̀ ọmọ míì náà fi lọ bẹ̀. Ṣùgbọ́n àwọn actress tó wá ṣáájú, àwọn náà ti ń campaign fún Bọ́lá Ahmed Tinubu lẹ́nìí, àwọn náà ti ń campaign lẹ́nìí fún Àtifúlẹ́sàn. Àwọn ni wọ́n sunkún tó sì ń sọ wípé Nàìjíríà go better. Láti 2021 tí rí justice till now, still wọ́n sì tún ń remind wọn wípé àwọn need the justice. Wọ́n dẹ̀ ń lọ pa àwọn èèyàn yẹn, wọ́n lọ fi ìbọn àti tear gas, wọ́n fi lé wọn kúrò lójú kan. Ó tún ṣẹlẹ̀ ní same today, wọ́n tún ṣe same thing fún wọn. Definitely wọn ò fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀. Ẹ jẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ yẹn. Ok, ẹ jẹ́ ká jọ wo fídíò màmá yìí.
Tell my mother I was unarmed. Tell my father I had a flag in my hands and I was shot. Tell the unborn generation that I died singing the national anthem. Tell the cowards who shot me that my spirit lives on in the life of every good Nigerian youth. Tell the government that they shot my body, but not my spirit. Tell the world I died. Tell the world I died for freedom like many good people before me. I regret nothing, for I have done what my fathers, mothers, uncles, and aunts couldn't do out of fear. Let God judge me. I am only sorry for the pain for leaving you this early. My prince will
Kí ọmọ yẹn tó kú, bóyá hospital ló wà, bí wọ́n ṣe yin ìbọn fún un nínú ara. Hospital tí wọ́n gbé ọmọ yẹn sí ń ní ló ti bẹ ọ̀rẹ́ ẹ̀ láti bá a kọ àwọn lẹ́tà, àwọn ọ̀rọ̀ tọ́mọ yẹn sọ.
Láti fi lè kọ́ fún ìyá ẹ̀. Ṣé ẹ ti rí ní tí ọmọ yẹn sọ jáde? Because kò tètè kú. Ìyá ẹ̀ ló sunkún. Ṣé drama náà nìyí eléyìí náà sí? Torí MC Olúọmọ ní nobody's dead at Lekki Toll Gate, and most of àwọn ìyá olórí burúkú tó pé ọmọ wọn máa kú lójú ayé wọn, tí wọ́n sì ń sọ pé kò sẹ́ni tó kú ní Lẹ́kí, àtọkùnrin àtobìnrin, tó sì insist wípé kò sẹ́ni tó kú ní Lẹ́kí Toll Gate. Níjọ́ tó bá tọ́sìkò àti ṣe ẹ̀yẹ àwọn ọmọ wọn tí ó dùn páwọn náà jókòó tí wọ́n fẹ́ fẹ̀yìntì jẹ wọn mọ́ láyé máa gba àwọn ọmọ wọn sọnù lọ́wọ́ wọn. Ikú gbóná náà làwọn ọmọ tí wọ́n kú bá ronú pìwàdà jù bẹ́ẹ̀ lọ. Bó bá wá di bẹ́ẹ̀, àwọn náà ò ní rẹ́ni defend àwọn ọmọ wọn. Wọ́n máa lọ́mọ tí wọn náà kú ni wọ́n wá máa di àpòrò yẹn, wọ́n wá máa di àpòrò gbígbóná yẹn pé kò sẹ́ni tó lè jà fún wọn. Ìyé ilé náà tún ń parọ́ àbí? Ẹ̀yin màmá tẹ́ ní ẹnìkan kò kú ní Lẹ́kí, ṣebí ìyé ilé náà tún ń parọ́ ni? Okay, now let me show you another mother tí òun náà ṣebí fíìmù náà nìyí eléyìí náà ń ṣe, fíìmù lòun náà ń ṣe ẹbí. Ìyé eléyìí náà ń parọ́ ni, irọ́ ló pa àbí? Ẹ jẹ́ kí ìyé eléyìí ò tiẹ̀ sí ní Nàìjíríà. Ẹ mọ̀ àmọye òbí tó máa wà nílùú òyìnbó táwọn ọmọ wọn wà ní Nàìjíríà tí wọ́n ń kàwé, táwọn máa fọkàn sí pé àwọn ọmọ wọn sì wà níbẹ̀. Ẹ jẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀. Ó ti dòbí mélòó tá a play nísìnyí? Ó ti di mẹ́ta nínú bonánu.
The mother is here right now.
Nínú bo lẹ ti rí àwọn ìyá yẹn? Inú Lẹ́kì ni àwọn tó kú ní Lẹ́kì, àwọn tó kanlẹ̀ wá kú ní ìgboro, àwọn òbí tí wọ́n wọ́ ọmọ wọn, tí wọ́n arrest wọn, tí wọ́n padà ń kó wọn lẹ́yìn EndSARS, àwọn yẹn pọ̀ ńlẹ̀ lọ́wọ́ mi ò bìbà ni. Àwọn ọmọ tó padà lọ arrest nínú ilé, wọ́n pọ̀ yẹ́yẹ́yẹ́, wọ́n pọ̀. Ìyá àwọn eléyìí tiẹ̀ pọ̀ bọ̀ tínú Lẹ́kì gangan gan tí Bọ́lá Ahmed Tinubu lọ rè kó àwọn ọ̀daràn lọ pa ń làwọn ìyá mẹ́ta tí mo kọ́kọ́ fi wọ̀nyí, mo fa àwọn ìyá tó kù pamọ́.
That died in Lekki Toll Gate. She's here with us. We want her to speak directly to Nigerians about her pains and her plight regarding the activities of the police, the soldiers who killed her son. Please, I want you guys, since you already like watching, please kindly share this broadcast before we start anything. Kindly share this broadcast. The guy that died at Lekki Toll Gate, the mother is here right now. His name is Anthony. Can somebody just give me a screenshot of his photograph? Please share this broadcast. The guy that died in Lekki Toll Gate, the mother is here at the moment. Please keep sharing this broadcast. That is the boy that died. That is the mom. The guy that one of them, please kindly, kindly do me a favor. Keep sharing. Just keep sharing, keep sharing, keep sharing, keep sharing, keep sharing. And what at least we can get up to 50 before we start. We're already 33. Just keep sharing. This guy, the guy that died, that's the mom. She has something to say to Nigerians. Please just keep sharing, keep sharing, keep sharing, keep sharing. That's the young guy that died at Lekki Toll Gate, and that is the mom. That is the mom. Please keep sharing. Just keep sharing, keep sharing, keep sharing, please. Keep sharing. As you're watching, just keep sharing. Please, what you have to say is well.
It's not been easy. I never knew that Anthony has so much friends like this. And first of all, I want to thank his friends who picked him up from when he was shot. If it wasn't for his friends, maybe the people, the soldiers who picked up other cops will have picked him up and said nobody died. Those children saw when Anthony was running with gunshot wounds. When he was running with gunshot wounds, they stayed with him. Some of them fell under vehicles. A lot of things went on.
Bless you. Thank you. Thank you.
Nigeria, President Buhari, I cannot fathom what just happened.
Thank you. Thank you.
A lot of our children, a lot of our youth killed. And you all lot have the effrontery to come out and tell and look everybody, the whole world, to say that nobody died. May death befall all of you.
Amen.
A máa lọ rí, a máa bọ̀ rí. Tá a bá ṣe bẹ́ẹ̀.
Ó dàbí pé ẹ ti gbọ́ ọ̀rọ̀ màmá ọmọ yẹn. Ó ní ìyá ọmọ mélòó? Ẹ má bínú, wọ́n lọ report YouTube mi ní message ló got to me ní orí YouTube. Message yẹn wọlé fún mi, so mo ń bọ̀ wá. Ẹ jọ̀ọ́, mo fẹ́ appeal lọ́wọ́lọ́wọ́.
Wọ́n fún mi ní message quickly, message wọ́n lọ report YouTube mi. Now, ẹ jẹ́ kí n tún fi eléyìí náà hàn yín. Àwọn ẹ̀rí tó dá yín lójú tó kọ lèmi máa mú wá. A ní láti mú ẹ̀hẹ́ eléyìí tó wà lẹ́jẹ́ ká fi àwọn ìyá tó kù sílẹ̀. Ẹ jẹ́ kí n play fídíò eléyìí fún yín. Àti fún yín láwọn ìyá mélòó. Ẹ gbogbo eléyìí Sanwó-Olú ló wà ń bẹ̀. Sanwó-Olú ni gbogbo eléyìí. Sanwó-Olú ni wọ́n ti jẹ́ ń play ibi tó ti rókù. Ó lè ṣe jọ campaign rẹ̀ ní play ibi tó ti tóun gangan wà ń bẹ̀. So ẹ jẹ́ ká fi eléyìí hàn yín. A ní tí play tàwọn títí kinní lélẹ̀, àwọn ẹ̀yìn ìgbà tí wọ́n lọ arrest ni. Ẹ jẹ́ ká play fídíò ọmọ ẹ̀yìn MC Olúọmọ Adégún nígbà tí Adégún kọ́kọ́ lọ fi àdá lam tó lọ fi lé àwọn ọmọ tí wọ́n ṣe protest. Ẹ jẹ́ ká play ibẹ̀ yẹn níbọ̀. Ẹ jẹ́ ká play fídíò eléyìí. Ẹ jẹ́ kí n fún yín ní eléyìí náà ká wá tó wá mú mi wá lára àwọn tí wọ́n kú gangan. Àwọn ọmọ tó kú náà ní ọ̀rọ̀ láti sọ lénìí. A máa mú ẹ̀rí tiwọn náà wá tó rán ní nobody is dead at Lekki toll gate during the Lekki toll gate. Wọ́n ní kò sẹ́ni tó kú. Fídíò tí ẹ̀ ń wò lójú afẹ́fẹ́ yìí, fídíò tẹ́ ń wò lójú fọ́nrán yìí, kínní nìyẹn, ọmọ ẹ̀yìn MC Olúọmọ tó ń ṣe Adégún nígbà tó kọ́kọ́ ń fi àdá aláàmù ló lọ fi bá àwọn ọmọ. Ẹ jẹ́ ká wo bẹ̀. Ìgbà tí wọ́n ń dàárín wọn rú ni o. Adégún ló wọ ṣòkòtò kékeré green yìí. Adégún ni wọ́n pè, ọmọ ẹ̀yìn MC ni. Ara àwọn agbèrò, àwọn gbèrò Èkó. Òun ló padà ń pín recharge card ní last year bí this year ní tán ló sá ló ti padà dé tẹ́ báyìí ó ti wá tóbi ń sìn. Wọ́n gbé pamọ́ nígbà yẹn, bóyá mú un lọ Ghana báwọn ìlú tó jẹ́ bí Áfíríkà. Lẹ́yìn bóyá bí èyí ẹ̀ ó ti padà sí Nàìjíríà ní 2020, ó ti wọlé ní 2021 padà. Ṣé ẹ rí i, ó ti pa ọmọ kan sílẹ̀ lẹ̀, Adégún ni o. Wọ́n ti yin, ẹ máa rí pé ìbọn ni wọ́n yìn yẹn. Wọ́n ti pa àwọn ọmọ, wọ́n ti pa bọ̀bọ́ kan sílẹ̀ lẹ̀. Bọ̀bọ́ tí wọ́n pa sílẹ̀ lẹ̀ yẹn, òun lẹ̀ ń wò lójú screen yẹn. Ẹ ti rí bọ̀bọ́ kan pò ní wọ́n ń dùn nílẹ̀ lẹ̀, bọ̀bọ́ kan náà ń dùn nílẹ̀. Ẹ bá ra àwọn ọmọ ẹ̀yìn MC ni, but MC dọ́gbọ́n wá sépè rú ń ta. Èpè náà ni èpè ni ó pa ọ́. Ṣé ẹ rí bullet? Ṣé ẹ bọ́n ṣe ń lẹ òkò mọ́ wọn? Ṣé bọ́n ṣe ń lẹ òkò náà yìnbọn straight bullet, ìbọn pa ò àti àdá aláàmù ló mú dání. Ṣé ẹ ti rí àdá lọ́wọ́ wọn? Àdá gidi ni wọ́n sá ẹni yẹn o, wọ́n sá ní àdá ni ń ló ti balẹ̀ yẹn. Adégúnlẹ̀ ń wò yìí o, ọmọ ẹ̀yìn MC Olúọmọ ni. Àwọn tí àwọn ìjọba Èkó ń lò ọ̀hún nu. Ṣé ẹ ti rí bọ̀bọ́ yẹn ni wọ́n gbé dìgbàdìgbà yẹn? Wọ́n sá ní ẹnu. Torí wọ́n ní MC Olúọmọ èèyàn gidi ni. Káwọn ọmọ náà tó wá yarí pẹ̀lú wọn nígbà tí wọ́n rí pé ẹ̀jẹ̀ ti ta sílẹ̀. Àwọn wá fi òkó ńlé wọn torí àwọn ò ládàá lọ́wọ́ wọn níbọn. Ṣé ẹ rí Adégúnlẹ̀ ń wò tó sẹ̀yà gbàǹgbà tó ń ṣe bí ètí ń jà? Ṣé ẹ ti ráwọn tí ìjọba Èkó rán níṣẹ́ láti wá máa da àwọn ọmọ tó ń ṣe protest rú? Adégún nìyẹn. MC Olúọmọ ara àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní gbòdì náà.
My people, I know say many of una wey be say una dey hear flood.
Thank you o, thank you so much. Adúpẹ́ o, adúpẹ́ gan ni. Now, mo fún fẹ́ fún yín ní ìmíì. Ẹ jẹ́ tó fún yín ní eléyìí ká wá fi kí wá sọ àṣírí ìdí ẹ̀ tó wà nílẹ̀. A máa play rẹ̀ tó bá a fẹ́ pẹ́ púpọ̀, a fẹ́ máa play wọn tán. Mo ti fi àwọn ìyá mẹ́ta hàn yín lénìí lára àwọn ìyá tí wọ́n ní, torí MC Olúọmọ ló sọ pé kò sóbì tó jáde. So mo ti fún ẹ ní proof àwọn òbí mẹ́ta àti Channel Television, sorry, CNN àti àwọn ti judiciary tó wà ní UK, United Nations, tí ẹ dẹ̀ rí president wọn bí kí lorúkọ àwọn ti UK náà, Prime Minister UK tó sọ̀rọ̀ nípa Lẹ́kì, tó dẹ̀ ní pé ó yẹ kí wọ́n gbé ìgbésẹ̀, ṣùgbọ́n wọn ò rí ìgbésẹ̀ gbé lórí ikú tí ó pa àwọn ọmọ ní Lekki toll gate. Now, ẹ jẹ́ kí n sáré play títí panel fún yín. Ẹ jẹ́ kémi náà fún yín ní títí panel ti Nàìjíríà. Wọ́n ní 13 kidnapper victim rescue now. Ok, ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ẹ jẹ́ kí n play eléyìí fún yín. Àwọn judiciary yín náà, ẹ jẹ́ káyín náà gbọ́, torí wọ́n láwọn lọ fi àfihàn wọn àdẹ̀rí nǹkan kan, àwọn dẹ̀ náà gbé ìgbésẹ̀.
Before the Lagos Judicial Panel on restitution for victims of SARS-related abuses. At the last sitting on April 17, she had pointed out the location of various cameras positioned at the Lekki toll gate and wondered why the Lekki Concession Company failed to make available the footage from the various cameras to help the panel with its investigations into what really transpired on the night of October 20, 2020.
These are two army officers here, and underneath this place, there's a camera. One of the cameras I showed last week is underneath here, and LCC never produced the footages of that camera.
Picking up her testimony from where she stopped, Sarah proceeded to demonstrate that several protesters were shot and killed on that black Tuesday night. She played several videos which were contained in a flash drive she had submitted to the panel at the last sitting. She says she filmed most of the videos with her iPhone, while others were obtained from some of her fellow EndSARS protesters. Channels Television is unable to show you some of the videos because they are gory images of protesters drenched in blood after they were shot.
Calm down, nothing has lost. Calm down. Everything is intact. Pray. Just pray. Tell God you will want that.
Some of the videos also show protesters with varying degrees of gunshot injuries. And this, according to the witness, is a scene at Reddington Hospital, packed full with more injured protesters.
This is Reddington. There was no space for anybody. People were being treated at the car park.
As she played the videos, she explained to the panel that soldiers shot at the harmless protesters and even took away some of the dead bodies.
So the soldiers ended up carrying him in the truck.
Yes.
So they thought he was dead because of the blood stain around him. So they put him in the truck along with some dead bodies. But they did not know that he was alive. So he's alive. And His name is Lekan Sanusi.
What's his name?
And they took him to MRS Bonny Camp, the same place they said is not functioning, was where he was carried to.
Where did they take him to? You were telling
And in his truck, there were only two people that were alive. The remaining 11 people were dead. And he counted it. It was a nurse who noticed he was alive that helped him and smuggled him out. He had to run away. They carried him to another hospital.
Again, she was asked if she could authenticate these videos as to the time they were taken and the location. She mentioned that anyone could do this using the Google Drive, and she proceeded to demonstrate how it could be done.
Google Drive can help extract the date it was taken, the time it was taken, and the location it was taken to verify.
The videos of two mothers who claimed to have lost their sons at the protest ground were also played. Interpreters were on hand to translate.
Pẹ̀lú ẹni tó mú mi lọ bẹ̀ gan, aṣọ ẹ̀ tó fi ya fọ́tò yẹn.
The witness also says that attempts by the protesters to track some of their injured colleagues at some of the hospitals they were taking for treatment was rebuffed by the authorities, who cited a need not to embarrass the government.
Because of when we went to the hospital, the commotion that ensued from us seeking to know the number of dead peaceful protesters from Lekki toll gate that were there. And information was later passed to all the staff at LASUTH. An internal memo which was given to the heads of different departments. One of the staff took a copy of it and sent it to me. And it reads, "In order not to embarrass management and government, staff are advised to be cautious in their utterances, especially with unknown visitors."
The chairman of the panel, Justice Doris Okuwobi, has adjourned till next week, Saturday, May 15th, for the witness to continue her testimony. Shola Shayeli, Channels Television News.
Ó dàbí pé ẹ tún ti rí àwọn ẹ̀rí mi. Ó ti ń di mélòó? Ṣé mo ti ń fi proof wọn MC Olúọmọ báyìí àti ẹ̀yin ìyá àbànújẹ́ àti bàbá òfò tẹ́ ẹ gba owó tẹ́ ẹ fi ń sọ pé èèyàn ò kú? Èmi á gbàdúrà fún yín pé gbogbo tẹ́ ẹ ṣe pé kò ṣẹlẹ̀. Báwọn òbí yẹn ṣe ń sunkún, ẹ̀yin náà ó sunkún tiyín o. Wọ́n ó sunkún nínú ilé yín. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe aborídẹ̀pẹ̀lú tó. Àwọn ọmọdọ́mọ yín ò ní jẹ́ ẹ̀. Téèyàn bá ń ṣépè pé àwọn ọmọdọ́mọ yín ò jẹ́, ìkà nìyẹn. Ìwọ ló jẹ sí ọwọ́ ẹ̀ àtàwọn ọmọ tó wà lójú ayé ẹ̀ sìn. Ọmọ tó wà lójú ayé ẹ̀ sìn àtiwọ àtìyàwó rẹ lẹ́jọ́ jẹ́. Torí àrọmọdọ́mọ ò bá yín jìyà, ó ní ọmọ ìwọ àtàwọn ọmọ tó bí ń sìn lójú ayé rẹ. Lẹ́yìn tó bá ní tí ó bá dá nínú wọn ò ní jẹ́. Ṣùgbọ́n èyí tó náà ní ìwà rẹ nínú, ẹ jọ jìyà rẹ ni. Ẹ dákun, ẹ jẹ́ kí n tún fi eléyìí náà hàn yín. Ẹ ti gbọ́ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní judiciary. Ó dáa, ó dáa. Àwọn ẹ̀rí eléyìí, jẹ́ ká tún fún yín ní, ẹ jẹ́ ká fún yín lélẹ̀. Ẹ jẹ́ kí n fún yín ní yè, ká pè ní yè lóko wa, bá ti máa ń pè yè. Yè la máa ń pè ní oko wa. Bó ló wà? Fóònù dà? Bó ló wà? Jẹ́ kọ́kọ́ check ẹ̀ through fóònù. Kí n wo orúkọ tí mo fi sí. Orí mo ti fi wọ́n lẹ̀. A ní pẹ́ tí ẹ̀yin èèyàn ká tó ṣe, mo máa ṣe analysis bíi mélòó kan lérí àwọn kinní yẹn kó tó wá di pé mo máa sọ àwọn àṣírí àwọn ohun tó pa àwọn ọmọ yẹn. Ok, mo ti rí. Eléyìí ni mo fẹ́ play fún yín. Ẹ jẹ́ kí n play eléyìí fún yín. Ẹ má bínú. Ẹ máa múra àti pè sílẹ̀ o. Ẹ jẹ́ ká gbọ́ eléyìí. Lẹ́yìn eléyìí, màá sọ̀rọ̀. So kẹ́ ẹ múra àti pè. A ní pẹ́ púpọ̀. Tá a bá ti ní kẹ́ ẹ pè, ẹ dákun, ẹ má jẹ́ kó máa pẹ́. Kíákíá yẹn ni kẹ́ ẹ pè. A ní láti take time. Kì í ṣe pé gbà tí bá wá cut off lẹ́sẹ̀ máa wá máa pè mí. Ẹ máa, ẹ̀yin gan máa ti rí i pé 2020 ni mo ti, ló sì ti wà lórí page mi ni mo ti post ẹ̀. Fídíò pọ̀ gan, ó yá, padà sẹ́yìn. Ara àwọn tó jẹ́ victim lélẹ́yìí o ní Lẹ́kì.
Anymore. Someone was being shot here. I saw five people were there down. They cannot breathe anymore. Someone was being shot here. Someone was being shot in the heart. People that I saw that was injured were more than 20. It was a terrible day. It was a terrible experience. Even me, myself, if it was that I was shot dead, nobody would have known I've died. The soldier came all the way from Southfield. A distance from us like 200 meters to the protester. They parked toward the Oriental side. So when they park, they actually wait. So we guys, we push the barricade which they used to block the road sometimes. We push it to the front. But before we know it, there was a plastic truck in the back. But before you know it, a soldier shot a man down. They took the guy body into their convoy. After they've now finished messing that particular side of Oriental, that was when they now come to Lekki, that particular tollgate. That was when they now started Shooting where people were able to video them. They started shooting up, like they will shoot three bullets up, they will shoot like 10 straight. I already see three people died in my presence. So I was like, anything going to happen, because I can swim. Actually, I'm a lifeguard. I work as a lifeguard in the beach. So anything going to happen, I will channel myself into the lagoon at the back of Oriental, then comes out anywhere I like. So before I know it, I said, okay, let me go back into the protest because people are still protesting, not to be like a coward person. So I keep on protesting again, raising the flag that we were not fighting soldier, but the soldier will still keep on shooting. When I see that the death where I'm seeing, I cannot even bear it anymore. So I just think that anything that's going to happen, I'm going to swim. I didn't think this thing up to 2 minutes. Soldier busting. Before I know it, they shot two person down. It was God that actually saved me, so I have to dive into the water. Upon that, they were still shooting the water. So I swim from Oriental, I swim to Lekki Ikoyi Link Bridge. That was the place I was shining myself out. Then before I come outside, that particular Tuesday, I was not even able to sleep that particular Tuesday. All my clothes were soaked with water. All everything I wore, because that particular night I was even wearing Nigeria flag on my head. So everything I was actually soaked with water that particular night. If it was that I was shot dead, nobody would have known I've died. Nobody would have known that, because I could not even tell my parents that this is the particular place I'm going, that I'm going for protest. It was a terrible day. It was a terrible experience, but I thank God for life.
Now, ó dẹ̀ wípé ẹ ti gbọ́ ọ̀rọ̀ ẹnu ilé, ẹ dẹ̀ ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé tí a ti ṣe àfihàn rẹ̀ nínú apá kìíní ọ̀rọ̀ MC Olúọmọ, ṣùgbọ́n torí pé a ti ṣe àfihàn ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ló jẹ́ kí n tún ṣe àfihàn àwọn ilé. Bẹ́ẹ̀ dẹ̀ ni ó pọ̀ bìbà. Fídíò tó wà lọ́wọ́ mi lé ní 100, ó lé ní 100. Àní fóònù mi gan ti full débi pé fóònù mi full débi pé ó full. Mo tẹ̀ tó change WhatsApp mi sórí eléyìí nítorí memory tó wà ní orí eléyìí, 125 gigabyte ní eléyìí, and then inner memory ẹ̀ dẹ̀ bí internal memory ẹ̀ náà tún ó pọ̀ ju eléyìí tó jẹ́ eléyìí lọ. Mo ṣẹ̀ tó divert WhatsApp mi méjèèjì sórí fóònù ẹyọ kan torí pé fóònù eléyìí tí ló hang pa, evidence ti pọ̀ jù, torí bí mo tún ṣe ń rí mi tí tún save ẹ̀, ó ti pọ̀ jù, ó tún ti pọ̀ jù. Mo tún ti divert ẹ̀ sí bí màá ṣe wá kó wá sí orí laptop, ó lè yọ wọlé anytime. Mo believe nínú fóònù mi ju laptop lọ. Yes, ìdí ni pé fóònù mi, password máa wà ń bẹ̀. Sórí laptop, password tó wà ń bẹ̀, tó o bá ti ṣe mistake password yẹn, yóò kọ síwájú ẹ̀, but àwọn nǹkan tó kàn kù lẹ́yìn rẹ̀ ló ò lè rántí. Ṣùgbọ́n fóònù mi, wàá yà flash gbogbo tó wà lórí ẹ̀ kúrò ní, ṣùgbọ́n pé wàá rí gbà, wàá delete ẹ̀, kò lè work out. Ìwọ́gun ò ní lè rí, ò ní lè wọlé. Tó ó tẹ́ mi lọ́rùn kó wà lórí ẹ̀. Yes, fóònù mi ti full, mo nídìí fóònù mi gan pẹ̀lú. Now, ẹ̀yin èèyàn mi, tí ẹ bá gbọ́ ọ̀rọ̀ tí mo sọ dáadáa, mo ti fi ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí hàn MC Olúẹran àti àwọn tó jẹ́ Tinubu Campus, àwọn apààyàn of Nigeria Limited, tó jẹ́ wípé ìṣe tiwọn ni pé bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Ó ṣe mí láàánú fún àwọn ọmọ Yorùbá wípé a sì ń lè rẹ́ni tó sì tún lè máa báyàn jà nítorí politician. Mo play àfáà Mutí ní ìjẹta bí ìjẹrin ni, etí gbogbo wa ló gbọ́rọ̀ tí àfáà Mutí sọ wípé ìjọba méjì tó wà lóde yẹn, Bọ́lá Ahmed Tinubu tó bá di president, yóò pa yín tó bá fi lè wọlé. Tí Bọ́lá bá fi lè wọlé, yóò pa yín. And then PDP, Àtíkù tó bá wọlé, wọ́n pa yín tẹ́ ẹ bá sọ̀rọ̀. Òun ló lo gbólóhùn ó pa yín o, ó lo gbólóhùn ó pa yín, èmi kọ́ mo sọ. Ó ní tí wọ́n bá wọlé, wọ́n pa yín. Àwọn méjèèjì ò fara mọ́ kí Nàìjíríà pín. Wọn àdẹ̀ tún nígbà tí nǹkan bá ṣẹlẹ̀, tẹ́ bá complain pé ẹ fẹ́ ṣe protest, wọ́n pínkú ó pọ̀. Sójà ń bá wọn ṣiṣẹ́, igbá ń bá wọn ṣiṣẹ́, àwọn ń bá wọn ṣiṣẹ́, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni, wọ́n pa yín. Òun ló sọ. Ẹ tún lọ wo fídíò ẹ̀, mo post ẹ̀, mo post ẹ̀ lọ́tọ̀ kẹ́ ẹ fara balẹ̀ gbọ́. Òun ló lo gbólóhùn pé Tinubu ó pa yín. Ìyẹn ti sọ fún yín pé Tinubu apààyàn ni, Àtíkù apààyàn ni wọ́n. Àwọn méjèèjì bẹ̀rẹ̀ náà kó sórí apẹpẹ tí wọ́n ní kí wọ́n máa bá yín Now, ẹ ti gbọ́ tí ìjọba Amẹ́ríkà, London àtàwọn channel, àwọn CNN tí wọ́n ti sọ fún yín pé Babájídé Sanwó-Olú sọ fún yín níbẹ̀ pé lótìtọ́ àwọn ọmọ kú, ṣùgbọ́n àwọn kan defend nonsense lórí social media pé èèyàn kan kò kú, but bó tilẹ̀ jẹ́ pé méjì ni ó sọ pé ó kú tòun, ṣùgbọ́n àwọn tó kú pọ̀. Ó sà sọ pé èèyàn kú, ìyẹn mi pé èèyàn kú náà nìyẹn. Àìmọye àwọn tí wọ́n fi truck kó lọ. Àti play tójú orí omi fún yín ní jóòní láwọn ọmọ tí wọ́n lé téńté sórí omi, àti ibi tí bọ̀bọ́ kan tún sọ̀rọ̀ pé Sanwó-Olú saw it. Ó padà wá ní alẹ́ nígbà tí wọ́n yìnbọn yẹn tán, táwọn ọmọ yẹn lọ, ó padà wá pẹ̀lú truck tí wọ́n fi wá kó òkú. MC Olúọmọ saw it. We all heard that. Gbogbo alágbọ́rọ̀ yẹn pé Sanwó-Olú saw it, they saw the dead body. Ó rí mi ní mo ti play ẹ̀ lálápá apá kìíní. Ẹ lọ wo apá kìíní, ó wà lórí YouTube channel mi. Ẹ máa rí tí mo kọ síbẹ̀ pé MC Olúọmọ wà lórí gbogbo pages mi, ibẹ̀ ẹ máa rí bẹ́ẹ̀. So mo ti ṣèyẹn sẹ́yìn. Ẹlẹ́ẹ̀kejì ni a máa máa fi àwọn míì, ẹ jẹ́ ká máa gbé tuntun sí eléyìí ní ìṣe tí mo fi hàn yín lẹ́yìn mi tí ìṣó rẹ̀ tẹ́lẹ̀. Ẹ bàbá tún ṣe mí ìmíì látún mú sí i, bẹ́ẹ̀ ni a tún mú mi sí. Now, ṣé ẹ mọ àwọn tí wọ́n ń pa àwọn ọmọ yín ní Nàìjíríà? Àwọn group kan wà, àwọn ń pè wọ́n ní Boko Haram, but àwọn ò kì í ṣe Boko Haram. Àwọn tí Miyetti Allah wà, but àwọn ilé ò kì í ṣe Miyetti Allah. Wọn kì í ṣe ISWAP, no, wọn kì í ṣe EndSARS, but wọ́n ń pa àwọn eléyìí ní Tàwọn. Tàwọn ni wọ́n ń pe àwọn tí mò ń sọ yìí. Àwọn gangan ni wọ́n ń ṣe bí Boko Haram ní Nàìjíríà, but àwọn Fúlàní Yorùbá, àwọn Fúlàní Yorùbá kan, àwọn ni wọ́n wà l'under rẹ̀. Wọ́n wà nínú Fúlàní Yíbò, wọ́n wà nínú Fúlàní tàwọn Benue, wọ́n wà nínú Fúlàní Haúsá pẹ̀lú àwọn original Fúlàní. Àwọn gangan gan ni wọ́n ń pè ní tàwọn. Ó tún láwọn orúkọ wọ́n tún ní, wọ́n ní wọ́n fẹ́ẹ̀ tó méjì sí mẹ́ta tó jẹ́ pé wọ́n ní wọ́n kọ́ school, wọ́n máa ní school làwọn kọ́, kì í ṣe school o. Wọ́n á nílé ìwé pọ́mọlé kéwú làwọn kọ́, wọ́n kọ́ ọmọ nílé kéwú o. Àwọn eléyìí ń train àwọn ọmọ bí wọ́n ṣe ń pa, bí wọ́n ṣe ń run ni. Training ni wọ́n ṣe nínú school yẹn. Kò ìjọba dẹ̀ mọ̀ wọ́n, even ìjọba mọ̀ wọ́n. Tàwọn ni wọ́n ń pè wọ́n. Wọ́n náà ti ní branch ní Èkó, wọ́n ní ní Ọ̀ṣun, ó ní ní state kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ tún ní lẹ́kọ̀ọ́. Wọ́n láwọn state, wọ́n ní ní branch kiri. Wọ́n dẹ̀ dá kiri síbẹ̀ tó pé ibẹ̀ náà ti ń train àwọn ọmọ. Tí wọ́n bá ti fẹ́ pa àwọn èèyàn, wọn kì í lo sójà original. Àwọn olórí àwọn sójà yẹn, torí pé àwọn náà kọ́kọ́ fi bẹ̀rẹ̀ training, ìbọn àwọn sójà yìí, àwọn náà máa ń kó lọ fún wọn. Aṣọ àwọn sójà yìí náà máa ń kó lọ fún wọn. But àwọn ni wọ́n ń porúkọ tiwọn. Àwọn ni wọ́n ṣiṣẹ́ àwọn tí branch tèkó, àwọn ni wọ́n ṣiṣẹ́ àwọn ọmọ Lẹ́kí ẹ̀ sílé. Àwọn náà ti sí àwọn ọmọ Lẹ́kí. Tẹ́ ẹ bá rí tí wọ́n bá sọ Yorùbá, wọ́n ń ṣe original Yorùbá. Tẹ́ ẹ bá lórúkọ Yorùbá wà lára wọn, àwọn Fúlàní Yorùbá ni. Tẹ́ ẹ bá rí pé Yíbò wà lára àwọn tó pààyàn yẹn ní Lẹ́kí, Fúlàní Yíbò ni. Tẹ́ ẹ bá rí Haúsá, Fúlàní Haúsá àti Fúlàní original ti tàwọn Madam Fodio, wọ́n yìí ṣe original Fúlàní o. Fúlàní pé oríṣi o. Àwọn Fúlàní kan wà tán níbẹ̀rù Ọlọ́run o. Ṣé ẹ ráwọn tí Madam Fodio tán jẹ́ àtọ́rìnwá tán máa ń gbalẹ̀ kiri, àwọn eléyìí ní ẹ má gbàgbé orúkọ tó ní country oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn tí Afghanistan náà ń pè ní Taliban. Títa Afghanistan ní Taliban, but títa àwọn ti Nàìjíríà ní Tàwọn. Tàwọn náà ń pè wọ́n. Àwọn Tàwọn, Tàwọn ní ti Nàìjíríà, sínà ló máa ń bẹ̀rẹ̀ wọn. Tàwọn ní ti Nàìjíríà. Àwọn eléyìí ya wèrè ju sójà lọ. Àwọn eléyìí ń pa sójà ni. Àwọn ni wọ́n ń kó mọ́ àwọn sójà tó bá fẹ́ lọ ṣiṣẹ́ bí. Gbogbo àwọn tẹ́ ẹ rí tí wọ́n ń ṣe ìjàmbá fún àwọn ọmọ yín lẹ́nìí, kì í ṣe àwọn sójà yẹn, àwọn tàwọn ni. Gbogbo àwọn tẹ́ ẹ rí ní Lẹ́kí tán yin tear gas sí yín, àwọn ọmọ yẹn jáde lénìí, wọ́n tún lọ protest, wọ́n yin tear gas sí wọn. Tí àwọn ọmọ yín bá ṣe protest, kò lè ṣeé ṣe láyé kí sójà kó wá lòun gba ọ́dà bóun fẹ́ shoot àwọn ọmọ yín, kò wọ́ possible. Àwọn sójà sì tún máa níbẹ̀rù. Àwọn tó ń ṣe lè ní àwọn tàwọn training. Yorùbá wà bẹ́ẹ̀, kò sí elédè tí ò sínú wọn. Wọ́n máa ń train wọn bọ́n ṣe ń pa èèyàn ni. School ni wọ́n nílé ìwé.
Ṣùgbọ́n tán ṣe ń bẹ̀ nìyẹn. Wọ́n ń ṣe Boko Haram. Àwọn gan máa ń bínú pé ń pè wọ́n Boko Haram. Wọ́n ń ṣe Boko Haram ni wọ́n. Àwọn eléyìí ò ṣe Boko Haram, tàwọn ni wọ́n. Àwọn ní ti Taliban. Orúkọ tàwọn ta Afghanistan ní Taliban. Àwọn fẹ́ gbàjọba ni. Tàwọn ni wọ́n, ìjọba náà fẹ́ gbà. Wọ́n fẹ́ gba country ni, kán máa rule country. Taliban ni wọ́n, but tàwọn ni wọ́n ń porúkọ tàwọn ti Nàìjíríà. Wọ́n wà ní Ìwó Olódò Ọba. Ṣe rí Muti? Muti tẹ́ ń wò yẹn, ara àwọn ọ̀gá wọn ni Muti. Mo ti là mọ́ ẹ lẹ́nìí. Muti wà lára àwọn tàwọn. Muti wà lára àwọn tàwọn. If not so, ara ìdí ni pé àwọn ọmọ tí wọ́n máa ń train yẹn, àwọn ọmọ tí wọ́n tí ìmọ̀ bọ́yìn náà máa ń kó. Ẹ̀rí, mo fẹ́ mú ẹ̀rí wá. Ẹ wo ìgbà tí wọ́n lọ sí inú Lẹ́kí, ẹ máa rí bí wọ́n ṣe yin ìbọn pàpàpà tó ṣe bàjẹ́. Ṣé sójà lè yin irú ìbọn tí àwọn yìn yẹn? Sójà go ò lè yin straight bullet. Ìdí tí àwọn kan sì fi ń sọ wípé sójà ò lọ síbẹ̀, sójà ò pààyàn bọ̀, torí pé aṣọ sójà ló wà lọ́rùn àwọn ọmọ yìí ní àwọn ìjọba gan làwọn míì ò fi lè jẹ́. But àwọn fúnra wọn, gọ́ọ̀mẹ̀ntì mọ̀ pé sójà kọ́ ni. But àgbà àwọn sójà, àwọn Buratai, ara àwọn tàwọn ni wọ́n wà. Wọ́n ti join àwọn tàwọn, àwọn náà train wọn. Tàwọn ní Buratai. Wọ́n wà ní Òkè Ògùn, wọ́n wà ní Òkè Ògùn tí wọ́n ti ń train àwọn ọmọ. Buratai ní olórí tàwọn tòkè Ògùn Mọ́sákí. Wọ́n ń train àwọn bó ṣe ń pa àwọn èèyàn nìkan níbẹ̀. Ìpípa nìkan ni wọ́n ṣe. Wọ́n ṣe máa pààyàn ni, kò sí. Wọn ò kọ́ ọmọ nílé kéwú, wọn yìí kọ́ ọmọ nílé kéwú. Kéwú ohun tí wọ́n ń kọ́ wọn nìkan ní àṣírí tíra tí wọ́n fi defend ara wọn, bí wọ́n ṣe fi pa ìlú run. Àṣírí tíra náà máa kọ́ wọn. Wọ́n dẹ̀ máa brainwash wọn bí wọn ṣe nílé ronú pé wọ́n nídìí ìdádúró. Wọ́n máa brainwash wọn, wọ́n máa parọ́ fún wọn. Tàwọn ni wọ́n ń pè wọ́n, àwọn ni wọ́n máa ń lò. Ẹ wo bí wọ́n ṣe bà gbogbo Lẹ́kí jẹ́ yamayama. So possible kí sójà tó ní training kó ba nǹkan jẹ́ yamayama báwọn? Sójà máa yìnbọn straight ni, ó máa yìn, ó máa yìn sókè ni. But lótìtọ́, order tí wọ́n give ní látọ̀dọ̀ sójà pé kó yá kó lọ halẹ̀ mú wọn. But àwọn Taliban, àwọn tàwọn ni wọ́n wá ṣiṣẹ́ bẹ́ẹ̀. Àwọn tàwọn ni wọ́n fẹ́ pa everybody ní wọn kò kàn wọ́n. Everybody náà fẹ́ pa wọn. Ọ̀ràn yín wọn ní àwọn eléyìí ò bẹ̀rù, wọn ní human feeling. Now, ẹlẹ́ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì, ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní chọ́ọ̀chì Ọ̀wọ̀. Ẹ wo ẹ̀rí tó ṣẹlẹ̀ ní chọ́ọ̀chì Ọ̀wọ̀. Ṣé ó possible kó jẹ́ sójà kó wá yin ìbọn bí irú ìbọn bẹ́ẹ̀ yẹn? Àwọn tàwọn ní tí wọ́n wà, àwọn yẹn wà ní Ondo State, àwọn yẹn náà wà lóńdó. Wọn kì í kúrò. State kọ̀ọ̀kan ni wọ́n wà. Wọ́n wà ní Èkìtì. Ìgọ́ọ̀mẹ̀ntì dẹ̀ mọ̀ wọ́n. Bẹ́ẹ̀ ni Akérèdọ́lù ò lè sọ pé òun ò mọ̀ àwọn yẹn. Gómìnà Òṣogbo kò lè sọ pé òun ò mọ̀ àwọn tàún. But àwọn tàún tó Ṣogbo, Arẹ́gbẹ́ṣọlá, wọn jọ ń ṣiṣẹ́ pọ̀ ní. Gbogbo ẹnu mi mo fi sọ sùn mí. Arẹ́gbẹ́ṣọlá àti tàún tó sún, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ní, torí pé Bọ́lá Ahmed Tinubu, wọ́n jọ ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn El-Rufai, àwọn Fúlàní ni. Tinubu ò nífẹ̀ẹ́ yín. Àwọn PDP lọ bá wọn tó bá fẹ́ lò wọ́n, APC lọ bá wọn tó bá fẹ́ lò wọ́n. Àwọn tó jẹ́ thug, àwọn political thug, wọ́n máa ń darapọ̀ mọ́ wọn láti lò wọ́n. Now, ṣé ẹni bó ṣe pa àwọn èèyàn sí chọ́ọ̀chì? Ẹni pé pípa tí wọ́n pa èèyàn sí chọ́ọ̀chì Ọ̀wọ̀, ẹni pé wọ́n lọ mercy, wọ́n sọ pé káwọn pa wọ́n nípa pé bí àwọn léyè, wọ́n pa wọ́n nípa púpa ni. Wọ́n dẹ̀ sí ó dẹ̀ clean, wọ́n àpàdé wọn tà yẹn túmọ̀ sí pé tàwọn tìlú yẹn náà máa lò. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ wo ìgbà tí wọ́n lọ sílé olóyè Sunday Igboho. Ẹ máa rí pé ìbọn tí wọ́n yìn, wọ́n yìn níyìn mercy, because àwọn ọmọ tí wọ́n ò tí ì mọ̀ bọ́n yìn náà kó bọ́lé lọ́wọ́. Àwọn tí wọ́n fi ń train, ṣé tí wọ́n bá ti ń ṣe training fáwọn ọmọ, tí wọ́n bá ti ń ṣe àjọ̀dún, tó bá ti ń ṣe anniversary náà, máa lọ sí jàǹbá ń bì kan. Àwọn ọmọ yẹn máa ń ṣe bí ìgbà téèyàn bá ṣe practical. Wọ́n máa ń fi àwọn ọmọ yẹn ṣe practical ni. Ilé Ìgbòho náà fi ṣe practical fún àwọn ọmọ tí wọ́n ṣẹ̀jọ́ tó, because wọ́n gbọ́dọ̀ yín perfectly. Ṣé ẹ rí lílọ tí wọ́n lọ sílé Ìgbòho? Ẹ máa rí pé bó ṣe ń shoot òkè, wọn ò mọ̀ bọ́n yìn. Sójà kọ́ nìyẹn. Sójà ò lè máa yìnbọn káàkiri rárá. Àwọn ọmọ tí wọ́n ń train, àwọn ọmọ tí àwọn tàwọn yẹn ń train, àwọn ni wọ́n kó wá síbẹ̀. Àwọn ni wọ́n kó wá pẹ̀lú ara wọn pé kán lọ, àwọn náà máa ń lọ ṣiṣẹ́ káàkiri. Whether you believe it or not, I'm telling you the truth today. Mo ń sọ òtítọ́ ọ̀rọ̀ fún yín lẹ́ni nìyẹn.
Àwọn tí wọ́n pé wọ́n train àwọn ọmọdé tó ń train, àtọkùnrin àtobìnrin, ẹ máa rí pé nígbà àwọn tó wá sílé Ìgbòho, wọ́n cover ojú wọn. Àwọn tó dẹ̀ ṣiṣẹ́ yẹn, nígbà tí mò ń gbọ́, wọ́n nílùú Ìbàdàn ní gbogbo sójà yẹn, pé àwọn márùn péré. Mo gbọ́ nígbà tí wọ́n sọ báwọn mẹ́rin, wọ́n ní ni wọ́n tẹ̀lé wọn dé Èkìtì. Wọ́n ní gbogbo àwọn sójà tí wọ́n wá síbẹ̀ yẹn, wọ́n ní Ìbàdàn náà làwọn ò ti rí wọn mọ́, but àwọn mẹ́rin bí márùn ló tẹ̀lé wọn dé Èkìtì. Definitely àwọn tàún tọ̀yọ́, tìbàdàn, tọ̀sùn ló wá ṣiṣẹ́ ń bẹ̀ yẹn. Àwọn tàún ti Wò ó, tàún tìbàdàn àti tàwọn Sẹ́ríkì Gàngán, àwọn tàún tọ̀yọ́, àwọn náà parapọ̀ lẹ́fi ní wọ́n tó bíi battalion. Àwọn tàún yẹn ni wọ́n wá ṣiṣẹ́ lẹ́gbọ̀ọ́. Àwọn ọmọ tán fi ń ṣe practical ni, kì í ṣe àwọn ọmọ tó ti mọṣẹ́, tó ti mọ̀ yín dáadáa, tó ti wà perfect. Practical náà máa ń fi wọ́n ṣe. Tó bá ti fẹ́ anniversary náà máa ń ṣe practical bẹ́ẹ̀ yẹn. Wọ́n kàn máa dédé dá wàhálà kan sílẹ̀, wọ́n á kàn dédé lọ bì kan, wọ́n á pa èèyàn. Sẹ́ni gbogbo bó ṣe ń pa wọ́n nílẹ̀ Haúsá yẹn, practical ni wọ́n, practical ni. Rí sì ń bọ̀. Ṣé ẹ ti rí bó ṣe pa àwọn èèyàn nípakúpa tó ń pa wọ́n kiri yẹn? Bẹ́ẹ̀ rí wà ń bọ̀ o. Ṣé wọ́n ráwọn tí wọ́n ń kó wọlé pẹ̀lú mọ́tò? Ọ̀dọ̀ àwọn tàwọn yìí ni wọ́n ń dúró sí. Tó bá ti kó wọlé, tẹ́ máa ní pé ẹ mọ ibi tí wọ́n ń wọlé sí. Tẹ́ ẹ máa sọ fún wọn pé àwọn tí wọ́n kó wọlé, ẹ mọ ibi tí wọ́n ń wọlé sí. School àwọn tàwọn ni wọ́n ń lọ. Iléèwé wọn kì í ṣe school ni. Ẹ máa rí wọ́n wà ní Iléṣà. Nígbà tí Gumi lòun lọ sí Iléṣà ní jóní wípé iléèwé àwọn tó wà ńbẹ̀, iléèwé kọ́, tàwọn ni. Wọ́n tó wá nìkan náà wà ní Ìgbòho, tàwọn ni wọ́n yìí ṣe iléèwé. Ẹ̀yin lè rí kí wọ́n kọ́ bọ́ọ̀dù tí wọ́n kọ síbẹ̀. Tẹ́ ẹ bá dénú school bẹ́ẹ̀, tẹ́ ẹ bá rí bọ́ọ̀dù ńbẹ̀, bọ́n ṣe máa gbalẹ̀ ni wọ́n ń kọ́ wọn. Bọ́n ṣe ń brainwash wọn, kọ́ wọn ní Árábù o, wọn kọ́ wọn ní àlùkùránì o, wọn kọ́ wọn ní ẹ̀sìn o. Lẹ́yìn pé kán tó máa dí ọ̀nà bí wọ́n ṣe máa ba ayé èèyàn jẹ́, ohun tó ń kọ́ wọn bẹ́ẹ̀ nìyẹn. Iléèwé wọn tẹ́ ẹ bá rí bẹ́ẹ̀, ohun tí wọ́n ń kọ́ wọn nìyẹn. Ó ní ọ̀gá wọn Gumi dẹ̀, wọ́n dẹ̀ ní ìjọba bẹ̀rù wọn. Ìdí nìyẹn tí Gumi fi máa ń sọ pé wọ́n yìí ṣe Boko Haram, bandit ni wọ́n. Wọ́n kàn kò fẹ́ lárúkọ wọn mọ́lẹ̀ ní tàwọn ni wọ́n ń pè wọ́n, tàwọn ni wọ́n ń pè wọ́n. Bẹ́ẹ̀ ni wọ́n wà káàkiri ní state kọ̀ọ̀kan. Wọ́n máa ń train àwọn ọmọ bó ṣe ń pa èèyàn ni. Train tí wọ́n gbà tí wọ́n nìyẹn, train tí wọ́n bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n fẹ́ gbalẹ̀ ni, ilẹ̀ náà fẹ́ gbà. Wọ́n dẹ̀ ti sọ wípé àwọn ọba yín, wọ́n náà ti fún àwọn ní ilẹ̀. Ẹ wá ń pa àwọn lọ́mọ àtọ̀ọ́rìn wá, ẹ wá ń sọ fáwọn pé káwọn kúrò lórí ilẹ̀, wípé sọ ṣeé ṣe ni ọba yín ti fáwọn nílẹ̀, àwọn máa gba lẹ́tà látàbújá, wọ́n ń bọ̀ wá ṣekú pa yín. Kí ìwọ ọmọ Yorùbá ronú báyìí, kò tètè sọ́ra. Tàwọn ti wà ní gbogbo South West pátápátá, ó wà ní South East níbi tí wọ́n ti ń train àwọn ọmọ bí wọ́n ṣe pààyàn. Àtọkùnrin wọn àtobìnrin ni wọ́n ń kọ́ ní training yìí. Wọ́n wà níbẹ̀ tí wọ́n ṣèjàmbá fún àwọn èèyàn, wọ́n ṣe máa gbalẹ̀ nìkan ni. Tí ẹni gbogbo àwọn Fúlàní tẹ́lẹ̀ lórí social media yẹn, wọn lè dìfẹ́ yìí. Tẹ́ bá rí tán sọ Yorùbá, gbogbo náà ti train, àtàrúgbó ilé wọn, àtọmídé ilé wọn. Ṣe ẹ ráwọn tẹ́ ẹ ní wọ́n ń gbé jáde, tẹ́ ẹ rí tí wọ́n ń lọ káàkiri nínú igbó, wọ́n ń ṣe training ni. Tẹ́ bá rí bọ́ọ̀bù lọ, wọ́n ti kó irinṣẹ́. Ẹ bá gbọ́rọ̀ tí Mútì náà wí, ó láwọn irin sí oró, àwọn bọ́ǹbù wọn ti jọba, gọ́ọ̀mẹ̀ntì use, wọ́n ń lò wọ́n. Àwọn wọn ti kó fún wọn. Tinubu lè support, ó ti talẹ̀ Yorùbá fún gbogbo wọn pẹ̀lú àwọn ọba yín. Ó support wọn torí pé ó fẹ́ jẹ president. Wọ́n dẹ̀ ti ní tẹ́ ẹ bá sọ hó, wọ́n pa yín. Òun náà lẹ̀dẹ̀ ti rí àpẹẹrẹ àwọn disability jáde fún pẹ́ ẹ̀ fún wọn lówó oúnjẹ wọn. Ẹ mú tear gas, ẹ fọ́n sí arọ lójú, ẹ fọ́n sí àwọn tó fọ́ lójú, àwọn tó di létí, àwọn odi, ẹ fẹ́ pa wọ́n, ẹ fọ́n sí wọn lójú. Àwọn tó tún wá jáde léni pé ẹ àwọn ò rí justice, wọn tún ṣayẹyẹ, ẹ tún fọ́n tear gas sí wọn lórí. Ẹ mọ̀ pọ́n yín tear gas léni. Ṣé ẹ rí mọ́tò? Ṣé ẹ rí àwọn sójà tẹ́ ẹ rí tí wọ́n máa ń dìbí èkùkù yẹn, tán máa bójú bomú gbogbo ẹ̀? Àwọn sójà kọ́, sójà yín kọ́ nìyẹn, kì í ṣe original sójà. Àwọn tàwọn ni, àwọn ni wọ́n ń lò. Mọ́tò tí wọ́n dẹ̀ yàtọ̀, àwọn iná wọn yàtọ̀ sáwọn Boko Haram, but àwọn eléyìí wọ́n wá gbalẹ̀ ni. Boko Haram dàbí thug ni, wọ́n dàbí political thug ni, but àwọn eléyìí fẹ́ gba ilẹ̀ ni. Tí tàwọn Maramfodio làwọn eléyìí, táwọn ò náà ń pè wọ́n. So bó bá wá wu Yorùbá, wọ́n ti already wà ní agbègbè yín, wọ́n ti wà níbi tẹ́ ẹ wà. Arẹ́gbẹ́ṣọlá mọ̀ nípa tàwọn tọ̀sùn tí mo lè confirm yẹn. Arẹ́gbẹ́ṣọlá Ó mọ̀ nípa tàwọn ti Ọ̀ṣun ń ní Tinubu ṣe bẹ̀rù ẹ̀. Kò síjà kan lè jà, Tinubu máa bẹ̀ láti rí, torí pé ó ti bá Tinubu ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ Lẹ́kí, ó mọ̀ ń pa rẹ̀. Ọ̀rọ̀ lẹ́gbòho, ó mọ̀ ń pa rẹ̀. Eléyìí tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀, kò lè sọ pé òun ò mọ̀ ń pa yẹn, but mo mọ̀ pé wàá ṣó Arẹ́gbẹ́ mọ̀ ń panu ilé Ìgbòho. Confam lélẹ̀ tí mo fún ẹ, mo ti sọ láìmọ̀ ìgbà wá sùn mí sí kóòtù. Arẹ́gbẹ́ṣọlá, Arẹ́gbẹ́, former governor of Ọ̀ṣun State, ó mọ̀ nípa ilé Ìgbòho, ó dẹ̀ mọ̀ nípa ikú àtàwọn tàwọn tó wà ní Ọ̀ṣun, torí àwọn tọ́ọ̀gì tiẹ̀ tó ń lò nìyẹn. Tinubu dẹ̀ ó bẹ̀rù ẹ̀, ó mọ̀ pé ó máa wúlò. Ẹ máa rí pé gbà táwọn èèyàn ń bú, tí wọ́n ń bú Arẹ́gbẹ́, ẹ máa rí pé Tinubu ó sọ̀rọ̀ later lẹ́ni pé parí ìjà wọn, because wọ́n àwọn APC ń lò ó. Òun gangan ni tàwọn wọn tọ̀bílíìkì ni, kì í ṣe original ọmọ Yorùbá. Adéyínká Grandson ti sọ fún yín pé Fúlàní ni. Adéyínká Grandson ti sọ, ó ní Arẹ́gbẹ́ṣọlá èsè Yorùbá, Fúlàní Yorùbá ni. Wọ́n dẹ̀ fẹ́ ba ilẹ̀ ní tàwọn ní Arẹ́gbẹ́ṣọlá. Tọ̀bílíìkì tàwọn gidi ni, confam ògbóni lọmọ látilẹ̀. Bẹ́ẹ̀ ni èmi sọ eléyìí, mo dúró tèmi. Bó bá fẹ́ pè mí wọlé, pè sórí +44 7466694918 tó bá fẹ́ dá sétò, torí àní ọjọ́ ti lọ, mi ìfẹ́ pẹ́ púpọ̀. So ká sí sókí, mo sì ní ìṣẹ́jú mi mélòó kan tá a fẹ́ fi pè. Tó bá fẹ́ pè, ẹjọ́ mi ní fẹ́ kẹ́ ẹ pè mí lẹ́yìn ìgbà tí mo bá drop call. Ẹ pè mí ní ìsìn náà, ìsìn ni mo fẹ́, torí tẹ́ ẹ bá ti ń kọ́ ti fún lẹ́sẹ̀, ẹ máa máa pè wọlé, ẹ máa wá sọ fún mi mo ti ń lọ nísìn. Ẹ pè báyìí, +44 7466694918. Mo fẹ́ kẹ́ ẹ wá dá sí ọ̀rọ̀ tó wà lẹ̀. MC Olúọmọ ní wọn kú ní Lẹ́kì àbí? Mo ti fún ó ní ìyá àwọn ọmọ kankan ò jáde. Mo ti fi ìyá mẹ́ta, different mother ni mo fi wọ̀nyí lẹ́nìí. Mo dẹ̀ fi different different video, ìyẹn proof tó jẹ́ new, with channel, with CNN, judiciary panel and America, London. Gbogbo ẹ̀ mo ti fi wọ̀nyí, tí ò sí pé ẹ̀rọ ló pa, mo ti fi wọ̀nyí. So ìwọ tó wá jọmọ Yorùbá tẹ́ ẹ ní pé ogun òde tàwọn ti wà, wọ́n dẹ̀ ti ń train dáadáa. N tó dẹ̀ ń train fún ni àti gba ilẹ̀, wọ́n dẹ̀ máa gbà á, confam ni. Apá àti òsì, jẹ́ kí n wo fídíò yìí tí èèyàn kan send sí mi. Wọ́n ní mọ́dà kan a máa play yẹn nígbà míì, mi ní lè play yẹn lénìí. Wọ́n ẹnìkan ló send yẹn sí mi, mi ń play rẹ̀ lénìí. Ẹ jẹ́ kí n play rẹ̀ ní next time. So ẹ ṣe gan, mo rí daddy, ẹ ṣe. Mo fẹ́ kó gbọ́ voice, mo fẹ́ kó gbọ́ fídíò yìí, mo fẹ́ kó gbọ́ voice fídíò yìí. Mo kàn máa play abala kan bẹ́ẹ̀, mo fẹ́ kó máa bá abala kan bẹ́ẹ̀.
Sí ọba Àjàsẹ́ sí òun kò support.
Ṣẹ̀ǹgbọ́, wọ́n ní 9 minutes, wọ́n máa jẹ Nàìjíríà, wọ́n máa jẹ ilẹ̀ Yorùbá ló fẹ́ gbà o. Ẹ máa rí i pé wọ́n dákọlẹ̀ Yíbò síbẹ̀. 9 minutes, wọ́n máa jẹ ilẹ̀ yín run. Ó yá, ẹ jẹ́ kí n fi sókè. Ó yá, máa mo fẹ́ jẹ́ ń dá padà.
Sí ọba yìí, sí ọba Mọ́lá Suleiman, sí ọba Àjàsẹ́ sí òun kò support.
Ṣẹ̀gbọ́n, wọ́n ní ọba Àjàṣẹ́ ó support o. 9 minutes, wọ́n máa ẹni tó tún sọ Yorùbá lẹ́nu. Kódà wọ́n fi ọmọ Yorùbá, obìnrin tó wà bẹ́ẹ̀ gan tún fẹ́ kẹ́ ẹ̀kú tó jọ ọmọ Yorùbá, bí irú àwọn tó lòun borí, ọmọ Yorùbá ni wọ́n, ṣùgbọ́n wọ́n ti brainwash wọn, wọ́n ti fún wọn ní hàn tún mu ń gbogbo tó ṣe yẹn kò lè kò ó ń dà fún ọkọ rẹ̀ ni bó òun náà dẹ̀ máa kú tó bá tó táìmù yẹn. Ẹ gbọ́.
Àwa ti wà òkè ní bọ́ pẹ́ sàdákàtà fún yìí. Pẹ́ sàdákàtà.
Tí a ti ń pàdé níbi báyà bí ìgboro ìyẹn ti wà òkè. Ẹ̀mí ó fún eléyìí tí èmi gbọ́ ẹ̀ máa kọ̀wé sí Àbújá, máa gba ìwé àṣẹ kan, máa wá fún yín ní kàrà níbí. Kí ni date yẹn ni? 17. Pẹ̀lú òkú ọlọ́ tí ó bá di ọdún 27, máa gbà wẹ̀, máa gbé àpàdé níbí. Mashallah. Kò ní jẹ́ kí wọ́n lè fi ọmọ wọ́kàn àwọn ọmọ wa kankan kára yà wá gbà ilẹ̀ Àjàṣẹ́ yà wá gbà kó bẹ́ẹ̀. Ó nígbà tí àwọn ọmọ ẹgbẹ́ àdégbè bí kí náà fún wa nílẹ̀ sí i. Ó ṣe bí ẹ̀ka bá ti fúnlẹ̀ ilẹ̀ di tiẹ̀ yẹ. Ṣé ọba alájàṣẹ́ nígbà ni àbí gọ́ọ̀mẹ̀ntì? Ní àárín oṣù, ní táìsì tó wọlé ẹ̀ ní àárín oṣù tàbí ọ̀sẹ̀, àárín tí èlò. 2 mílíọ̀nù láàrin oṣù.
Ó kéré.
Ọlọ́run kò ní dàgbọ́ gbogbo wa. Ayọ̀ àti ìdùnnú yóò tó gbogbo wa lọ́wọ́ pẹ̀lú òkú tọ́lọ̀. Ní ẹ̀sìn Yorùbá, àwa ìyá wa tí a wà nínú gbónísìn, àwa yóò bá sẹ̀ríà nítorí Boko Haram tó ń pè wá ẹ̀dá bí wà nínú. Ìwà tó ṣe wù lọ́fà kí àwọn àbí ń ṣe Boko Haram. Fúlàní Boko Haram, àwa nàlá ń pè ní bẹ̀tàsí tó so wà bẹ̀. Gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ lọ sódẹ̀ mọ́. Bẹ́ẹ̀ lọ sódẹ̀ mọ́ àwọn èèyàn wá tàgbà.
Ṣé ẹ gbọ́rọ̀ tó sọ? Wọ́n máa gba ìlú yẹn mọ́ wọn lọ́wọ́. Wọ́n láwọn obìnrin kan tó sọ Yorùbá tó dán mọ́rán bẹ̀ yẹn, ó láwọn wọ́n rí àwọn tó sì wà bẹ́ẹ̀, kí ló tí wọ́n pa nínú wọn dànù. Sẹ́ni pé àtobìnrin wọn ilẹ̀ fi rí àwọn tó wà lórí social media, wọn ò nífẹ̀ẹ́ yín. Ẹ̀yin tẹ̀ sí ṣí ẹ fídíò wọn, kí ló tẹ̀ ń ṣí ẹ wọn? Ẹ gbọ́ obìnrin tó sọ Yorùbá yẹn, ó ní kí ló tí wọ́n pa wọ́n dànù. Sáwọn yẹn lẹ́wọ́n rò kan fẹ́ defend yín. Ẹ jẹ́ ń gbé kọ́ ẹ. Hello, ẹ gbọ́ sókè, àgbọ̀ yín. Ẹ kalẹ́.
Ẹ kú iṣẹ́, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, Ọlọ́run máa fi ṣe o.
Àṣẹ.
Ẹni ṣubú ara ẹni ṣubú ẹ̀mí o. Mo fẹ́ dá sí ètò tí ẹ̀sùn yẹn ni.
À ń gbọ́.
Ṣé rí, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo kàn fẹ́ kí àwọn ọ̀dọ́ wa ní kí wọ́n túbọ̀ jí kiri, ká túbọ̀ múra dáadáa. Ṣé ó yẹ kí ẹ̀wọ̀n tí pé mo wo program yẹn lọ́wọ́, ẹ̀wọ̀n tí àwọn Haúsá yẹn, wo meeting tí wọ́n ṣe tí wà ní sójà wa láti ọ̀dọ̀ wá sí bíbẹ̀ yẹn, wọ́n gba ìlú yẹn. Ṣé báwọn èèyàn wa náà ń gbọ́? Ṣé báwọn ọba wa ń gbọ́? Ṣé gbogbo àwọn èèyàn ló ń gbọ́? Kí lè pa tí wọ́n kó lórí ẹ̀? Àgbàrá olóhùn nílé wo onílé ni ò ní gbà fún àwa là ní gbà o. Ẹ̀wọ̀n tẹ́ tó lọ ṣe ní Lẹ́kí ló tó yẹ kí wọ́n tó lọ yin jága sí ní Lẹ́kí lónìí pẹ̀lú tí wọ́n ṣe lọ́dún 2 sẹ́yìn. Ọlọ́run àfọyín ṣe, ẹ jẹ́ kí a múra. Ọlọ́run ọfà ayé, ọfà èṣù, ọfà ẹ̀ṣẹ̀ kò ní báyìí o. Ẹ tó bọ̀ múra dáadáa. Ẹ bẹ́ẹ̀ ṣe ń ṣe program yìí yẹn, mo wà pẹ̀lú yín. Mo fi orúkọ mo kàn fi orúkọ mi fẹ́ dárúkọ mi.
Ẹ má worry.
Lórí àwọn èèyàn mọ̀ mi ẹ̀, so mo wà pẹ̀lú yín o, ara member yìí náà ni mí o. So bí mo máa ń sábà pè pé ẹ sí ló kẹ́ ṣì gbà sí. So Member yìí náà ni mí.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ọlọ́run àfihàn ṣe o, ẹni ṣubú ara ẹni ṣubú ẹ̀mí o.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé sà. Ẹ pè wá sórí +447466694918. Ẹ já máa gbọ́rọ̀ yẹn lọ.
Tó jẹ́ èèyàn ti wà ní. Tó jẹ́ tiwa ti tiwa. Ó ní tí èmi fẹ́ ni pé àwọn èèyàn tiwa tí yà pa ní bíbá yìí, bíi mélòó làwọn jẹ́ léèyàn ti Fúlàní kankan.
Ní àwọn APC yẹn náà. Muhammadu Rasul sallallahu alayhi wa sallam. Wáyọ̀ Allah, wáyọ̀ Allah, wáyọ̀ Allah, wáyọ̀ Allah. Pẹ̀lú òkú ọlọ́run mọ́sálà jẹ́ kí wà láàrin ìdí àti ní màá pè nọ́mbà rẹ̀ nígbà bàbá dé ọ́fíìsì, màá pè wọ́n ní Àbújá, màá gba ìwé bọ̀ wọ́n bọ̀ wọ́n máa bá kí àwa níbi màá kò ní sí wàhálà.
Àwọn tí wọ́n lọ gbàwé, Arẹ́gbẹ́ wà lára àwọn tí wọ́n gba ìwé lọ́wọ́ wọn o. Hello, ẹgbọ́n sókè.
Ẹ káalẹ́ o, ìyá mi tẹ́nu lógo.
Ẹ kú déédéé àkókò yìí.
Ẹ kú iṣẹ́ takuntakun, ìyá mi.
Ẹ ṣeun.
Ẹ ní ṣòfò ẹ̀mí lágbára Ọlọ́run.
Àṣẹ.
MC Olúọmọ jáde, ó ní kò sẹ́ni tó kú ní Lekki toll gate. Àmọ́ sáwọn náà bímọ àti gbogbo àwọn tó sọ̀pọ̀tì wọn pé kò sẹ́ni tó kú ní Lekki toll gate, tó sì hàn gbangba sáwà pé àti ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Ṣé bí gbogbo ẹ̀ náà lẹ ti ṣó lálẹ́ jẹ́ everybody rí, àfẹni tí ò bá wo ṣó yìí ni ò ní rí. Bó bá jẹ́ pé abiyamọ làwọn náà, ihun tí wọ́n ṣe fún àwọn ọmọ ọlọ́mọ ní Lẹ́kí lọ́jọ́ nǹkan ẹ̀yẹ tiwọn náà tó ń tí wọ́n ti ń dùn, wọ́n á ṣe fún wọn lágbára Ọlọ́run. Má jẹ̀ máa dàbí tí ò bá ti àdàbí tó bá yẹ pé wọn ò pààyàn ní Lẹ́kí lókun lọ̀rọ̀ yóò ní ṣe mọ́ wọn lára. Wọ́n gbé ìsàn àwọn ọlọ́mọ dànù. Àwọn tó tún jáde lẹ́ni tó tún lọ ṣe protest ibẹ̀ tó kàn gbé tó kàn remembrance gan ni, remembrance ló ṣe fún wọn, tó tún gbé ọ́fíìsì ní tó gbé kọ́fì ń bẹ̀ lé tí wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n tún kó níṣojú wa báyìí, mo gbogbo wa wà ní ọ́fíìsì wa tó ń kó mọ́tò látàlámsá tó ń kọjá, tó ń kó mọ́tò lọ bí ìgbà fẹ́ kó fẹ́ lọ kó àwọn ọ̀daràn. Wọ́n ṣe ń yí tear gas sí wọn, bẹ́ẹ̀ náà ló tún tu omi gbígbóná sí wọn lára. Pẹ̀lú ìsìnkú country tá a wà, a tún wá rí àwọn kan náà tá a tún wá jáde tá a máa sọ pé lóòótọ́ lóòótọ́ kò sí ẹni tó kú, nítorí pé wọ́n tẹ̀lé àwọn olórí burúkú, àwọn ọ̀bàyéjẹ́. Ihun tí wọ́n ṣe fún àwọn ọmọ yẹn, bó ṣe pa wọ́n dànù, bẹ́ẹ̀ ló ṣe máa pa ọmọ tiwọn náà dànù àtàwọn náà lágbára Ọlọ́run. Nítorí tó bá yẹ pé wọ́n ti pa àwọn náà ní kékeré, àwọn ò ní lè wá, wọn ò ní dépò tí wọ́n dé kó máa jí owó, kó máa kó owó, kó máa pa àwọn èèyàn káàkiri. Nítorí pé àwọn ti jọ bába gún, kò sẹ́ni tó lè mú wọn lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n èèyàn ẹni tó béèrè ẹ̀mí Abacha lójijì, tó béèrè tó yẹ pé ńgbà tí kú bá tó bá wọlé dé, kò sẹ́ni tó lè sọ pé òun ò tí ì ṣetán. Ọlọ́run yẹn máa mú wọn lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ, ìyá mi, ẹ kú ètò.
Ẹ ṣeun gan, thank you, adúpẹ́ o.
Wàhálà rẹ bá tún máa ní kí wọ́n dá àwọn èèyàn wá láti Àbújá tí ó jẹ́ sójà Fúlàní kankan.
Ṣe ń gbọ́?
Jẹ́ ti àwọn Yorùbá.
Wọ́n máa kó èèyàn wá tó máa jẹ́ sójà Fúlàní gangan. Ó máa jẹ́ sójà Fúlàní gangan, kò ní jẹ́ ti sójà ti Yorùbá. Ti sójà Fúlàní gangan ni wọ́n máa kó wá.
Kí ni àwọn ọmọ Usman Dan Fodio ó sì fún wọn?
Hello, mo kí yín o. Ẹ bá wa gbóhùn sókè, ẹ jọ̀ọ́.
Ó lágbára, ó lágbára. Kí la ti fẹ́ odò wo la fẹ́ dọ̀ra ilé yìí sí? Ẹ̀kíní lọ, ìkejì tún lọ. Ṣé wọn ò mọ̀ pé ẹ̀dá èèyàn bíi tiwọn ni àwọn èèyàn wọ̀nyẹn? Ṣé ẹranko náà wọ́n? Ṣé wọ́n ti sọ àwọn èèyàn di ẹranko ni? Ah, Ọlọ́run á gbà wá. Ohun tí èmi kàn fẹ́ sọ báyìí ni pé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó ti sọ̀rọ̀ láti bí ọdún 2 ó lé, lèmi Tí n bá ti gbọ́rọ̀ ẹ̀ báyìí, máa jókòó, máa sì pẹ̀, máa ronú ọ̀nà wo lèmi fẹ́ gbé tèmi gbà. Tó bá jẹ́ bí kálukú wa ṣe ń ronú nìyẹn, tí kì í ṣe pé a kàn sọ ẹ gbogbo iṣẹ́ tó ń ṣe tí gbogbo yín ṣe á sọ di show. Ẹlòmíì nínú wa, bí mo ṣe rí wọn sí, wọ́n sọ di show, jẹ́ kí n lọ wo show lágbájá, jẹ́ kí n lọ wo show tàmẹ̀dò. Eléyìí tó yẹ kán mú bẹ̀, wọn ò ní mú. Eléyìí tó wá lè da àwọn èèyàn rú lọ́pọ̀lọpọ̀ máa ń mú. Ká ní pé bó ṣe ń bá bọ̀ ọ́lẹ̀, á ti mú eléyìí tó yẹ ká múlò ń bẹ̀ ni ọ̀rọ̀ yìí á tiẹ̀ ti ṣeé ṣe. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀nyí kò ní sí room fún láti ṣẹlẹ̀ mọ́. Ní ọ̀nà wo lèmi fẹ́ sọ yìí ni pé irú àwọn ọmọ ìpáǹle wọ̀nyí, èmi jókòó, mo rò pé àwọn Nàìjíríà ló sọ wọ́n di ìpáǹle, àbí wọn pẹ̀lú ìpáǹle. Ọ̀nà wo wá la wá lè gbà? Èmi mọ àwọn tìlú mi, ìwọ mọ ti ìlú ẹ. Kí ni ò wá jẹ́ kí àwa àgbàlagbà àtàwa tá a wà ní àtàwa tá a wà ní diaspora ká parapọ̀, kí n wá èèyàn kan tàbí méjì nílùú ara mi, kí wọ́n wá èèyàn kan tàbí méjì nílùú ara ẹ̀, tẹ́ lè jọ ṣiṣẹ́ pọ̀, méjì sí mẹ́ta tó tẹ́ bá ti ń pọ̀ ju iṣẹ́ ò ní ṣe, tẹ́ lè jọ ṣiṣẹ́ pọ̀. Ìwọ tó bá mì ní iṣẹ́, wàá wá èèyàn méjì kúnra tó lè ràn ẹ́ lọ́wọ́. Ká wá iṣẹ́ yìí, ká ṣe, ká lọ sínú ilé àwọn ọmọ wọ̀nyí, ká bá wọn sọ̀rọ̀ lẹ́tàn ẹyọ orí ẹnì kankan. Kò ní ìdí pé wọ́n kó wọn pọ̀ àti kó wọn pọ̀ láti tún lọ máa pera wọn pé nǹkan tí lágbájá sọ lẹ́ẹ̀kan, báwo ló ṣe rí sí? À á pè wọ́n lọ́tọ̀ọ̀tọ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìkejì tó tún dàbí rẹ̀ ni pé mo rí i pé àwọn ọmọ wọ̀nyí, wọ́n ní group by group nínú iṣẹ́ tó ń ṣe, èyí tó ń ṣe, èyí tó ní ìbẹ̀rù Ọlọ́run wà nínú wọn, èyí tí ò tiẹ̀ mọ̀ bóyá tó jẹ́ pé ṣe ló ń wọ ẹ̀dá ènìyàn bí ẹranko, bí eṣinṣin, ó wà nínú wọn. A rí eléyìí tí a lè mú nínú wọn tó jẹ́ olórí group kọ̀ọ̀kan, eléyìí tó bá máa gbọ́ràn sí wa lẹ́nu, ká ṣiṣẹ́ yẹn, ká ṣiṣẹ́ yẹn bí ká sọra wa di tíṣà, ká wá máa mú bó jẹ́ méjì, bó jẹ́ mẹ́rin ní ìlú kọ̀ọ̀kan, ká wá máa bá wọn sọ̀rọ̀ nítòbí ìkòbí, ká máa pè sí conference. Nǹkan báyìí báyìí ló fẹ́ ṣẹlẹ̀ láti gbà yín kúrò nínú oko ẹrú ni, kì í ṣe láti ṣiṣẹ́ tán dump yín bí àwọn tí láabi ti ń ṣe tán máa ṣiṣẹ́ tán máa dump yín. Tẹ́ ẹ bá ti gbowó, tẹ́ ẹ ná owó yẹn, ó tán nìyẹn, wọn ò mọ̀ bí ẹ wà mọ́. Wọ́n á lò yín, wọ́n á jù yín dànù ni. Ká sọ̀rọ̀ yẹn sí wọn létí, ká máa bá wọn ṣe conference meeting. Èyí tó rí ẹ bá gbé nínú wọn tó bá béèrè pé màmá tàbí bàbá, kí la wá fẹ́ ṣe ní ìsinyìí, ká ti bẹ̀ wọlé sí wọn lára, ká máa ṣiṣẹ́ yẹn díẹ̀díẹ̀. Gbogbo èyí tí í ṣe àwọn ìlú òkè wọ̀nyẹn, Yorùbá Nation ti máa gbàgbé òkè tán. Irú àwọn ọmọ àlè wọn ò ní tó nǹkan kan mọ́ nínú ara wọn náà láti máa plead fúnra wọn pé kò yẹ kó rí bẹ́ẹ̀, ara wa ni, èdè kan là ń sọ, ọmọ ìyá ni wá, ẹ̀jẹ̀ kan ni wá. Tó bá jẹ́ pé láti bí ọdún kejì tí a ti ń gbọ́rọ̀ yín, individual ti ń gbé ìgbésẹ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ìwọ̀nba ló tiẹ̀ máa mọ, kò ní fi bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ mọ́. Irú MC Olúọmọ yìí, kí ni mo ibo ni mo fẹ́ parí ẹ̀ sí? Irú MC Olúọmọ yìí, tó bá wẹ̀yìn tí ò rérò mọ́, ó ti máa rẹ̀ by this time, ó ti wẹ̀yìn kó má rérò mọ́. Irú owó wo ló lè ná fún gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá yẹn tó wá láti ìlú kọ̀ọ̀kan, tí àwa tí a ti ìlú yẹn dé, tá a bá pé mẹ́rin, tá a bá fẹ́ náwó yẹn, wọn ò ní wo MC Olúọmọ mọ́. Gbogbo àwọn tó jẹ́ tiẹ̀ yẹn, wọ́n ti máa padà lẹ́yìn ẹ̀. Gbogbo bó ṣe yẹ ká ṣiṣẹ́ nìyẹn. Ṣùgbọ́n ó jẹ́ ìyàlẹ́nu fún mi, ó ṣe ní láàánú púpọ̀ pé ibi tó yẹ ká ṣiṣẹ́ sí, à ṣiṣẹ́ sí. Ọ̀pọ̀lọpọ̀ wa, wọ́n ń wòkè bíi pé kí miracle yẹn kó jábọ́ látòkè. Ẹlòmíì kò ní ṣági lọ́gbẹ́, kò ní ta òkúrọ̀ lọ́fà tí ẹni pé kóun ṣàdédìí ọ̀pẹ kó máa rọ sí òun lẹ́nu. Iṣẹ́ ló yẹ ká ṣe. Gbogbo ìgbà tí a bá ti ń wo irú show yìí, iṣẹ́ ló yẹ ká ṣe. Káwo eléyìí tó ṣe é mú ń bẹ̀, káwo iṣẹ́ tá a máa ṣe ń bẹ̀, ká ṣiṣẹ́ yìí bó ṣe tó àti bí ó ṣe yẹ. Àwọn ọmọ wọ̀nyí, ká rò pé wọ́n fẹ́ sọ wọ́n da ìdàkudà mọ́ wa lọ́wọ́ ni, ká má ṣe gbà láti jẹ́ kán sọ wọ́n di ìdàkudà mọ́ wa lọ́wọ́. Kí ni àmì ìdánilójú pé tá a bá tiẹ̀ wá gba ilẹ̀ Yorùbá yìí, a tún ní ná double owó lérí àwọn ọmọ wọ̀nyí? Tó ní nǹkan tí Nàìjíríà ti sọ kọ́dà, èmi ti di wèrè aláṣọ nínú wọn, original wèrè aláṣọ.
Ìmíì ti dà nínú wọn. Kí la ti fẹ́ ṣe léyìí sí nǹkan tó yẹ ká bẹ̀rẹ̀ sí ronú? Àwọn tó wà lórí, wọ́n wà lórí, ẹ̀yin tẹ́ wà lórí kíní tẹ́ ń gbọ́ mi, tẹ́ wà lórí tẹ́ní tẹ́ ń gbọ́ mi, ẹ jẹ́ ká padà sílé láàárín ọ̀sẹ̀ kan yìí ní ìlú ara wa, ká lọ ṣiṣẹ́. Kò síbi tí ọmọkùnrin yẹn ò ní aṣojú sí tí wọ́n ń pè ní MC, kò síbi tí ò ní aṣojú sí àtọ́ àti àwọn ẹlẹgbẹ́ ẹ. Ẹ jẹ́ ká lọ ìlú wa, á lè bá ìlú wa kù, ká ṣiṣẹ́ yẹn. Tó bá ní tó bá wá make bíi pé ó pàṣẹ pé ẹ bá wa pé àwọn lágbájá wá láti ibi báyìí, láti ibi báyìí, tó ń débẹ̀ tí ọ̀rẹ́ nìkan kan pè, tí àwa ti gbà wọ́n kò lẹ́yìn ẹ̀, tí ọ̀rẹ́ nìkan kan pè, ó máa rẹ̀ o, màmá mi. Ó máa ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀. Ẹ sọ fún àwọn gbogbo àwọn èèyàn wa ká gbé ìgbésẹ̀, ká gbé ìgbésẹ̀. Tá a bá sì gbé oòrùn tó ìpè ó ìtò aṣọ ságbẹ̀. Ẹ jẹ́ ká try. Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé gan ni mà.
Iṣẹ́ lẹ ṣe o.
Thank you, ma.
Á ràn yín lọ́wọ́.
Ẹ ṣé mà, mo dúpẹ́ mà. Ẹ̀yin ará mi nínú ilé, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́, torí wípé àwọn nǹkan kan máa ń ṣe wá tó jẹ́ wípé tí a bá gbọ́rọ̀ tó yẹ ká mú àwọn ọ̀rọ̀ yẹn lò, ká mú àwọn ọ̀rọ̀ yẹn lò, ká fi sí àkàwé, ká dẹ̀ gbé ìgbésẹ̀. Mo pariwo lórí orúkọ tí Yorùbá ń lò, mo ti pariwo lórí flag tí à ń lò, wípé tá a bá fẹ́ tó ẹ pé gbogbo nǹkan tó ń sọ pé bóyá ilẹ̀ Yorùbá, tá a bá gbà pé ilé òrìṣà ni, àti ìclear rẹ̀, bó tilẹ̀ pọ̀pọ̀lọpọ̀ wọ́n mọ̀ bọ̀, wọ́n fi ń lò ó láti fi sọ pé kán má bàa sọ káwọn fẹ́. So ẹ jẹ́ ká mú flag yẹn, ká tún yà, ká tún ṣe. Orí olókun tó wà ńbẹ̀ kan yọ kúrò. Àwọn mùsùlùmí ń lo adé, Kìrìsìtẹ́nì ń lo adé, àwọn onígbàgbọ́ ń lo adé. Kódà tí wọ́n bá fi pósítà àbí kàlẹ́ndà Yorùbá Nation sínú ilé, tí ó jẹ́ pé níbi star yẹn, ó dẹ̀ lè jẹ́ pé lè tí wọ́n fi round star yẹn, bóyá ìrùkẹ̀rẹ̀ náà máa fi jẹ́ kó round kékèké, tán máa jẹ́ kí ìrùkẹ̀rẹ̀ yẹn jẹ́ kékèké náà máa lò tó máa round ẹ̀, tí adé dẹ̀ máa wà láàárín ẹ̀. Ọmọ aládé ni gbogbo alámọ̀pọ̀, ọmọ aládé ni wá. Kìrìsìtẹ́nì á lè join, mùsùlùmí á lè ṣe é. Kódà àwọn tó jẹ́ àwọn ọmọ Yorùbá, gbogbo wọn á lè lò ó. Àwọn oníṣẹ̀ṣe náà ń lo adé. Bọ́tà bá lórí olókun, so wá lè possible káwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì kan láwọn fẹ́ gbórí olókun sínú church, káwọn àáfàá kan láwọn fẹ́ gbórí olókun sínú ilé? Wọn ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká yàtọ̀ ẹ̀. Mo ti pariwo rẹ̀, ká change ẹ̀, ká ṣe orúkọ Yorùbá Nation. Àwọn kan, group kan ló ń lo Yorùbá Nation, Yorùbá Nation Now, YNN, Yorùbá ló ń lò, tó dẹ̀ ti register rẹ̀ sí UK. Yorùbá Nation Movement, wọ́n ti register rẹ̀. Yorùbá Nation Now, wọ́n ti register rẹ̀. So èmi ò dẹ̀ lè máa ṣiṣẹ́ fún àwọn tó register. Kán pààrọ̀ orúkọ yìí. Orúkọ tẹ́ ẹ bá máa sọ Yorùbá Nation Now nísìnyí, kán pààrọ̀ rẹ̀, ká dẹ̀ promote ẹ̀ papọ̀ mọ́ flag yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Tá a bá gba ilẹ̀ wa tán, a máa promote Yorùbá Nation yẹn. Bọ̀ fún ìjàngbara tá à ń jà yìí, ẹ jẹ́ kó jẹ́ orúkọ ìjàngbara yẹn la máa máa jẹ́, torí àwọn kan ti register rẹ̀. Bẹ́ẹ̀ yìí bá ṣe ń pariwo, group kan tó ti register sí United Kingdom, àwọn Yorùbá YNN méjì ló wà. Àwọn kan náà ti sọra wọn di YNN, YNM. Àwọn náà tó pera wọn ní Yorùbá Nation Now, wọn láwọn náà làwọn ní títí Yorùbá Nation ti bíbá yìí náà, àwọn kan náà ní tán dẹ̀ ti register. Sẹ́kẹ̀mí wọn máa ṣiṣẹ́ fún yàn? Àní kẹ́ ẹ pààrọ̀. Kò sí tá a bá fẹ́ kí Yorùbá Nation tá ẹ̀ ń sọ lóòótọ́, tó bẹ́ẹ̀ pa àkànlẹ̀ fẹ́ gba òmìnira, ẹ pààrọ̀ flag yìí, ẹ yọrí olókùn bẹ̀ kúrò. Ti pẹ́ táwọn èèyàn ti ń pariwo. Báwọn Kìrìsìtẹ́nì bá fẹ́ darapọ̀, wọn ò lè máa gbórí olókun sí church, ẹ yọ kúrò. Mùsùlùmí complain pórí olókun ni ò jẹ́ káwọn darapọ̀, ẹ yọ kúrò náà. Ọ̀ràn wà ń bẹ̀ ni, ẹ yọ dànù. Àwọn èèyàn gan mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀. Àwọn Kìrìsìtẹ́nì mi sọ lórí, mùsùlùmí mi gbà tó ń sọ lórí, ṣùgbọ́n tẹ́ ẹ fi síbẹ̀, ó ń convince àwọn èèyàn. Ẹ yọ dànù, kí ẹ dẹ̀dẹ̀ kó máa yí wọn pé kì í ṣe pé tẹ́ ẹ bá gbalẹ̀ Yorùbá, ìṣẹ̀ṣe là á lọ ṣe. Oníkálukú ni ó ṣe ẹ̀sìn tiẹ̀, oníṣẹ̀ṣe ó ṣe tiẹ̀. Àìṣe Islamic country, ṣùgbọ́n ẹ̀sìn tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ ní ìlú Àràbù, ní àwọn orílẹ̀-èdè bòmí lápálá àwọn Àràbù, Kírísítẹ́nì wà ńbẹ̀, mùsùlùmí wà ńbẹ̀, wọn ò dẹ̀ para wọn. Ṣùgbọ́n Nàìjíríà ti mẹ́sìn ẹlẹ́sìn, owó wa, orúkọ tiwa ni ó jẹ́. Ẹ Lè dé ìlú Àràbù, kẹ́ ẹ dé Saudi, kẹ́ ẹ máa bá òyìnbó lára rẹ̀, èdè wọn ni wọ́n fi kọ́ síbẹ̀. Ẹ lè dé Amẹ́ríkà, dọ́là tẹ́ ẹ ná, kẹ́ ẹ rí orúkọ Àràbù lára rẹ̀. Rárá o, èdè tiwọn náà fi ń kọ́. Euro náà fi ń kọ́ ti euro. Why tó jẹ́ pé Nàìjíríà, that is Islamic country, wọ́n ti ní plan fún yín láti ọjọ́ pípẹ́ wá náà fi ń sọ fún yín pé Odùduwà kan ó ṣẹ̀wọ̀rọ̀ wá. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, kò sódùduwà kan tó ṣẹ̀wọ̀rọ̀ níbì kankan. Wọ́n ti ní plan fún yín ni, wọ́n túnú orí yín ni. That's what tó fi pa history rẹ̀. History tó parẹ́ yẹn náà fi parẹ́. Ní ilẹ̀ Haúsá, wọ́n kó àwọn ọmọ wọn wípé àwọn náà ní Nàìjíríà. Nínú history tó ń kọ́ àwọn ọmọ wọn páwọn náà ní Nàìjíríà ni. Brainwash ni. Ẹ wo ọmọ tí wọ́n sọ lókùúta pa ní yunifásitì, wọ́n níbì kan táwọn tààrùn ti ń train àwọn ọmọ níbẹ̀ nínú school. Lẹ́fi lè rí irú àwọn ọmọ yẹn ni wọ́n lọ pa àwọn ọmọ wọn ṣe student kankan. Àwọn tààrùn ni wọ́n lọ pa àwọn Deborah, tán sì jọ ọmọ ìlú tó yẹ pé àwọn Fúlàní náà ni àwọn náà pa wọ́n, wá purọ́ fi pájòjì. Ṣé kò yẹ kí Yorùbá ti ronú? Ṣé kò yẹ kí ẹ ti jí lójú oorun yín? Kò yẹ kí ẹ ti mọ̀ wípé àsìkò tó tẹ́ ẹ wà yìí, àsìkò tẹ́ ẹ lè dìde, tẹ́ ẹ lè gbára yín lẹ wà yìí? Ẹ jẹ́ ká gbọ́ voice note yẹn tán, bóyá ó ṣì kù.
A sì ṣe dáadáa sí ilẹ̀ Yorùbá àti Fúlàní àti.
Kọ́ shut up ilẹ̀ ṣe sílẹ̀ Yorùbá.
Ọ̀pọ̀ àṣírí tó pọ̀, àwa là ń fún wọn.
Tẹ́ni jàre, ẹ káàbọ̀, Frank Bello.
Àwa là ń fún wọn ní àṣírí tó pọ̀.
Àṣírí orí burúkú ò lẹ̀ fún yín.
Ọ̀ jẹ́ kí n dé ọ̀fà, dákun bá mi mú àṣírí tíra yẹn àti tíra mi tí èmi bá tó lè lò.
All right, ẹ send ẹ̀ sí mi ń sìn kí n wò ó.
Èmi àti àwọn èèyàn àbí ẹ̀ka wà mú ìgbà àfẹ́ kú báyìí. Kò sí wàhálà.
Mo ti sọ wípé.
Ṣé ẹ ti wá gbọ́ ohùn tí, ṣé ẹ ti gbọ́ ohùn yẹn? So n tẹ́ ẹ fi máa mọ̀ pé ó yẹ kí Yorùbá tètè mọ n tó kàn fún n tó kàn nílẹ̀ báyìí n ló kù tó yẹ kẹ́ ẹ ṣe. Ó yẹ kí Yorùbá wá jí lójú oorun. So sẹ́yìn náà ti wá rí nísìn wípé ó yẹ kí Yorùbá lè ronú nísìn, ó yẹ kí Yorùbá lè mọ ohun tó kàn fún yín. Sẹ́ni tẹ́ ẹ bá sì ń jìjà tẹ́ ẹ tó yẹ pé gbogbo bá a ṣe ń pariwo yìí, kò sí àgbà tá tó sì lè dá sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀, tó sì lè dá sí tó wà ńlẹ̀, kọ́ ètè mọ nǹkan tá a máa ṣe lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. So gbogbo ń tà ń pariwo ẹ tí ì tó mú un lò kò ní ìtumọ̀. Ẹ máa kan àwọn èèyàn tẹ́ election fi máa dé, àbí? Hello, ẹ gbọ́n sókè.
Yeah, hello, ẹ kúrọ̀, hello, ẹ kúrọ̀ lẹ kú ètò.
Ẹ ṣeun.
Kí yín, ọpọlọ tí ẹ fi ń ṣe èṣù ní bá ọpọlọ rẹ̀ yọ ọpọlọ yẹn jẹ́. Ọlọ́run á dẹ̀ máa tẹ̀síwájú nínú ayé yín tọmọtọmọ.
Àṣẹ.
Ẹ̀ní fi ọwọ́ yín, ẹ̀ní fi gbé ọmọ sìn.
Àṣẹ.
Olúwa bá mi wà pẹ̀lú yín lórúkọ Bàbá, Ọmọ àtẹ̀mí Mímọ́. Ní tó ṣẹlẹ̀ ni pé mo fi àkókò yìí, mo fi kí gbogbo àwọn ìyá tí wọ́n lose ọmọ ní EndSARS. Mo kí wọn, wọ́n kó àmọ̀mọ́ra, wọ́n kó àtẹ̀mọ́ra, nítorí pé kí ni, abiyamọ ni gbogbo wa. Ní tó ṣẹlẹ̀ níjọ́ yẹn ní agbára, because mi ì mọ̀ bí wọ́n ṣe máa wá bá àwọn ọmọ tí wọ́n mú flag Nàìjíríà dání, tí wọ́n dẹ̀ máa rocket ìbọn lé wọn lórí báyẹn, tí wọ́n wá sọ wípé wọn èèyàn ò kú níbẹ̀. So ká fi èèyàn òkú yẹn ká fi sílẹ̀. Gbogbo ẹni tó bá sọ pé èèyàn òkú níbẹ̀, tó náà bá bí ìgbà ọmọ, bí wọn ó ṣe ṣe àwọn ọmọ ẹ̀kọ́
Àṣẹ.
Nítorí pé kí ni, mi ò rí ibi tí èèyàn ti lè ní òun ní ọmọ, ìjọba tó yẹ kó protect ọmọ, tí wọ́n dẹ̀ pa wọ́n bí ẹran, tí wọ́n dẹ̀ sọ wípé nǹkan kò ṣẹlẹ̀. Ọlọ́run wọlá gbogbo ẹkún tàbí amọ̀sùn níjọ́ yẹn. Ọlọ́run á dájọ́ bó ṣe yẹ kó dájọ́ fún gbogbo àwọn tó lọ́wọ́ níbẹ̀ tí wọ́n fi pa àwọn ọmọ yẹn. Ọlọ́run á dájọ́ fún wọn. Ọlọ́run á gba ẹ̀san àwọn ọmọ yẹn, á gbà lára gbogbo wọn.
Àṣẹ.
Nítorí pé kí ni, ìkà ńlá, oró ńlá òun ni wọ́n dábìá mọ́. Ọlọ́run á wo ọlá wípé mi ò lè sọ pé mi mọ àwọn ọmọ yẹn rí, nítorí pé mo ní ìgbàgbọ́ pé wọ́n ń jà fún ẹ̀tọ́ ìlú mi ni láti lè jẹ́ kí ìlú wa kó dáa. Nǹkan tó ń ṣe nìyẹn, wọ́n ṣe nǹkan kan lẹ́yìn ẹ̀. Ó yẹ kán wá àdírẹ́sì wọn ní níjọ́ yẹn, kán dẹ̀ bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìjọba tó dáa, gẹ́gẹ́ bí àwọn aṣojú rere. Ṣùgbọ́n wọ́n pa wọ́n, ẹ̀jẹ̀ wọn ò lè sùn lọ́rùn wọn o, ẹ̀jẹ̀ wọn ò lè sùn lọ́rùn wọn, ẹ̀jẹ̀ wọn máa dájọ́. Ọlọ́run á wo ìkúnlẹ̀ àbíamọ tí wọ́n fi bí wọn.
Á gba ẹ̀san lára gbogbo àwọn tó ń lọ́wọ́ ń bẹ̀. Wọn ò ní lọ láì jìyà rẹ̀. Ọlọ́run á gbogbo ẹ̀san tó bá yẹ kọ́lọ́run ṣe fún wọn, olú máa ṣe fún wọn tọmọtọmọ, àtayátayá tó bá bá wọn dá sí, tẹbí tará tó bá bá wọn dá sí, nítorí pé kí ni, abiyamọ ní gbogbo wa. A dẹ̀ rí nǹkan tó ń ṣe fún àwọn ọmọ yẹn, ó báyàn nínú jẹ́. So wọ́n tún wá ní, wọ́n tún ní guts láti bọ́ta lẹ́yìn again, wọ́n tún lé àwọn ọmọ yẹn. Ó báyàn nínú jẹ́. A ní ìjọba o, a ní ìjọba. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé wọn, ẹ̀ ń fi ìyà jẹra yín ni. Tó bá jẹ́ wípé ìyà tán ti fi mọ́bí ilẹ̀ Nàìjíríà lé àwọn ọmọ wa lórí, òun náà fi ń darí wọn, tán fi ń fìyà jẹ wọn tó báyìí. Ọlọ́run á gbàgbára lọ́wọ́ alágbára tó ń fi agbára ní wá lára nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Yíbò náà, because wọ́n ń fagbára ní wọ́n lára ń bẹ̀ náà. Ọlọ́run á gbàgbára lọ́wọ́ yín o, nítorí pé kí ni, ẹ lè rò pé ẹ ju èèyàn lọ, ẹ ju Ọlọ́run lọ. Ọlọ́run tó ní agbára, ó máa gbàgbára lọ́wọ́ gbogbo yín. Nǹkan tẹ́ ẹ lè ṣe ni pé ẹ lọ repent, kẹ́ ẹ ṣe àtúnṣe, kẹ́ ẹ dẹ̀ jẹ́ kí kálukú lọ nílùú ẹ̀, torí níjọ́ tẹ́ ẹ ti pa àwọn ọmọ yẹn, tẹ́ ẹ ti ta ẹ̀jẹ̀ sí orí flag wa, lèmi mọ̀ yìí pé a ti túká, ó ti pín, ó dẹ̀ máa pín ni. Tí ó bá ṣe pé Ọlọ́run tó ju ẹ̀dá lọ, ó sì ń bẹ. Ah, márèèjì pàpàǹdodo yìí, Ọlọ́run ti yà á níjọ́ tẹ́ ẹ ti ta ẹ̀jẹ̀ sí orí flag yẹn, tẹ́ ẹ ti pa àwọn ọmọ yẹn. Ọlọ́run ti yà á. Ẹ bá àmọ́ wọn bá àmọ́ forí èèyàn gún ọṣẹ fún yín, Ọlọ́run á jẹ́wọ́ títóbi agbára rẹ̀. Yorùbá nation, no retreat, no surrender, no going back. Ojú òní tí yín máa Fọwọ́ gbọ́mọ sí ó dáa.
Ẹ ṣé gan. Adúpẹ́, ẹ ṣé mà.
Yes, ma.
Hello. Kò connect. Ọ̀dọ̀ yín ó connect. Ẹ tún wá pè ká sí pápápá bí àwọn tó wà ní pápá. Ẹ tún wá pè ká sí pápápá bí àwọn tó wà ní pápá. Hello, ẹ kú dédé àkókò. Ṣé ẹ fẹ́ dá sétò ni? Ok, ẹ pè mí padà. WhatsApp méjèèjì ti já pọ̀. Mi mọ bí tí mo ti rí miss call sí. Okay. So ẹ̀yin èèyàn wa, wọ́n lè kàn send only one àní adé adé ni irọ́ eléyìí blue blue yìí adé. Ẹ jẹ́ ká lo adé sí àárín flag yẹn. Adé ló máa wà ní àárín yẹn. Adé ni ọmọ aládé ni wá, ìran aládé ni ìran wa. Ẹ design another one. Ìran aládé ni ìran wa. Star yẹn, bí star ṣe ó jẹ́ kó fine, bí star ṣe round ẹ̀ yẹn bọ̀ láàárín torí olókun wà yẹn, kan fi adé sí àárín yẹn. Ẹ ló mo wà lórí ètò. Ṣe fẹ́ dá sétò ni?
Ẹ alẹ́ afẹ́ dá sétò ni o, láti Turkey láti ń pè.
Alright, à ń gbọ́ yín.
Lórí ọ̀rọ̀ tẹ́ ń sọ ni lórí protest EndSARS tán ṣe ní Lẹ́kí lẹ́nu tí wọ́n wá bẹ̀rẹ̀ sí fi tear gas sí àwọn FARS and the rest of them, wọ́n fi sí wọn lójú. Ṣé orílẹ̀-èdè nìyẹn? How long la máa sọ gbogbo eléyìí fún àwọn ọmọ orílẹ̀-èdè, ọmọ ilẹ̀ Yorùbá? How long la máa ṣí wọn létí dà? Ẹ wà àná náà ní National Stadium náà ní Surulere, the same thing. Surulere yẹn àdúgbò tiwa ni. So àwọn arọ tí wọ́n ṣe protest lánàá pé wọ́n kó àwọn lọ sí championship tó máa ń lọ, wọ́n yọ orúkọ wọn kúrò ní list tó wá nítorí ẹ̀ tó protest. Àwọn ọlọ́pàá tún wá wá, wọ́n wá tún bá wọn jà. Ṣé orílẹ̀-èdè nìyẹn ni? Ìlú tí ò lè ran àwọn tó ní challenges lọ́wọ́, tó yẹ pé ọlọ́pàá náà máa lò every time láti máa fi attack citizen wọn. Ìjọ ọ̀la tó fẹ́ grow, ìjọ ọ̀la tó fẹ́ bọ́ lọ́wọ́ gbogbo ogun ní lára ẹ̀. Mo ní ayọ̀ láti sọ fún yín pé mo mọ one or two àbí bí èèyàn bíi márùn-ún náà àwọn handicap yẹn, because èmi náà National Stadium member ni mí.
Ṣé ń gbọ́ ṣé nǹkan tí mo sọ yé yín?
Bẹ́ẹ̀ni.
So àwọn arọ tẹ̀ ń wò yẹn, most of them, wọ́n máa sábà lọ fún weight lifting. So many of them, wọ́n máa ń lọ sí bóyá wọ́n máa lọ ń defend Nàìjíríà ní bí bóyá Germany nígbà míì, ìgbà míì wọ́n lè lọ UK kọ́ lọ ṣe weight lifting, but àwọn ò ní ọjọ́ ọ̀la, wọn ò ní foresight wípé Nàìjíríà ò lè dá. Tó bá yẹ wọ́n ní ojú Ọlọ́run ṣe wọn lójú inú ni, wọ́n á ti tètè sá lọ níbi tó ti lọ ṣe lé weight lifting yẹn. Wọ́n á ti sá kó ńbẹ̀, wọ́n á ti gbàbẹ̀, wọ́n á ti tẹ̀dó sórílẹ̀-èdè yẹn, because wọ́n máa gbogbo ìpinnu wọn ní pé ìjọba Nàìjíríà máa tọ́jú àwọn, báwọn ṣe gba gold fún Nàìjíríà, pé ìjọba Nàìjíríà kọ́ wọ́n máa ràn wọ́n lọ́wọ́. But tó máa padà sílé again, ojú kan náà ló wà, wọn ò ní lárí. Ẹni tó lọ defend orílẹ̀-èdè ẹ̀, tó gba gold, tó gba bronze, tó gba silver, at the end of the day, ojú the same one room tó ń gbé náà lọ́ọ́ ṣe máa gbé. So gbogbo àwọn òkè ìṣòro yìí là ń sọ fáwọn èèyàn wa lé pé Nàìjíríà ò ṣe orílẹ̀-èdè tiwa. Ọmọ Yorùbá làwa, ọmọ aládé ni wá. Ṣé ń gbálàyé mi? So kọ́lọ̀ jẹ́ kí orí àwọn èèyàn wa pé ni, because ó ní máa nǹkan náà tí mo fẹ́ fi ṣàkàwé náà. Ẹ má bínú, bọ́rọ̀ mi fẹ́ pọ̀ díẹ̀. Bàbá yẹn, àjọ máa ń train ní National Stadium ni. Bàbá yẹn, bóyá bíi bàbá yẹn ti close to 60 nsìn. So weight lifter ni bàbá yẹn náà. Wọ́n máa ń gbé weight lifting. So bàbá yẹn náà ti lọ sí America, wọ́n ti lọ sáwọn different country. So it be around 2018 yẹn kó tó di pé mi kó Nàìjíríà tí mo fi dèrò Turkey. So bàbá yẹn, ó wá di èèyàn tó yẹ kó wá ń tọrọ owó lọ́wọ́ àwọn small small boys, tó yẹ kó àwọn boys tó máa fún wọn lówó oúnjẹ. Ẹ wo kẹyìn, can you imagine, bàbá tó yẹ kó ti fi gbogbo ọjọ́ ayé ó ti fi sin orílẹ̀-èdè Nàìjíríà, tó wá di pé máà tí mo sọ yẹn, Bàrígà ló ń gbé, tó yẹ pé àti sanwó lé gan problem mi fún wọn, tó yẹ pé wọ́n ti lọ fún wọn. Á ń béèrè lọ́wọ́ bàbá yẹn níjọ́ kan pé a wà ní training ní gym, pé kí ló dé ti sá lọ ní gbogbo ìgbà tẹ́ fi lọ ń ṣe championship fún Nàìjíríà? Wọ́n ní àwọn ò mọ̀ pé bí Nàìjíríà ṣe máa rí lélẹ̀. Ó ní tó bá gbẹ tètè mọ̀ ni ẹ ti tètè sá dànù, because Nàìjíríà ń ṣe ìlú tí wọ́n wò pé ó máa dára fún yàn bẹ́ẹ̀. Nàìjíríà, tó bá ní godfather, kò sẹ́ni tó rí ẹ. Tó bá mọ ní connection governor àbí local government chairman àbí senator kan ni, you are nobody. Ṣóyè yín? So Ọlọ́run ṣàánú wa. Ẹ wo bómi náà ṣe ń wọlé káàkiri àwọn ilé àwọn èèyàn Lọ́kọjà tó Benue, everywhere, bómi ṣe ń àgbàrá yalé, bóyá ń wọlé. Still àwọn ìjọba yìí, wọ́n sì ń sọ pé àwọn fẹ́ ṣe election. How long la máa ṣe wílé ìdá tí à ń jẹ àwọn èèyàn wa ń lé lọ́sùn lọ́sì? Oúnjẹ òṣèré rà, kò sí nǹkan tó ṣeé ṣe kíní. Àwọn èèyàn òbí ò lè rán mọ́ school. Ẹ wò jà sọ́ńdà jí àlàlábà náà, àwọn ọmọ kúkúkú yẹn, ẹ àwọn ọmọ tó yẹ kó jẹ́ ògo ọjọ́ ọ̀la orílẹ̀-èdè, tó di pé àwọn ló ń ju slate, tó ń fi àdá jà, tó ń para wọn. Ẹ tó yẹ pé igbó ló ń mu káàkiri Colorado, gbogbo ẹ̀ ló ń mu, different hard drugs ló ń mu. Ẹ Ọlọ́run ṣàánú wa o, Ọlọ́run ṣàánú wa o. Ọlọ́run ṣáà jẹ́ kí orílẹ̀-èdè Yorùbá wa ó lè tètè wá lọ́wọ́ ní kíákíá. Ìpinnu tiwa nìyẹn o, because àwa ò níbò mìíràn, níbò mìíràn la lè pè ní orílẹ̀-èdè tiwa tó ju Yorùbá nation lọ. Orílẹ̀-èdè Yorùbá táwa ń jà fún, tá a lè mọ̀ pé láìpẹ́ láì jìnnà ó máa tó tẹ̀ wá lọ́wọ́ láṣẹ Elédùmarè. Ẹ máa bẹ́tò lọ, ìyá mi.
Ẹ ṣe gan. Dídìrí leléyìí o, dídìrí ni wọ́n yìí o. Ṣé mi ò sọ fún yín ní gbogbo ìgbà ni pé àní ẹ post ẹ? Bẹ́ẹ̀ náà nìkan náà sọ pé èyí tó pe rẹ̀ ní ọ̀dẹ̀ Buhari tán sẹ́ tán kọ́ tìbẹ̀ fún mi. Ò ní hòhò rẹ lọ́wọ́ lémi, ò ní òbò mi lọ́wọ́. Ìdè máa post òbò fún yàn, ìdè máa sọ fún ọdẹ fún bí mo ti rí tí mo mọ tí mo tẹ ní tí mo sún abẹ́ fọkùnrin ní mo bá wọ́wọ́ fọkùnrin. Wèrè wà ní ẹ̀jẹ̀ yìí. Ẹgbẹ́ ta legacy, bring it out. Fi ta kò sí jà mú ta. A ní mo ẹ kò fẹ́ popular láti bí bóyá tẹ̀ bá ti bá ẹ bá mi fi síta. Gbàtẹ́ ẹgbẹ́ títí Tiwa Savage jáde, ṣé bí Tiwa Savage lẹ́sàrí kò sí fọ́tò ṣùgbọ́n tẹ́ a ní ẹgbẹ́ jáde máa ẹgbẹ́ ó ní "I have your pussy." Bá gbé jáde, dákun, mo tiẹ̀ fẹ́ wo bó ṣe rí. You are kìíní kan motherfucker, I have your pussy with me. Gbé síta. Dé Buhari náà sọ wọ́n ní gbé ta. I am a mother, I will never post. Post kíni? Àwọn tó jẹ́ èèyàn yín tán láwọn ṣe gbogbo ewúrẹ́ tó gbé wá, òun kan padà sọ̀rẹ́dà kí n sọ́rí last ni. Èmi ò ní ó sì lọ́wọ́ yín. A ní ẹgbẹ́ tàbí there is nothing you can use to stop me. Ẹgbẹ́ òsókè, mò ń gbọ́ yín, n ò lè stop.
Hello,
Ọ̀rọ̀ pé mi máa ń date ẹni, èmi máa ń ṣòṣì lórí social media, kí nǹkan máa date ẹ̀yẹn ní àwọ̀. Mo ń gbọ́ yín jàre, ẹ gbọ́ sókè.
Ẹ kálẹ́ o.
Ẹ ṣeun. Block.
Àṣàṣeyọrí.
Lọ máa ṣó rẹ̀ lọ́dọ̀ yín lọ.
Ọ̀rọ̀ Yorùbá lè ṣe lágbára lọ. Ẹ wo bí ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣe rí ẹ bìkọ́ mò ń wo program yẹn lọ́wọ́lọ́wọ́. Ṣe rí ọ̀rọ̀ flag kò ṣe flag yẹn gan. Nǹkan ló yẹ kó jẹ́ problem àwa Yorùbá ń sìn tá a bá fẹ́ ṣe. Because mo rí ní last time tí wọ́n sọ wípé flag yẹn, wọ́n ní àkóṣe lo flag yẹn ni pending the time tó jẹ́ pé tó bá yá o, wọ́n sì máa jó.
Ṣé nígbà tí àwọn Kírísítẹ́nì wá sọ pé torí ẹ̀ làwọn ò fi dá sí, tí mùsùlùmí ní ìtorí ẹ̀ làwọn ò fi dá sí, ṣé ẹ rí tí nǹkan bá ti ń ré, tí igi bá ti ń ré lu gẹ́gẹ́, ká máa kọ́kọ́ yọ kúrò, ká má máa sọ pé òun la máa máa bá dìlé. Bí wọ́n bá ti ń gbọ́ tó ti ń pariwo, káàdẹ̀ máa ṣe nǹkan yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Ó yẹ ká máa gbọ́ correction now.
Sister Tẹ́ni, ẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀. Ṣé rí gbogbo nǹkan yìí kò ṣeé kó pọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ lòmíì ló máa wà lọ́ndà bẹ̀ yẹn àti wá gbọ́ sí i. Ṣé fẹ́ gbọ́ mi? Bàbá kọ́ ló máa kó pọ̀, bàbá kọ́ ló máa ṣe àìmọye. Ok, ṣé tá a bá fẹ́ ṣe program, ṣé wọn kì í ṣe banner ni? Ṣé tá a bá fẹ́ ṣe program, sí àkì ṣe flyers tá a bá fi ṣe ni? Kò sí nǹkan tó lẹ́nu pé kán print kan ṣe nà ó ti already wà ní already, kán kàn yọ torí ẹ̀ kó dẹ̀ borí olókun sí, kán yọ orí olókun dànù. Kò sí tó lẹ́nu ẹ̀.
Sister Tẹ́ni, kí là ẹ jẹ́ kí n bí léèrè kankan. Kí là assurance wípé òkè o, nǹkan tó ní kan ṣe yẹn o, tó bá ṣe
Tá a bá ṣe ẹ, tá a bá ti wá ṣe àdí, tá a bá ti rí nǹkan, èmi go support pé ká orí nìsín. Wọ́n wá sínú ilé mi jò ní wọ́n ló ń dẹ́rù bá wọn, orí wọ́n ló ń dẹ́rù bá wọn. Ká yọ orí olókun kúrò lóòótọ́. Bẹ́ẹ̀ ni àwọn tó wá bá mi ṣe é sì mí, wọ́n ní ojú ẹ̀ ń dẹ́rù bá wọn. Ṣé Kristẹni lè gbé sínú ilé lóòótọ́? Ṣé wọ́n lè fi sínú ṣọ́ọ̀ṣì? Sáwọn mùsùlùmí lè lò nínú ilé wọn? Ẹ jẹ́ ká sòótọ́, tá a bá ti rí nǹkan, ká dẹ̀ máa ṣe nǹkan yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ̀tọ̀ làwọn tí ó ṣe, wọ́n pe àwọn tó máa lọ ṣe ni. Kò sí design kankan tán ní ìdínú ẹ̀ mọ́. Adé tó nítumọ̀ náà máa print sáàrin ẹ̀. Wọ́n ti already ya flag, wọ́n kàn máa fa adé yẹn sí láàrin ni. Wọ́n yọ orí olókùn yẹn kúrò, wọ́n dẹ̀ fi sí láàrin. Bóyá star tó wà mẹ́yẹ, bóyá wọ́n wá sọ di ìrùkẹ̀rẹ̀ ni o, I don't know. Kò nídìí kan lu ẹṣin méjì, ẹṣin kan hùn wọ́n lè mú star yẹn, tàbí kádé wà lókè, kí ìrùkẹ̀rẹ̀ kan ra fi ìrùkẹ̀rẹ̀ dáàbò rẹ̀, tàbí ìrùkẹ̀rẹ̀ ń bí, ọ̀pá àṣẹ ń bí, ìrùkẹ̀rẹ̀ ń bí, ọ̀pá àṣẹ ń bí. Tí ò bá dẹ̀ work out, bó bá jẹ́ pé star yẹn ni, kí adé wà láàrin ẹgbẹ́. Tó bá yẹ pé star tó fi ṣe star yẹn, wọ́n lè fi ṣe ìrùkẹ̀rẹ̀ kéékèèké kọ́kàn, kí ìrùkẹ̀rẹ̀ kéékèèké yẹn kó round adé yẹn láàrin rẹ̀. It's okay, kò sí tó lẹ́nu ẹ̀. Káwọn kan lọ máa bá ṣe yẹn lọ. Ṣé èèyàn ló máa ṣe? Bàbá kọ́ ló máa ṣe nà. Tá a bá ti ń rí nǹkan, ká dẹ̀ máa ṣe. A máa dílé, a máa lo strategy lè fáwọn.
Sister Tẹ́lí, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣé rí nǹkan tẹ́ sọ, mi sọ pé kò right o, ó ti yé yín. Bẹ́ẹ̀ the only thing tó wà ń bẹ̀ náà ni pé kí nìyẹn náà kì í ṣe nǹkan tó yìí sí bẹ́ẹ̀ yẹn.
Ó easy. Bàbá kọ́ ló máa ṣe, èèyàn kan, àwọn kan á busy, á busy. Bàbá kọ́ ló máa ṣe. Lẹ́yìn kan gbé fáwọn tí ó ṣe tí wọ́n ókè ńgbà tẹ́ ẹ ní kó kí ni ò easy bẹ́ẹ̀. Àwọn yẹn ti demand fún pé kán yorí olókun. Ókè, gbogbo Kìrìsìtẹ́nì ń lo adé, mùsùlùmí ń lo adé, oníṣẹ̀ṣe ń lo adé, kán lo adé náà. Ọmọ ìran aládé dẹ̀ ni wá náà. Ṣé bí ìran aládé ni wá? Kí ni ò easy bẹ́ẹ̀? Ṣé mi mo fẹ́ design ẹ̀ ni? Àwọn kan ni wọ́n gbójú jáde, àwọn kan náà wà nídìí designer náà, kán design ẹ̀ náà. Kí ni tó lẹ́nu ẹ̀? Sáwọn náà fẹ́ ṣe ni tí wọ́n ní láti gbé jáde, kán dẹ̀ launch ẹ̀ pé n tó kùtà máa máa lọ ní. Irọ́ ni tó bá tábà ti sọ pé kò yí sí yẹn, ọ̀dàlẹ̀, irọ́ ló wà bẹ́ẹ̀. Àfẹ́ kí nǹkan tò ní, àfẹ́ kí nǹkan tò ní gbogbo ẹ̀. Mi ò support
Ẹ mọ nǹkan tèmi mọ̀, ẹ mọ nǹkan tèmi mọ̀ máa mi, nǹkan tèmi mọ̀, tèmi kọ́ ní tèmi lè bẹ̀ ní pépé. Ṣe tí gbogbo wa pátápátá, àti Kìrìsìtẹ́nì o, àti mùsùlùmí o, àti oníṣẹ̀ṣe o, tí a bá fi ìmọ̀ ṣọ̀kan, tá a bá dúró lórí nǹkan kan, ó ti yé yín. Ẹ jẹ́ ká kọ́kọ́ jà lọ, ká gbà nǹkan yìí náà. Tá bá jà, tá bá gbà kíní yìí lọ, ó ti yé yín sí, ká wá jọ jókòó ráńdè.
A ní onídìí ṣé máa lọ. Ẹ má convince àwọn èèyàn tèmi. Èmi ò gbọ́n tẹ́yìn sọ yẹn. Ẹ má bínú, ẹ pè padà. Mi ò gbọ́n tẹ́yìn sọ yẹn. Ẹ má convince tèmi bá ti sọ lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn kó máa ṣẹlẹ̀. Ẹ ti ń gbọ́ táwọn èèyàn yẹn ti ń complain láti ọdún ìwá pé orí olókun kẹ́ yọ. Mùsùlùmí ń complain pé orí olókun kẹ́ yọ. A ní pínpẹ̀ tá a bá gba Yorùbá ní káyọ̀sẹ̀ wàá máa jókòó round table. Sáwọn náà fẹ́ ṣe nìyẹn, ò kọ́ ìjà náà. Ọ̀tọ̀ làwọn tó wà lọ́ndà warrior náà. Ṣé ẹni tó bá fẹ́ design sóun ló máa lọ jagun ni? Kó pápọ̀ iṣu oníkálukú yàtọ̀ náà. Ṣé èèyàn mi gẹ́tọ̀ ọ̀rọ̀ mi tí mò ń sọ? Ẹ má bínú bí bá kọ́ ti fóònù lórí pé ẹ ti fẹ́ máa convince àwọn èèyàn. Èmi dẹ̀ fẹ́ nǹkan, mo ń fẹ́ solution lórí gbogbo wàhálà tó ṣẹlẹ̀ ni. Àìmọye pípè láti ọdún ìwà náà ti ń kọ̀. Àwọn èèyàn ti ń pè wọ́n látọ̀ àti àìmọye mọye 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 láti gbàtà ti bẹ̀rẹ̀.
So tẹ bá dẹ̀ ti rí, ok, àwọn tí ó jà ẹni ká kọ́kọ́ jà ná. Ṣé ìjà sáwọn ló fẹ́ lọ jà ni? Ṣé bàbá ló fẹ́ lọ jà ni? Àbí kí láti ẹ̀ ń sọ gan? Bàbá kọ́ ló fẹ́ lọ jà. Media níṣẹ́ tèmi, èmi kọ́ ni mo fẹ́ lọ jà. Ọ̀tọ̀ la ṣé àwọn tó ń design, sáwọn ló fẹ́ lọ jà ni? Kán gbéṣẹ́ tí wọ́n lé wọn lọ́wọ́, kán lọ ṣe náà. Àwọn tó ń design, kán gbéṣẹ́ wọn lé wọn lọ́wọ́, kán lọ ṣe. Àwọn tó ń design kan ló máa ṣe. Ìyẹn ò sọ̀rọ̀ wàhálà tó wà lẹ̀, kò í ṣe tó le rárá, àfi tá a bá fẹ́ máa lọ static delay lókù, pé tó láti kọ́ má bàa ní ìṣọ̀kan. Tá a bá ń rí àwọn nǹkan kan, mo play Muti bí àwọn ọ̀rọ̀ kan jáde lọ́rọ̀ Muti tó yẹ ká máa múlò, agbá jùsẹ̀gbẹ́, a mú àwọn ọ̀rọ̀, a máa jùsẹ̀gbẹ́, a máa argue, so that tá a bá ti ṣe ẹ sì mọ̀ wípé tí wọ́n bá ti yọrí olókùn yẹn kúrò, so that àwọn mùsùlùmí tí wọ́n dọ́gbọ́n fìyẹn kẹ́wọ́, wọn ò ní lè rí nǹkan fi kẹ́wọ́ mọ́. Kìrìsìtẹ́nì yẹn, wọn ò ní lè rí ìfi kẹ́wọ́ mọ́. Ń tẹ́ èèyàn fẹ́ nìyẹn tẹ́ fi sọ pé kan fi ilẹ̀ bẹ́ẹ̀, so that àwọn èèyàn máa sọ pé torí ẹ̀ làwọn ò fi jọ ẹ̀yìn mùsùlùmí á nítorí ẹ̀ lòun ò fi ṣe. Ẹ̀ẹ́dẹ̀ yọ nǹkan yẹn kúrò kan ṣe náà. Tí wọ́n bá wá jọ ẹ̀ wa, kò sí problem. Tí wọ́n bá wá jọ ẹ̀ wa, ẹ ṣàṣe àwa náà mọ̀ pa ti ṣe nǹkan. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ náà. Ẹ má convince èèyàn. Tẹ́ bá ti mọ̀ pé ẹ fẹ́ convince me ní pé kọ́ yín, ẹ má convince, ẹ sọ̀rọ̀ mi. Ẹ mọ̀rọ̀ kó lẹ́nu flag yẹn, ẹ mọ̀rọ̀ kó mẹ́ kí ọ̀rọ̀ máa nítumọ̀ ni mo fẹ́. Ó yẹ sọ̀rọ̀ mi.
Sister Tẹ́ni, ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Nǹkan tí mò ń sọ fún yín ni pé ṣé rí mi convince anybody o.
Àní mi ìfẹ́ gbọ́ yẹn mọ́sẹ̀. Àní ẹ mú kúrò, ẹ̀yin kọ́ lẹ máa ṣe. Sẹ́yìn lẹ máa ṣe ni? Ìbéèrè ni. Ok, ńgbà tẹ ẹni ẹ mò ń bọ̀, mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín. Ẹ ní pé káwọn èèyàn kọ́kọ́ jà ná. Ìbéèrè ni pé sáwọn tó ń jà yẹn, sáwọn tó fẹ́ ṣe warrior náà fẹ́ design? Ó yẹ dá mi lò, yes or no? Sáwọn náà máa design?
Ṣáwọn tó máa design yẹn, ṣáwọn máa ṣe lọ́fẹ̀ẹ́?
Ẹ ṣé adúgbò owó tẹ̀ ti ní nínú òmìnira account ńkọ́? Owó èlé tó ti dá sínú central account ńkọ́? Èló náà fẹ́ fi design? Èló náà fẹ́ fi design? Èló náà fi ṣe design? Ok, kí bàbá fọwọ́ sí, tẹ́mi ò bá ní fọwọ́ mi, máa fọwọ́ mi ṣe. Tó bá pè nǹkan, máa fọwọ́ mi ṣe. Èló náà fẹ́ fi ṣe design? Kí ni tó wà ní kán ṣe design? Gbogbo flyers tẹ́mi ṣe sẹ́mi, ẹ̀yàn kan ló bá mi ṣe ni. Gbogbo tẹ́ máa gbé fọ́tò àwọn èèyàn ṣe flyers, wákàtí mélòó ló fẹ́ fi ṣe? Wọ́n ti already gbé fọ́tò síbẹ̀. Ẹ yọ olókùn kúrò ńbẹ̀ kí wákàtí mélòó ẹ gbé fáwọn tó máa ṣe. Owó wà ní òmìnira account, owó wà nínú central account, ẹ gbé sílẹ̀ kan ṣe. Èwo ni pé owó náà máa fi ṣe? Irọ́ ló wà ń bẹ̀. Ẹ̀yin gangan ẹ Fúlàní lẹ́mọ̀dé bóyá àyẹ̀dẹ̀ yìí tí Mútì sọ pé kẹ́ máa jẹ́ kẹnu wá kò nìyẹn. Ara ẹ̀yin tẹ́ ní pé kí Mútì má jẹ́ kẹnu. Yes, ara yín nìyẹn. Bẹ́ẹ̀ nítorí pé nǹkan yìí ń tẹ̀mí sọ lọ́wọ́ yìí, kì í ṣe iṣẹ́ tó le, kì í ṣe iṣẹ́ bàbá, kì í ṣe iṣẹ́ bàbá gbàkejì, kì í ṣe iṣẹ́ àwa media. Ẹ gbé fáwọn tó ń design, ẹ dẹ̀ sanwó fún wọn. Èló náà fẹ́ fi design kíní tó wà mẹ́ẹ̀? Wọ́n ti design already, wọ́n ti already ṣe now.
Máa gbọ́rọ̀ flag yìí ẹnu yìí mo ti gbọ́ program yìí tí mo wo yìí mo ti gbọ́.
Ńgbà tó gbẹ́ pé ètò tó ń kálukú ṣe, ńgbà tí èmi ìjà mi ò tí kọ̀rọ̀ lèmi máa sọ ń bí, òótọ́ ọ̀rọ̀ lèmi máa sọ ń bí. N tí bá dẹ̀ ti lè rí pé ó ń dá wàhálà lẹ̀ ní máa sọ lé lórí.
For the first time lórí kíni program yìí.
Kí lẹ fẹ́ sọ? Ṣé ẹ tún ní nǹkan míì tẹ́ fẹ́ sọ? Time ti lọ.
Nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ ni pé ṣe rí ọ̀rọ̀ nǹkan ibi tẹ̀mí tiẹ̀ lọ gbogbo tí mo yìí torí ẹ̀ pé Lagos State yẹn, personal Lagos State yẹn, ìlú yẹn, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ìlú yẹn tó jẹ́ wípé anything nǹkan tó bá ti fẹ́ ṣe ìlú yẹn báyìí, wọn ò ṣáà ní agree ni. N tó dùn mí jù ó ní tọjọ́ Tuesday, àwọn arọ, àwọn òbí tó ń jáde, àwọn disabled tó ń jáde, tó ọlọ́pàá tó wá ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ṣojú òkè ń ti gómìnà Lagos State ni. Àwọn disabled tó yẹ pé ní Europe, ní àwọn disabled ní Europe wà láìka in fact personally láyé ọjọ́ tí wọ́n ẹ wá yin tear gas, wọ́n yin tear gas, wọ́n yìnbọn ní gbogbo àgbáyé o. Lagos State yẹn, wọn ò tí wọ́n ti ẹ̀ fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ yẹ sàṣì náà pé òkè àwọn tó pa o, káwọn tó lọ síbẹ̀ lẹ́yìn wọn tó bẹ̀rẹ̀ sí ní àná. Lagos State yẹn, ó yẹ ká fa ìka wo nǹkan tá a bá ṣe sí Lagos State yẹn. Kí ló ń ṣẹlẹ̀ nílùú yẹn? Ṣé Tinubu ti wá láyé gbogbo wọn ni?
Kò ráyè wọn. Àwọn tó ìbọn náà fi ń ráyè wọn. Wọ́n bá sọ̀rọ̀, wọn pa wọn.
Because mi ò mọ bá ìṣàkóso sọ pé òkè o, akẹ́ṣe kọ́kọ́ o, tó yẹ pé in a second báyìí ọlọ́pàá ni, in a second báyìí sójà ni. Kí ló dé? Ṣẹ́rọ̀ ni wọ́n ní wọ́n ṣe rọ̀nà. Tọ́lá ló lè jáde bí wọ́n sì ẹ̀ lè ráwọn ọlọ́pàá yẹn àbí àwọn sójà yẹn kọ́ dìde níbo wọn ní lọ́bẹ̀. Ọwọ́ àṣàwọn èèyàn dẹ́rọ tó bá bá fìbọn fèsì pẹ̀lú àwọn disabled, àwọn èèyàn tó pé No, àwọn Lagos State yẹn, pé ká fi sí Lagos State yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀ Lagos State yẹn, you supposed to know nǹkan tí Tinubu lò Lagos State. Ó yẹ ká ṣiṣẹ́ jẹ́ni àwọn kòkó wà tó yẹ ká gbá research, tó yẹ ká ṣiṣẹ́ lórí ẹ̀, tó jẹ́ wípé àti ṣiṣẹ́ lórí ẹ̀. Ṣé Lagos State yẹn yàtọ̀ sí tó yàtọ̀ láwọn òlù tó kù ni? Ó yàtọ̀ sáwọn ìlú tó kù náà. Wáyé tó fi jẹ́ pé ẹni tí kò tó bá fẹ́ ṣe Lagos State yẹn, wọ́n máa kọ́ ọlọ́pàá jáde ni. Ẹni tí kò tó bá fẹ́ ṣe Lagos State yẹn, wọ́n máa kọ́ ọlọ́pàá jáde ni. Wọ́n ní màlúù yìí lọ́jọ́ pìrìsẹ́ntì kìíní, wọ́n ti fẹ́ ṣe rally. Wọ́n ní wọn àdúgbò aláwọ̀ wọ́n ṣe rally. Why? Kí ló dé tó ṣe òkú nǹkan bẹ́ẹ̀? Wọ́n kì í náà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn ní méjì, mẹ́ta, mẹ́ta, mẹ́rin, márùn-ún. Kí ló dé? Ṣé ìrọ̀ ni wọ́n ní? Ìjọ wo la fẹ́ ṣe yẹn dà? Lagos State yẹn, ó yẹ kí a fi òpin sí Lagos State yẹn. Tó bá máa ṣẹlẹ̀ kó ṣe kájí ẹ̀ kí ìsàwọn mẹ́fà kan kó jáde níjọba. Kí ló dé gan-an? Táwọn nìkan ní kí ló ní Lagos State yẹn kan? Kí ni kí Tinubu gbójúlé? Kí ni gómìnà Lagos State gan gbójúlé?
Lagos, Sanwó-Olú kọ́ ló ń ṣiṣẹ́. Fúlàní ti sọ fún yín pé ń tẹ́ ẹ fẹ́ fi sí lójú yẹn, àwọn ò ní gbà, àwọn ò ní gbà láyéláyé, wípé torí táwọn bá fún yín láwọn àyè yẹn, tíjọba bá ṣe, ẹ máa sọ àwọn di ẹrú. Fúlàní ló ń ṣiṣẹ́, àwọn tàwọn ni mo ti sọ fún yín, tàwọn ló ń ṣiṣẹ́, but látọwọ́ federal government. Federal government mọ̀ ń parẹ̀, Tinubu mọ̀ ń parẹ̀. Ń tó bá ní kí Sanwó-Olú, ibi tó bá darí ẹ̀ sí ní Sanwó-Olú máa lọ. Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ fún yín yẹn.
Of course.
Ibi tó bá darí ẹ̀ sí ló máa lọ. Tàwọn ló ń ṣiṣẹ́, wọn ò fẹ́ gbà ní, wọn ò ní gbà, wọ́n dẹ̀ láwọn ò ní gbà. Ókè, kí ló lè fún wọn ní audacity pé ẹ sọ̀rọ̀ lásán, kán dẹ̀ dédé máa ṣe jàmbá fún yín? Wọ́n dẹ̀ ti sọ fún yín pé àwọn ò fẹ́ wà ní oko ẹrú mọ́. Táwọn bá fún yín láṣẹ yẹn, ẹ máa àwọn wà di ẹrú lábẹ́ yín. Ìwé yẹn máa control àwọn. Táwọn ló ń ṣiṣẹ́, wọ́n dẹ̀ máa ready láti gba ìjọba if care is not taken. Tí àwọn tó ń ja ìjà òmìnira, tí wọ́n bá make sure pé wọ́n jáde lẹ̀, ká stop gbogbo òṣì, gbogbo dáadáa, kán máa fún yín àwọn option, ká máa fún wa ní àwọn opinion, ká máa fún wa láwọn advice, ká máa kó ogbẹ̀ dànù. Tí election bá wọlé, wọ́n ti sọ fún yín pé tẹ́ ẹ bá ó bá di 2023, ìjọba ilé tẹ́ ẹ rí bẹ́ẹ̀ tán, wọ́n ló máa pa yín ni. Tàwọn ló sọ bẹ́ẹ̀ lọ́rùn níwò, wọ́n ló máa pa yín. Ẹ̀jẹ̀ ń gbé pẹ̀lú mi, time ti lè má bínú, mo fẹ́ lọ 2 minutes. Ẹ jọ̀ọ́, 2 minutes ni mo fẹ́ tẹ́ ẹ fi sọ̀rọ̀ ń bí o, time yẹn ti lọ. Ẹ jọ̀ọ́, tàwọn ló ń pa àwọn èèyàn. Tàwọn wọn láwọn ò ní gbà. Àwọn náà ń lo Afghanistan lọ́wọ́, àwọn náà ń lo Afghanistan, wọ́n dẹ̀ máa lò kanlẹ̀ ní. Ó yẹ sọ̀rọ̀ níṣẹ́jú 2, ẹ jọ̀ọ́. Ẹ dẹ̀ sọ̀rọ̀.
Hello?
Ó yẹ sọ̀rọ̀, ẹ lọ straight, ẹ lọ straight, ẹ lọ straight, ẹ jọ̀ọ́, time ti lọ.
Ẹ kàlẹ́, má bínú.
Oh.
Ṣé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwa la fà á ní àwa tá a jẹ́ ọ̀dọ́.
Bẹ́ẹ̀ni.
Nígbà téèyàn jáde ló sọ wípé kò sí èèyàn kan tí ó kú ní Lẹ́kì. Níjọ́ tí kìíní lè ṣẹlẹ̀, àwa ń wò live and direct ní lọ́dọ̀ wa. Náà ẹ wá kò sí ẹnì kankan tó ok accepted. Àwa ọ̀dọ́ yẹn náà la tún wá jáde, la wá bẹ̀rẹ̀ sí ní káàkiri pẹ̀lú wọn. So definitely kíní yẹn ò ká wa lára ni. Èmi rò pé Yorùbá wọn ò yàgbé ọ̀rọ̀ ni tí wá jẹ́ wípé ìsìnlẹ̀ ẹ̀ka wá jáde ká sọ pé à ń tẹ̀lé lóṣèlú ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, lórí ọ̀rọ̀ ẹ̀bánà tẹ̀ sọ ìyẹn, orí olókùn, I'm a devoted Muslim. Ń tẹ́ ẹ sọ yẹn, bó ṣe rí kan yẹn ṣe ń sọ náà ní wípé orí olókun yẹn, definitely tá a bá gba Yorùbá Nation, ẹbọ ni wọ́n fẹ́ máa ṣe. So ó better, earlier is better kí wọ́n yọ orí olókun yẹn. Bí adé tẹ́ ẹ sọ ní o, bóyá rúkẹ̀rẹ̀ ní o, bóyá jerry star tó wà ń bẹ̀ yẹn is okay. Kò sẹ́ni tí ó mọ ohun tí wọ́n pè ní star, but orí yẹn ni wọ́n ṣiṣẹ́, kí wọ́n ṣiṣẹ́ tọ̀ kọ́lọ́ndẹ̀ fáwọn tí ó fẹ́ ṣe wọ́n fún wọn ṣe ní kíákíá ìyẹn bẹ́ẹ̀. The last one, ṣé generation wa yìí kò waste, because tá a bá 100 nínú 100, 30% ló wà òkè, 70 tó kù kò sí nǹkan kan. Tẹ bá dé area bí mo wà, tẹ bá rí ìwé tí àwọn ọ̀dọ́ tí wọ́n ṣe egbò náà mú lọ́wọ́lọ́wọ́ mo ṣe ń pè é, ṣé fúnṣọ̀la ni mo fi ní generation wa yìí
Just pé kí nǹkan waste tí ọ̀rọ̀ Yorùbá ò bá fi bọ́ sí mi nípa fún èpè kọ́ generation kò sí nǹkan kan. Ṣé wàá ráwọn tó wá ń bọ̀ lẹ́yìn títí wa? Because kò sí nǹkan kan méjì tí wọ́n focus ju pé wọ́n tí bàbá wọn wọ̀, tí bàbá wọn ò gùn wọn náà fẹ́ gùn wọn. Ìyẹn bẹ́ẹ̀, wọ́n ti wá ba ayé wọn jẹ́ débi wípé kán máa dọmọta, kán máa jáwó gbà, kán máa ṣe ní tí wọ́n wà fún ìyẹn. Ẹ lọ sí gbogbo schools pátápátá náà, kò sí nǹkan méjì, ọmọ school, ọmọ 15 years tí yóò ṣẹlẹ̀ nígbà títí wọn tó gbé àdá sínú báàgì tó ń gbé lọ sí. Ọmọ mi fẹ́ wọ school, undertake tí mo ṣe níṣẹ́ ni mo máa ń pè kí ló á dé, àwọn láwọn náà pọ̀ wọ́n nítorí oríṣiríṣi àwọn kan táwọn rí. Ẹ̀yin náà ẹ wo nǹkan tí wọ́n gbé sí orí àwọn ọmọ kéékèèké tí wọ́n bá dàgbà ńkọ́, irú èyí wọn ni ẹgbẹ́ tí wọ́n jẹ́. So my sister, kíní yìí ó ti ṣe kíni, ó ti sú everybody. Tàbá ti rí nǹkan fẹ́ gbà, tàbá ti rí gbà, ah, èyí tó kù ó léwu náà. Gbogbo Fúlàní ti surround wa. Kí làwọn bàbá wa tí wọ́n jẹ́ àgbààgbà wa ńlẹ̀ Yorùbá, kí ni wọ́n ń ṣe? Ọ̀run yàbọ̀, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Àmọ́ kí ni nǹkan tí wọ́n ṣe? Kí ni nǹkan tí wọ́n ṣe? Ǹjẹ́ àwọn bàbá tí wọ́n tán bá ti gbé jẹ́, ṣé àwọn apàlẹ́ yìí wọn ò ní sí àwọn wá fẹ́ bayé jẹ́ sílẹ̀ fún wa àwọn tó lọ? Gbogbo ẹ̀ ọwọ́ Ọlọ́run ló wà ó. Ẹ ṣe tẹ fún mi láàyè pẹ́.
Ẹ ṣé gan, thank you.
All right, all right.
Ẹ̀yin èèyàn wa, àròjọ mùsùlùkùn, ó dà pé ó yé mi lórí àwọn nǹkan tẹ́ gbọ́. Ìwọ tí wọn náà bá lè design ẹ̀, ẹ ṣe, but èyí tẹ́ ẹ máa máa design, tẹ́ ẹ máa máa ní ẹ èmi ni mo ṣe, tẹ́ ẹ máa sáré lọ rí register kankan ni mo fi ní kó wá látọ̀dọ̀ àwọn bàbá tí wọ́n bá lọ, tán bá sanwó ẹ̀, owó wà ní central account, owó wà ní òmìnira account, kí wọ́n gbowó jáde kán lọ fi design flag yẹn, kán yọ orí olókun kúrò bẹ́ẹ̀. Tí àwọn bàbá ò bá wá ṣe é láàrin ọdún yìí tó fi parí, a jẹ́ pé àwọn gangan nǹkan mi wà bẹ́ẹ̀. Ìyẹn mi pé start delay là ń lò yẹn. Mega rally tẹ́ ẹ̀ wá ń pariwo fún another flag tí ò ní bá orí olókun wá lẹ máa sọ, but a ti máa launch ẹ̀, a ti máa promote ẹ̀ lórí gbogbo media pátápátá kó tó di wípé ẹ máa ṣe mega rally yín, torí pé n tó fi ń kẹ́wọ́ nìyẹn. Àtẹ̀yìn bá dẹ̀ ti fi nǹkan kẹ́wọ́, èmi náà wá sọ fún pé n tó fi ń kẹ́wọ́ yẹn, ókè mi á wá ṣe á wà wọ ẹni tó tún fẹ́ máa da nǹkan rú nínú ẹ̀. Bẹ́ẹ̀ bá wá ń bú pásítọ̀, tẹ́ bá ń bú àáfàá ńgbà náà, á wà wò ó. That is why tó fi dẹ́ pé tẹ́ bá ráwọ̀ àáfàá mi tó bá láwọn lọ bí rally, fọ́tò Ìgbòho náà máa gbé sáyà, torí pé wọ́n mọ̀ páwọn ẹ̀ lè rí àwọn àáfàá yín tó jọ òun original àáfàá yẹn, láwọn tí wọ́n ń pera wọn àti fake àti original tó ń lọ sínú rally, ẹ̀ lè rí kí wọ́n lo flag Nàìjíríà sáyà, bí kán lo fọ́tò bàbá, bí kán lo fọ́tò Ìgbòho ni. Ohun tí wọ́n dọ́gbọ́n fi style lò nìyẹn. Nígbà tó bá wọ́n wá máa fi yẹn kẹ́wọ́ wípé torí orí olókun tó wà níbẹ̀ làwọn ò ṣe lò ó náà, ṣe ń lo fọ́tò Ìgbòho náà fi lo bàbá. Now ẹ wá change ẹ̀, á wàá wo nǹkan tó fẹ́ máa ṣe nísìn. Tẹ́ bá ti ń rí solution, máa mú kíákíá. Hello, ẹ dákun, ìṣẹ́jú 2. Hello, hello.
Hello, who's speaking?
À ń gbọ́ yín, sir.
Yes. Yeah, who is speaking?
Ah, you are the one that called me, sir. This is Tenny Omologo.
Yeah, because I saw you, you called me.
No, I didn't call you. I didn't call you. Even I don't even know this number. You called me. Call you for what? Mi pè yín o. Nọ́mbà tí mi ní lọ́wọ́, mo ti fẹ́ pè. Nọ́mbà tí ò sí safe. Pè báwo? Ṣé mi máa ń pèèyàn tí ì bá mọ̀ rèé? Kọ́ ń bọ̀. Mi ò pè yín o. Mi ì pè yín o. Ẹ̀yin lẹ pè mí o. Mi ì pè nọ́mbà yìí o. Now ẹ̀yin èèyàn mi, ẹ wò ó. A ní rí jù báyìí lọ torí àsìkò wa. Ọjọ́ ti lọ. Ẹ jẹ́ ká fi àdàgbé ètò rọ̀ á tún máa pàdé later.
Yorùbá, ẹ jí lójú oorun, ẹ dákun, ẹ fi ìmọ̀ ṣọ̀kan. Gbogbo ọmọ Oòduà, ẹ jí lójú oorun, ẹ dákun, ẹ fi ìmọ̀ ṣọ̀kan.
Thank you very much, everyone. Please subscribe to my YouTube channel and ẹ bá mi share àwọn pages wa, ẹ bá wa follow wọn.
Our life.
Ẹrú ò lè ṣe.